Tó tún bá wọn rojọ́. Mr. Blog tún bá wọn parọ́. Ìyá, ipa, ipa, ipò. Good day, everybody. I'm going to resume back to work on Monday. Okay, safe, safe journey. Safe work, àbí kí la fẹ́ sọ òyìnbó tiyín. Hello, everybody. Hello. Hello. Hello, everybody. Hello. Ṣé ẹ wà dáadáa? Ẹ ǹlẹ́ o, ọba ń kí gbogbo lé o. Ọba ń kí gbogbo lé o. Tẹ́ bá ṣe wọlé, ẹ bá like, ẹ bá love, ẹ bá share. Yóò dáa fún yín tí ó pọ̀. Ẹ bá like, kẹ́ ẹ bá love, kẹ́ ẹ bá share rẹ̀. Ẹ bá share rẹ̀ fáwọn èèyàn yín níbikíbi tí wọ́n wà. Ẹ kú lélùbẹ́ yìí o. Good day, good morning, good afternoon, good evening. Hello. Ẹ ǹlẹ́ o. Ẹ ǹlẹ́ o. Má bínú. Ẹ bá ń share. Èmi náà fẹ́ share fáwọn tèmi nínú group. Ń share rẹ̀ sórí WhatsApp mi. So, bẹ́mi náà ṣe ń fọwọ́ kan share rẹ̀, ẹ̀yin náà máa bá ń share rẹ̀. Ze, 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 ze. You are welcome, everybody. Kindly like and love and share. Ẹ jẹ́ kémi náà fáwọn èèyàn bí. Aha. Yeah. Yeah. Ẹ jí a sọ̀rọ̀. Ẹ sún mọ́ bí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ tọmọ tìyá. Ìgbà game, ẹ má send a request game fún mi. Turn it off. Turn it off. Bọ́. Gbogbo ilé, ẹ ǹlẹ́ o. Ze, se, se. Ó wá se, se, se. Ó wá se, se, se. Now, ṣé ẹ ti bá ń share? Ẹ̀yin mẹ́rin péré lẹ share. Ó dáa, kò sí wàhálà. Ẹ̀yin mélòó lẹ share ńbí? Ẹ jẹ́ agbẹnujó. Mommy Tempra J, you are welcome, ma. Get out. You are welcome, ma, to my platform. Ẹ káàbọ̀ mà. Ẹ kú dédé àkókò, báwo níṣẹ́? Super Vibe, you are welcome. Kemcard, Olúwa tó fún mi, àbí fún mi láyọ̀. Veron, ẹ̀hẹ̀, ń bọ̀ wá kí yín pọ̀ padà. Ẹ jẹ́ ń share síbí. Kí ná ṣe tán wá rojọ́? Starblog tó bá wọn parọ́. Ìmọ̀lẹ̀ ni mí wọ́n fẹ́ paná. Ṣé torí pé lámbà mi ti fẹ́ pa yín yàn? Ó jábọ́ tí o, n ò lè jábọ́.
Ẹ̀yin tẹ́ ń bú mi, mò ń bọ̀ wá fún yín lésì ìwọ Nàìjíríà o. Mo rí gbogbo, mo rí ẹ̀yin tẹ́ ń ta sí mi nínú inbox pé ṣé mo ti lọ join, èmi náà ti lọ join wọ́n Nàìjíríà. Èmi náà ti lọ Nàìjíríà, mo lọ gba bribe. Wọ́n ní mo ti lọ Nàìjíríà, mo lọ gba bribe. Àbẹ́ẹ̀rí ni Mumsy JB, Mummy Tempra, Maria Majibike. Wọ́n mọ̀ ní mo ti lọ Nàìjíríà lọ gba bribe kẹ. Ẹ bá ń tap, ẹ tap. Wọ́n ní mo lọ Nàìjíríà lọ gba bribe. Wípé mo ti bá wọ́n Nàìjíríà ṣe. Ẹ get ara yín. Ẹ get ara yín. Èmi bọ́ wá Nàìjíríà ṣe. Mo sì ń bọ̀, kò séyìí tí ò lè sí inú gbogbo ẹ̀ ló lè sí. Ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ ló lè sí. Gbogbo ọ̀rọ̀ ló lè sí. Kò séyìí tí ò lè sí inú ẹ̀. À ń bọ̀ wá fún yín lésì rẹ̀. Láṣẹ Èdùmàrè. Láṣẹ Ọlọ́run ọba. Gbogbo ẹ̀ lá fún yín lésì lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀ lá dá yín lóhùn. Ìbéèrè lẹ béèrè lọ́wọ́ mi, èmi a sì mọ dá yàn lóhùn tèmi. Béèyàn bá question mi tó bè mí béèrè, n ó dáhùn. You ask me ni, and I will answer you definitely. I will answer you now. Then kọ́kọ́ máa sọ̀rọ̀ lọ tí n bá ti ń play video, so màá máa share rẹ̀, màá máa fọwọ́ kàn sí a, ṣùgbọ́n ń bọ̀. Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo, níbikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ mi, láti máa wò mí. Tẹ́ni Ọmọ Ológo yín náà ni. Èmi Òròlúyè ní ọmọ Olúfún Adé, Òròlúyè ní ọmọ Kẹ̀láwẹ̀. Àwa la lépo nílé tá a máa ń jẹ lá ní funfun, tá a lóyọ̀ nílé tá a máa ń jẹ àtẹ́. Bẹ́ẹ̀ ni mo rìn wọ́ bolùwà láàrè, èmi ọmọ aládé sẹ́sẹ́ fún. Ẹ̀yin ò mọ̀ pé ẹni tó pe bàbá tèmi lájò ní rọ́nú bí. Torí gbé orí àwọn ẹni bí àti òṣìkà ní bàbá tèmi Tẹ́ni Ọlá fi ń so mí mu. Èmi gangan ni wọ́n ń pè ní Yèyé Mẹ́sàn. Now, kí ni ta fẹ́ discuss lé lórí lénìí? Fẹ́yìn tí ẹ bá wà ní orí Facebook wa, ó dá mi lójú pé ẹ ti rí topic tá a kọ síbẹ̀. A máa sọ̀rọ̀ nípa, a máa analyse fídíò tí bàbá Mohbad, interview bàbá Mohbad tí wọ́n lọ ṣe ní orí Arise TV lénìí. Ní Arise TV, àwọn question kan jáde tí mo rí pé wọ́n fi gbogbo ara dáhùn dáadáa ń bẹ́ wọn. Níbí, èmi ò bá yín dáhùn, yín bá yín dáhùn gbogbo rẹ̀, ìyókù tẹ́ ẹ̀ dáhùn tán, yín bá yín dáhùn. Ẹ á analyse rẹ̀ níwọ̀nba, á tún repeat rẹ̀ fún yín torí pé ọ̀rọ̀ náà yàtọ̀ náà a ti ń sọ láti bí ọjọ́ mẹ́ta. Ó kàn jẹ́ pé ìjọba ò gbégbèsè, but àwọn nǹkan kan wà. Fẹ́yìn tẹ́ ń wò mí lórí TikTok, ẹ bá ń gbọ́wọ́lé love àti like. Ẹ̀yin tẹ́ ń wò mí lórí Facebook, wọ́n ti fẹ́ bú mi pa, wọ́n ní mo tún ti dé. Ìbànújẹ́ ti délé ayé wọn báyìí. Ìbànújẹ́ ó délé ayé wọn. Èmi ò mọ̀ bóyá wọn fẹ́ rí wa ni. Èmi sì lẹ́ẹ̀mọ̀ rí torí ara jó yín pé mo lọ, mo bọ̀. Ẹ rí mi gbámú. Ah, ìyẹn dùn yín lọ́yẹ̀ ọ̀tọ̀. Ó ń kan wọ́n lára láyè ọ̀tọ̀ pé báwo lọmọ yìí ṣe wá. Tán dẹ̀ ti sọ fún mi pé tó o bá wá sẹ́kọ̀ọ́, kán bá bí ọ̀dà wá sí Nàìjíríà, tó bá bí ọ̀dà wá sí Nàìjíríà, mo ṣe wá sí Nàìjíríà, kí ló ṣe ṣe fún mi? Ẹ̀ ṣe kankan fún mi ní Nàìjíríà náà. Ohun ẹ̀rí kankan ṣe fún mi, bó tilẹ̀ pé mi kò ní fún yín láǹfààní àti jẹ́ kẹ́ ẹ pa mí. Èmi kò fún yín láàyè rẹ̀ débi pé ẹ mọ̀ pé mo wálé. Ṣé ti wá rí i pé ìgbésí ayé mi báwọn, ṣe rí pé ó lágbára? Ẹ́ odidi orílẹ̀-èdè tán forí mi sọ, orílẹ̀-èdè tán bí mi sí, ìlú tán bí mi sí. Ẹ́ mo wá lọ dó sílẹ̀ Haúsá. Ẹ mọ̀ pé north ní Àbújá, north side ní Àbújá, ìyẹn tí ẹ kọjá. Mo tún wá wá sílẹ̀ Yorùbá nílùú Èkó. Mo wá ń gọ, mo wá ń sápamọ́, mo wá ń bojú bomú ká. Ẹ rí pé ó lágbára gan. Iṣẹ́ tá à ń ṣe yìí ò ṣe iṣẹ́ kékeré o. Ẹni tó bá fẹ́ lọ Nàìjíríà láǹfààní àti lọlé. Ṣùgbọ́n ìwọ lẹ́nu rẹ̀ ó mọ́nu. Ìwọ ni kó má trust èèyàn. Àwọn tó bá fẹ́ mọ̀ wípé bí o fẹ́ sọ fún láti jẹ́ kó wálé, jẹ́ kó jẹ́ láàárín ìwọ àtàwọn nìkan, kó dẹ̀ fira rẹ kọ́ wọn lọ́rùn pé if anything happen to you, àwọn ni wọ́n mú. Kì í ṣe dédé, kì í ṣe pé show off, torí pé mi ò like ká máa chase clouds. Èmi ò kí chase clouds because many people tó bá lọlé á fẹ́ ya fọ́tò, á fẹ́ post, á fẹ́ ṣe gbá, á chase, ó máa ṣe, wọ́n máa fẹ́ kí gbogbo ayé mọ̀ pé àwọn travel, àwọn, because ariwo, ẹ like ariwo, àwọn ò kí sáláriwo. Sẹ́mi tí mo tiẹ̀ ti ń gbé bí ọdún 5 tí mo wà nù yàrá bí ghost, tí mò ń dá gbénu yàrá, tí mò ń dá gbénu ilé bí ghost, èmi nìkan, èmi nìkan tí mo dá wà. So o wá rò pé Màá wá, èmi wá jẹ̀dá tó yẹ pé ó máa ń wà, mo jẹ́ nìkan tó wà flashy. Orí social media nìkan ni mo ti máa ń sọ̀rọ̀. Bó bá pàdé mi ní real life, bí mo ṣe máa ń sọ̀rọ̀ náà ni. Àwọn tó mọ̀ mí mọ̀ mí, mo máa ń ṣeré gan. Gbọ́ fún díẹ̀ yìí, God bless you everybody. Thank you so much ma, Mummy Tempra abáńdá fún ẹ ṣé gan ni. Ẹ̀yin tí ẹ wà lórí ìkànnì Tenny Ọmọ Ológo blog, ẹ̀yin tí ẹ wà lórí ìkànnì wa káàkiri, lórí TV, lórí news, lórí media, ẹ̀yin tẹ́ wà lórí TV news, tẹ́ wà lórí Truth Media, Temple of the Truth, gbogbo yín tẹ́ wà káàkiri níbẹ̀, mo kí gbogbo yín káàbọ̀ sórí ìkànnì Tenny Ọmọ Ológo. Orí ẹlẹ́dàá gbogbo yín àti ẹ̀yin olólùfẹ́ Tenny Ọmọ Ológo ò ní gbàbọ̀dẹ̀. Ẹ̀yin tí ẹ fẹ́ mi, tẹ́ ń wá mi, tẹ́ ti wò pé Tenny Ọmọ Ológo bọ́ síta, àárí ọ láti bí ọjọ́ 3, bójú ìrìn àjò kékeré kan tó wà important fún ayé tèmi àti yín. Òun lèmi náà ṣe, lèmi náà lọ ṣe, torí pé kò ní dáa kákan máa ṣe bẹ́ẹ̀. Thank you so much. So now a máa play fídíò Arise TV níwọ̀nba. Tá bá ṣe ń play Arise TV, a máa analyse ẹ̀, a máa sọ nípa ọba Olúwo. Kì í ṣèjà. Mo rí pé àwọn kan ń bú ọba Olúwo, àwọn kan ń jà, àwọn kan ń sọ̀rọ̀, but èmi máa analyse ẹ̀ pẹ̀lú ọpọlọ. Ẹ ṣá mọ̀, ọlọ́pọlọ lọmọ tẹ́ ẹ ní, ẹ̀jẹ̀ yín ọpọlọ ni. Ẹ má da ètò mi láàmú. Ẹ má wò pé torí pé ó ti dé, kí ló wá ṣe, inú bí yín pé ó ti tọ́jọ́ 3 tó ti jáde, ó tún ti jáde báyìí, ìdààmú ti báyé yín. Ẹni tí kò bá fẹ́ kí Ọlọ́run kó fi ẹrù rẹ̀ kó da ayé rẹ̀ rú, èpè ẹ pé mo ṣépè tipẹ́, èpè pa èpè wá o, mo lè ta yín lépè. So therefore, ẹ má da ètò mi láàmú. Ẹ jẹ́ ń ṣètò mi bí Ọlọ́run bá ṣe rán Tenny Ọmọ Ológo, á sì dáa fún gbogbo wa lọ́kọ̀ọ̀kan léjèèjì. Jẹ́ ń lò ilé kí n máa fi fóònù ilé monitor yín. Ẹ máa fi fóònù mi lé monitor. Ìyìn rí comment olórí Tenny Ọmọ lórí TV o. Mi ò rí comment lórí TV o. Ẹ dákun, ṣé ń wò mí? Ṣé mo appear lórí TV? Ṣé ń wò mí bẹ́ẹ̀? Bọ́ ẹ jẹ́ mọ fi fóònù yìí monitor comment. Tó bá ti bú mi báyìí, kí n block ẹ̀ dànù. Àwọn ò chase clouds ń bí. Ẹ dákun, ẹ bá ń wò ó. Ṣé mo wà lórí TV? Mi ò mọ̀ bóyá mo wà lórí tẹlifíṣàn báyìí o. Ẹ dákun, ṣé mo ń bẹ lórí tẹlifíṣàn? Tẹlifíṣàn ọmọ oko, tẹlifíṣàn. Ẹ bá mi share, ẹ tap. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok yẹn, tap, ẹ gbọ́wọ́lé, tap tap. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ó yẹ ẹ bá mi like, ẹ share rẹ̀. Ẹ má mind àwọn tó ń ṣe bí àwọ̀ ọ̀ràn wọn. Yeah, now bọ̀ now, ẹ jẹ́ kí n lọ share fídíò yẹn wá. Mo máa fi, ẹ má worry, ẹ jẹ́ ń débẹ̀. Now, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, Kadijat Kuku, you are welcome to Tenny Ọmọlógo YouTube channel. Ẹ follow mi, ẹ subscribe to YouTube channel mi, Tenny Ọmọlógo TV. Oyelola Wahab, you are welcome to Tenny Ọmọlógo. Thank you so much for joining. New people àwọn eléyìí, Ọláṣẹ́ọ̀n, Ọlásùn, àbí kí lẹ́kọ̀ọ́ ìkànnú gbogbo orúkọ yín. Thank you gbogbo yín tẹ́ ẹ join mi lórí Facebook, both Facebook, all my platform, you are welcome. Now ẹ jẹ́ ká lọ straight to the point. Let me play that video first. A máa sọ̀rọ̀ tí mo fẹ́ sọ later. Àbẹ́ nìkọjà, ọba ń kí gbogbo lé, ọba òbẹ́ nìkọjà níbọ̀ o. Ẹ̀yin tí ẹ wà lórí TikTok,
Joseph Aloba, father to the late singer Ilerioluwa.
ẹ̀yin kàn máa máa gbọ́, wait, ẹ̀yin kàn máa máa gbọ́ ohùn ni. Ẹ̀yin máa máa gbọ́ ohùn. God protection, you are welcome. Ẹ̀yin máa máa gbọ́ ohùn ni lẹ́yìn tí ẹ wà lórí TikTok ni mò ń sọ. But àwọn tó wà lórí ìfẹ́ àwọn Facebook mi kiri, ẹ máa, ó máa appear ní ojú screen. Ẹ máa máa wo bọ́n ṣe jọ ń sọ̀rọ̀, bọ́n ṣe wà, iye èèyàn tó wà ń bẹ̀, ẹ máa rí wọn direct entry. But ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ohùn lásán lẹ́ẹ̀ mọ̀ gbọ́, torí níbí báyìí mo lo app láti máa show fídíò wọn. And then àwọn nǹkan míì tí n bá tún show náà, tí n bá show, a máa appear lórí TV, lórí Facebook, because TV kìíní mo lò. But eléyìí, ẹ máa gbọ́ ohùn lẹ́ẹ̀ mọ̀ gbọ́ ń bẹ̀.
So ó yẹ bá like, ẹ share. Hello. Ẹ ṣeun gbọ́. Lóde tí kìíní ṣe báyìí, n ò rí comment, wọ́n ti fi flashing parí. Ẹni ọmọ ológo, wọ́n ń bínú, wọ́n ń jẹ́ka, wọ́n fẹ́ mọ orísun omi. Ẹ̀yin tó ń kọ́ apá létí omi. Ọlárẹ̀wájú Mákindé, ẹ̀yin tẹ́ bá ti join YouTube mi, mo máa máa kí yín. I will greet you. Mi mọ ohun tó ṣẹlẹ̀ lórí YouTube, Facebook mi ò, ẹ gbà wá o. Mi ò máa rí nǹkan kan. Anyways, ẹ̀yin lẹ́nu. Ó yá, ẹ máa wò wá. Now, let me go and share the video as we join in. Join, yeah. Now, ó dá mi lójú pé ẹ ń wò mí báyìí. Ṣé kí n sún àga mi lọlẹ̀ díẹ̀? I think it's okay like this. God bless you everybody. Olúwa, a ti fẹ́ bẹ̀rẹ̀ ètò báyìí. Gbogbo ohun tí a fẹ́ sọ lénìí máa bá wa sọ. Àti ẹ̀tún kọ́kọ́ dúpẹ́ pé a lọ re a bọ̀ re. Bó tilẹ̀ yẹ pé wọ́n gbèrò pé ká má lọ re, ká má bọ̀ re, ṣùgbọ́n àwa lọ re, a bọ̀ re. Bọ́tà ṣe rò fún wa kọ́ ni wọ́n bá. Àpòrò tó ń jẹ lọ́wọ́ báyìí ni pé báwo ló ṣe wọlé, báwo ló ṣe jáde. Lọ́mọ tá a ti ń wá tipẹ́, oúnjẹ rèé o, ìjẹ ti dé o, oúnjẹ gidi. Ṣùgbọ́n Ọlọ́run wá wò wípé mi ò kì í ṣe oúnjẹ wọn. Gbogbo ìgbà ni mo máa ń gbàdúrà níwájú Ọlọ́run wípé, gbogbo ìgbà dẹ̀ ni mo máa ń sọ fún Ọlọ́run pé ẹ jẹ́ kí wọ́n máa flag wàhálà yèmí mọ̀. Ẹ mọ̀ pé bí mo ṣe dé yẹn, ìṣòro ni, ìṣòro ló jẹ́ láyọ̀ ọ̀tọ̀, ìdààmú ni láyọ̀. Ẹ mọ̀, Tẹ́ni ọmọ ológo nínú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ àtàwọn tó ń lérò jù mí lọ, kò sẹ́ni tó lẹ́nu tó mi, kò sẹ́ni tó tó mi nínú gbogbo wọn. Tẹ́ni ọmọ ológo ni number one láàrin gbogbo yín. Gbogbo ẹ̀ tẹ́ ń jà fún justice fún Mohbad, Tẹ́ni ọmọ ológo is number one. If not so, ẹ sọ fún wọn pé kán mọ́ flag mi kí gbogbo yín náà lè gba accolade tí wọ́n ń ṣe fún mi. Tẹ́ni ọmọ ológo is number one. Bí wọ́n lẹ̀, èmi mo ń rí gbogbo ẹ̀mí tẹ̀fẹ́ sọ̀rọ̀ lérí jẹjẹ máa flag. Ìwọ̀n bẹ́ẹ̀ yín tẹ́ bá wò, ṣe rí yàn bẹ́ẹ̀ yín tẹ́ bá wà lórí page, tẹ́ bá ń wò wá, tí wọ́n bá ń report, ẹ̀yin fúnra yín mọ̀ pé wọ́n ń report. Ẹ̀yin ẹ máa tẹ love, like, love. Ẹ máa press love and like. The more tẹ́yin bá ṣe ń press love and like yẹn, ó máa tẹ́ mọ̀ pé àwọn ń report ni, wọ́n kóra wọn jọ síbi kan, wọ́n ń report. But tẹ́yin bá ṣe ń tẹ love, like, love, like, tẹ́ ẹ̀ ń share, love, like, love, tẹ́ ń share, ẹ lè share rẹ̀, ẹ lè share rẹ̀ any time fún àwọn èèyàn, ẹ lè share 20 times bẹ́ẹ̀ ni tẹ́ bá wù yín. Ẹ lè share sórí Facebook yín, orí WhatsApp, orí Instagram, gbogbo ẹ lè share rẹ̀ síbẹ̀. But ẹ make sure pé ń tẹ love and like, love and like and share so that a lè stop eléyìí táwọn ṣe. Gbọ̀ngàn kì í ṣe pé kẹ̀kan gbọ́wọ́ tí bẹ́ẹ̀ kẹ́ mọ wo, torí mo mọ̀ pé tẹ́ ẹ bá ti wò mí, ẹ máa ń gbádùn bí mo ṣe máa ń sọ̀rọ̀. You always like it, ẹ máa ń like ẹ̀ gan, ẹ máa ń gbádùn ṣe sọ̀rọ̀ sí mi. So that's why tó fi dé pé ẹ̀yin kò ní rántí tẹ love àti like. Ẹ mọ̀ pé tọ́rọ̀ bá wọ̀yàn lára ńgbà míì, ò ní mọ tó fẹ́ tẹ̀ wá kàn máa rẹ́rìn ni. Ẹ̀ẹ́n, torí pọ́rọ̀ yẹn máa wọ ọ̀tọ̀ ní ká pariwo, ọ̀tọ̀ lè bú, ọ̀tọ̀ ní pé kó analyse ọ̀rọ̀ kó yé yín. Àwa máa mú wá tó máa yé yín gangan, ohun tó ń dùn wọ́n nìyẹn. Ìwọ máa tẹ love like fún wọn, fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, gbọ́, sáà tẹ love tí yóò dà fún ọ. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ share rẹ̀ kẹ́ dẹ̀ like náà. Láti òní lọ, láṣẹ Ọlọ́run Olódùmarè, ìwọ tó rí ètò ìṣí ẹ̀ tó sì like ẹ̀, ò ní mọ sàárì ọmọ. Ayé ò ní pa ọmọ rẹ nípakúpa. Páńpẹ́ ayé ò ní mú ọ lẹ́sẹ̀. Ayé ò ní fológo ọmọ rẹ dá ọ lóró. Ò sí lé. Wọn ò ní fọmọ ológo rẹ, wọn ò ní fi dá ọ lóró. Eléyìí tó dára jù nínú àwọn ọmọ tó ní, léyìí tó dáa jù, tó lógo jù nínú wọn, ayé ò ní pa mọ́ ẹ lọ́wọ́. Ò ní ṣòfò ọmọ. Èmi náà ò ní ṣòfò ọmọ. Atúnidá ò ní tún mi dá. Adániláyérú ò ní da ayé ẹrú, kò ní da ayé tèmi náà rú. Ìbànújẹ́ àti wàhálà ò ní tọ́ sí mi, kò ní tọ́ sí wọ tó ń wò mí. O ò ní ṣẹ̀sín ayé. Ayé ò ní mú ọ, iná ọmọ ò ní jó ọ, kò dẹ̀ ní jó èmi náà. Lágbára ọba tó sílẹ̀kùn ọjọ́ òní, ò ní mọ sàárì ọmọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni ọmọ ológo, níbikíbi tí ẹ bá ti ní àǹfààní láti máa wò mí, ẹ ṣoríire, yóò dáa fún yín. Àwọn máa ń jọmọ ológo dànù ni. Ayé, àní ohun tó ń já ọmọ ológo dànù nínú ìdílé, ogun tó ń já ọmọ ológo sígbó, Ègún tí ń ran ọmọ ológo ìdílé, tí jẹ́ kí ilé ayé ọmọ ológo rí dáadáa, kò ní ṣẹlẹ̀ sẹ́mi àti ẹ̀. Ayé ò ní pọmọ tèmi náà o, ò ní pọmọ tèmi. Bá ń ṣe bá ń like bẹ́ẹ̀, yóò dáa fún ọ. Now, Madam Tẹ, Madam Jẹ Fọláṣadé, you are welcome. Fabrum, you are welcome to Tenny Ọmọlógo. Gbóyún pátá ni mo kí lórí ìkànnì yìí. Á dáa fún yín o, ẹ̀ ní mo sàárì ọmọ lẹ́ẹ̀kan sí. Now, ká tètè máa lọ torí mo ti lo 20 minutes lórí ẹjọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Now, kí n wá bẹ̀rẹ̀ fully. Lẹ́ni wọ́n invite bàbá Ìmọ́lẹ̀ wá sí orí Arise TV. Ẹ sá mọ̀ lọ́dọ̀ àwọn tèmi máa ń like nìyẹn. Kinní kan tí mo rí nínú different ìyàtọ̀ tó wà láàrin àwọn èso òyìnbó ń bí, ìyàtọ̀ tó wà láàrin ara ẹ̀ channel no TVC News àti àwọn tó wà lórí TVC News interview tí bàbá Mohbad lọ ṣe àti eléyìí tó lọ ṣe yìí tó jẹ́ ti Arise, mo rí àwọn point kan tí àwọn èèyàn tó papọ̀, ṣùgbọ́n àgbékalẹ̀ àwọn èèyàn, bí wọ́n ṣe question bàbá Mohbad nínú ọ̀rọ̀ yẹn, ẹ rí wípé ọgbọ́n wà láwọn apá àbíkẹ́. Ẹ rí pé àwọn obìnrin náà kóra wọn jọ pọ̀ sórí lórí TVC News. Ìdí ni pé woman supporting woman ni wọ́n, torí àwọn náà ti kọ́kọ́ sọ nígbà kan pé kódà tí Wùmí bá sọ pé kí kóòtù bá fún bàbá Mohbad ní court order pé kó lọ ṣe DNA test, ìkan lára wọn ló lòun máa sue kóòtù. Woman supporting woman níyàn. Ẹni tó bá dẹ̀ ti ríru wọn dáadáa, ẹ ti mọ̀ wípé most of them, wọn kàn lọ ṣe DNA test ọmọ wọn, because kì í ṣe nǹkan tó níjà nínú n tó bá ọlá wípé ká ní ìjọba ṣe tó yẹ pé ìjọba ṣe ìwádìí bó ti yẹ kó yẹ, kò ní sí argument lórí social media. Àwọn òwò gbogbo náà fa ìdí àti wàhálà tó fa issue ẹjọ́ yìí tó dé kí ọ̀rọ̀ ẹ̀ dàrú. Bẹ́ẹ̀ bá ní Sam Larry ni, tẹ́ bá ní Naira Marley ni, kódà tó bá ní bàbá Mohbad ló pa Ìmọ́lẹ̀ fúnra rẹ̀, ló pa ọmọ rẹ̀, tó bá ní ìyá Mohbad ń ló pa, kódà Wùmí ń ló pa, ta lẹ́lẹ́bi? Ṣé bọ́lọ́pàá ló jẹ̀bi? Ká ní ọlọ́pàá Nàìjíríà wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ṣe, ṣé Ìmọ́lẹ̀ gangan tiẹ̀ máa kú? Láàárín èmi àtiwọ́ tó ń wò mí, ayé ò ní pọmọ ológo rẹ̀ dànù o. Níjọ́ kan mo sọ fún yín lánàá, mo ní mo wà lábújá, ìgbà iná sí AMVCA, AMFA, AMVCAT, yes, AMVCAT award tí wọ́n ń fáwọn àwọn Nollywood kọ̀ọ̀kan yẹn. Ó dórí ibi tí wọ́n ti pe Ìmọ́lẹ̀, wọ́n ti pe Chike. Chike tán jọ ṣe àìyé iye. Chike ó kọ́kọ́ ti kọ́kọ́ kọrin, ó gbẹ look door, àwọn tó kù ti kọ́kọ́ kọrin, ṣùgbọ́n gbà tó kan tó change beat yẹn sí ìmọ̀láìsẹ̀sán, Chike fún wọn ní pressure street orientation. Sórí àwọn èèyàn fòdìde ni ọmọ ní gàṣà propro, ọmọ ní gàṣà prapa, kí cover faceless lágbájá, ọmọ ìjọra bá TikTok people tap tap tap. Anyway, ṣe mọ mú yìí tó bá correct inú orin yín ní gbogbo bá fòdìde iye iye iye. Kò síbi tó o ti máa gbọ́ orin Ìmọ́lẹ̀ tó ò ní jó. Kò síbi tó o ti máa gbọ́ àwọn orin yẹn kó o wà nínú holẹ̀ kó o kàn gbọ́ voice Mohbad. Àní mo lọ sínú ọjà FCT ni mo fi rí pé àwọn kan wà tí wọ́n love ọmọ yẹn láàyè ọ̀tọ̀. Ká ní ayé bí ọmọ yẹn ṣe kú tó, tí ògo ẹ̀ wá tàn tó fò dànù, because ẹ jẹ́ kí n kọ́kọ́ sáré ṣàlàyé nǹkan kékeré kan fún yín tí ò yé ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ máa ń bo ìràwọ̀ èèyàn mọ́lẹ̀. Ẹ̀yin tó jẹ́ wípé tí ògo bá fẹ́ tàn, ó máa ń tàn mọ́ yín lójú. Ẹ ti mọ àwọn ọmọ ológo, ẹ mọ̀ wípé eléyìí, tí eléyìí bá bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan, ó lè tàn jù yín lọ. Ẹ wà máa dínà bí ògo yẹn ṣe máa wọlẹ̀. Ẹ ní fẹ́ kógo yẹn wọlẹ̀, because ìdí ni wípé ó dàbí ìgbà tí èèyàn bá bo eérú mọ́lẹ̀. Ṣé mọ̀ pé eérú tẹ́ ẹ bá bò mọ́lẹ̀, tẹ́ ẹ bò mọ́lẹ̀, ó máa máa ṣe èéfín tí èéfín díẹ̀díẹ̀ ló máa máa rú síta. Èéfín ni tó lágbára, tó gbóná gan. Tẹ́ ẹ bò mọ́lẹ̀, ó ra máa máa ṣe, ó ra máa máa jáde. Tẹ́ ẹ bò pa, ó ra máa máa ṣe jáde, but by the time tẹ́ ẹ bá kó yẹ̀pẹ̀ orí ẹ̀ kúrò, á bù hàì. Bẹ́ẹ̀ ni nǹkan tán ṣe ẹ̀wọ̀n tẹ́ ẹ bo ògo wọn mọ́lẹ̀, ẹ fọwọ́ aago yẹn sẹ́yìn ni. Èmi ò mọ bí téèyàn ti dájú nínú Nàìjíríà. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ mú iná, tẹ́ ẹ pa, ẹ pa iná tán, nígbà tẹ́ ẹ paná tán, gbogbo ayé ní kí ló dé tẹ́ ẹ fi paná? Ẹni kò sí nǹkan táyé fẹ́ ṣe sí. Ẹ tún wá wùwọ̀ dájú yín títí títí. Nígbà ẹ paná tán, ẹ tún wá mú wáyà, ẹ tún ká wáyà lọ. Kí ló dé?
Ẹ paná, ẹ yọ bọ́ọ̀bù yẹ bọ́lẹ̀, ẹ fọ́ lulẹ̀, ẹ tún wá mú wáyé, ẹ tún ká lọ. Even níbi tó dé gẹ́tù ti ń ká òpó lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wá ní pé ìdájọ́ wà lórílẹ̀‐èdè. Àwa fúnra wa gangan support tí ò dáa. Mo ti rí ẹ̀yin ọmọ Nàìjíríà, tí olówó àti tálíkà bá ń jà, tí olówó àti tálíkà bá ń jà, ẹ máa ń support olówó, nítorí wípé olówó máa ń fowó ra gbogbo nǹkan agbára. Tán bá ti fún owó fún yín, àwọn náà ẹlòmíì lè ní Facebook mẹ́fà tán máa open kalẹ̀, tó máa fi tó máa switch síbi, switch síbi, tó máa fi comment kiri. Ẹ̀yin tẹ́ bá ti wá rí comment bíi mẹ́fà, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé tẹ́ẹ̀yìn ò mọ̀ wípé èèyàn kan ṣoṣo náà ló ń comment kan yẹn, èèyàn mẹ́fà kan wá fẹ̀yàn bíi mẹ́jọ lówó tí wọ́n ní account bíi mẹ́fà mẹ́fà kan wá ṣe, ẹ̀yin tó kù báyìí ó mọ̀ follow ni. Ẹ̀yin ò ríro common sense yín. Ẹ̀yin ẹ jẹ́ ẹ̀dá tó máa ń dá ronú rò pé tó bá jẹ́ ìwọ ńkọ́? Ẹlòmíì nínú Nàìjíríà lénìí, tẹ́ ẹ bá fẹ́ fight ẹlòmíì yìí, máa sọ pé gbẹ́nu kúrò lórí ọ̀rọ̀ mọ́lẹ̀. Ẹ máa sọ fún mi wípé ẹ má dá sọ̀rọ̀ rẹ̀ mọ́ láti jọ́ ẹni. Ṣé kò yẹ kó ti tó yín ni? Abẹ́ fẹ́ ṣòfò ni? Ẹ ó ti tó ọ, ṣé kò ti yẹ kó tó yín ni láti jọ́ èyí? Ẹ ó yẹ kó ti tó yín, ìyí tẹ́ ẹ sọ ti tó láti jọ́ tó ti kiri. Abẹ́ ẹ fẹ́ kú, ẹ fẹ́ ṣòfò dànù ni? Sí ò fẹ́ dáa fún yín ni? Ẹni bá sọ fún mi, ó mọ̀ pé nǹkan tó ń sọ yẹn ó wrong, láti máa wá sábẹ́ platform mi láti máa kọ́, láti máa kọrú nǹkan yẹn pé ṣé kò ṣó yẹ kí èmi sì máa sọ̀rọ̀ ìmọ́lẹ̀, ṣó yẹ kí èmi sì máa sọ ní ọmọ ọlọ́mọ? Lóòótọ́ kì í sọ ọmọ mi, ṣùgbọ́n èmi náà lọ́mọ. Ṣé bọ́n bá tiẹ̀ òkè ká tiẹ̀ wàá assume pé ìmọ́lẹ̀ ṣẹ̀ wọ́n, ìmọ́lẹ̀ ṣe nǹkan, ṣé ẹ̀mí ẹ̀mí ló yẹ kán gbà? Ká tiẹ̀ wá ní ìmọ́lẹ̀ máa àṣírí wọn, ìmọ́lẹ̀ wọn jọ níjà, sí ẹ̀mí ló yẹ kó gbà lọ? Kí ìmọ́lẹ̀ tiẹ̀ wá ṣẹ̀, ṣé kò yẹ kí ìjọba, kódà kó tiẹ̀ bá jẹ́ pé ìmọ́lẹ̀ ti sọ ọlọ́pàá, ó ṣe ìjọba, ó ṣe gbogbo wọn, ṣé kan pa á ní ẹ̀san rẹ̀? Mọ́ bá tiẹ̀ kúkú wá rope ẹ̀gán kan lọ tì mọ́nú ẹ̀wọ̀n, kó wà nínú ẹ̀wọ̀n síbẹ̀ kó má ríta. Ìyẹn mọ̀ sí ẹ̀ ti dà kán tì mọ́nú ẹ̀wọ̀n síbẹ̀ kó má ríta. Ó mọ̀ bẹ́ẹ̀ tó sì àwọn òbí sì máa wò pé àwọn sì lọ́mọ láyé. Àwọn èèyàn sì máa wò pé bó bá dijọ́ kan, ó lè rí amnesty gbà tó máa jáde, tó sì máa fèsì gbèsè ayé ẹ̀ padà. Bọ̀tẹ́ pa ẹ wá pátá, ẹ wo bógo yẹn ṣe jáde ni mo ṣe máa ń sọ fún wọn tó máa ń jealous ní, like you tó máa ń jealous mi, jẹ́ ìfẹ́ra mi náà ṣàkàwé. Ìwọ tó ń jealous mi pé mo ń tàn jù ọ lọ, ìwọ tó ń jealous mi pé mo mọ̀rọ̀ sọ jù ọ lọ, ìwọ tó ń jealous mi pé ṣóò nìkan ni, ṣóò nìkan ni pé ìkíní kan tó ń jealous wípé òun bò mọ́lẹ̀, ò fẹ́ kó jáde. Ìwọ fúnra ẹni wàá rán yàn yóò yẹ máa report tó ń ṣe. Ẹ gbọ́dọ̀ jẹ́ káyé gbọ́ nǹkan tó ń wí. Òun ṣe ò mọ̀ pé èmi tí wọ́n mú pé ojógun ojókòó tì mí, o sì ń rógo mi lò nítorí pé ògo tèmi ló fi ń gbéra. Ìjọ tó o bá wá ṣe pé mo dúró tó wá ṣe pápátá, ò ní gbéra mọ́. Ó dàbí ẹni tó jẹ́ wípé ó na okùn sílẹ̀ ni. Àkàwé ní sọ fún ọ lẹ́nìí, ó dàbí ẹni tó na okùn sílẹ̀ fún ẹ̀yin tẹ́ máa ń ṣe ìkà, ẹ̀yin tẹ́ máa ń hùwà ìbàjẹ́, ẹ̀yin tẹ́ máa ń hùwà ọ̀dájú, tó pé kẹ́ni má ní ní yín ìmọ̀ tara ẹni nìkan, èmi ni àfẹ́mí àfẹ́mí, kò gbọdọ̀ sẹ́lòmí, èmi nìkan mo fẹ́ máa reign. Ìwọ tí mi ò mọ̀ ẹ́ rí, tí mi ò ṣẹ́, tí mi ò rò ẹ́, tó kàn jẹ́ pé ìjà tí mò ń jà yìí, ìwọ gẹ́gẹ́ mọ̀ pé kì í ṣe ìjà tèmi. Mo sacrifice life tèmi láti máa jà fún ènìyàn ni. Ìwọ wá wò pé ọ̀rọ̀ ẹnu mi tèmi ti le jù, ìwọ wá ń bínú, òun bá mi jà lórí ọ̀rọ̀ tí ò kàn ọ́ lápá, tí ò kàn ẹ́ lẹ́sẹ̀. Ìwọ kọ́ ni mò ń bá jà, kì í ṣe ẹbí ẹ, kì í ṣe rẹ, kì í ṣe family ẹ. Ọmọ tó ń gbèjà gan, àwọn tó ń gbèjà wọn ò mú ẹ rí. Ó wá rí pé tí ẹ ta àwọn tó ń jà fún wọn ò mú ẹ rí. Àwọn tó ń fight fún, tó ń bú, ṣé Wùmí pè ẹ́ rí? Àbò bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí? Kò bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí, kò mọ̀ ẹ́ rí, kò tiẹ̀ rí ẹ. Kódà gan ò lè pè lórí fóònù kò dé ẹ lóhùn, kò lè pàdé ẹ ní títí kí wà tí ẹ pàdé ara yín kó juwọ́ sí kó dé ẹ lóhùn láyé, torí kò mọ̀ ẹ́ rí, kò mọ̀ ẹ́ rí. Ṣùgbọ́n tó o bá ṣe nǹkan tiẹ̀ like a liberal like me, I do it liberal. I'm not fighting for anybody, just ìmọ́lẹ̀ nìkan àti bàbá àti màmá òkùnkàn mi. Eléyìí máa ní pé gbogbo ìjà tẹ́ ń jà, ẹ̀ ń jà nítorí properties ni. Properties for what? Kò sí tó kàn mí pẹ̀lú properties. Ẹni tó bá fún ní properties kan fún ẹni tí ò bá fún wọn fún nù, kò kàn mí. My own ni pé kí ni irú ikú tó pa ọmọ yẹn, kán yé mọ̀mọ́ pa àwọn ọmọ dànù mọ́ nínú Nàìjíríà. Tí wọ́n bá rí ìdájọ́ eléyìí, Nàìjíríà máa gba. Gbogbo àgbáyé ló mọ nǹkan tó ṣẹlẹ̀ ní September 12 tí wọ́n pa ọmọ yẹn, explain nígbà tí wọ́n lọ sí ní ọjọ́ Wednesday tó tún mú ọrùn rẹ̀ tí wọ́n kan sínú pósí. Gbogbo àgbáyé, àtòyìnbó, aláwọ̀ dúdú, àtàláwọ̀ funfun, àtàláwọ̀ bọ̀rọ̀kìnní, south west, south south, south east, ní gbogbo àgbáyé pátápátá ní ara wọn mìtìtì. Kò sẹ́ni tó kódà kó mọ̀ mọ̀ ìmọ́lẹ̀ rí, òní lè sùn, òní lè wo, torí wípé ògo tí ò bá gbé orílẹ̀-èdè ga ni, ògo tí ò bá kàn yànyànyàn. Ṣùgbọ́n àwọn kan jókòó síbẹ̀ pé kò sí nǹkan tó ṣẹlẹ̀, àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà, àwọn ò ní jẹ́ kó tàn. Wọ́n wá ní pé ẹ gẹ́gẹ́ sí kí ló kàn ẹ́ bẹ́ẹ̀, abẹ́ fẹ́ parẹ́ tìrantìran ni, kò kàn ẹ́, kò kàn ẹ́. Ẹ ṣé mo wá ní kí ìwọ náà wò mí, ìwọ mo tó fi pé ìgbà míì wà tí n bá ti ń sọ̀rọ̀.
Tí ọ̀rọ̀ mi ò bá ti bá yín lára mu, pa fóònù ẹ. Mo máa ń sọ̀rọ̀ lọ, èmi ń tèmi máa mi ò wó, mi ò dúró pẹ̀lú anybody. Ó lè béèrè lọ́wọ́ bàbá Mohbad. Tá a bá wà lórí fóònù Facebook, èmi ẹ máa sọ̀rọ̀ tèmi fún wọn. Èmi ò gbó, mi ò sí nínú pé má jẹ́ kẹ́nìkan gbọ́. Èmi á máa sọ̀rọ̀ tèmi torí pé mi ì ní gbẹ̀sẹ̀. Ẹni tó bá ti wrong inú wọn máa sọ. Mo dẹ̀ máa mú point wá lénìí nínú àwọn ọ̀rọ̀ yìí, ní àwọn ọ̀rọ̀ tí mo ti ń sọ látẹ̀yìnwá tí many people yín attack mi lé lórí, tẹ̀ ń bá mi jà. Àwọn nǹkan míì wà tó jẹ́ pé tá a bá caution ènìyàn fún, ó máa favour ẹnìyẹn. Wàhálà tí èmi àti ẹjọ́ ń ṣe á lè jẹ́ kó lójú. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ bá ní pé máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ, kíní yẹn máa máa affect àwọn fúnra wọn. Ohun tó ń gangan jà fún kò ní rí. Ìwọ fúnra ẹ tó ń pariwo gan ò ní rí. Á kàn rí bára àdá ni. Kí wọ́n láǹfààní ariwo tẹ́ ń pa tó ti ń lọ bí ọdún kan sìn tí ò sí ìdájọ́ tẹ́ ẹ̀ róríta. Àwọn tó yẹ kán sùn kí lọ́ọ̀yà sùn, ẹ wá dúdú owó tẹ́ ẹ ti ná lérí àwọn lọ́ọ̀yà, kò tí ì sí nǹkan kan lẹ̀ báyìí, kò tí ì sí nǹkan kan. Wọn ò tí ì bá yín sùn. Ṣé bàbá ló máa sọ̀rọ̀ pé òun fẹ́ sùn ní? Ṣé báwọn lọ́ọ̀yà ló yẹ kó kọ́kọ́ gbégbèsè yẹn? À ń ṣe sùn meeting, à ń ṣe meeting, meeting, meeting is rubbish. Meeting, meeting, meeting is rubbish lọ́dọ̀ ti tèmi. Bí ìgbà tán bá ń delay case, ẹlòmíà máa delay case kó lè máa gbowó tiẹ̀ lọ. So kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kẹ́lòmíì ṣe pápápá kẹ́ ẹ lè bọ́ sórí ibòmíì. Ó ti ń sú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ó sílé. Now, ó dàbí ẹni tó sọ okùn sílẹ̀. Ìwọ tó máa ń paná ògo ológo, ìwọ tó máa ń ba ayé aláyé jẹ́, ìwọ tó jẹ́ pé ó máa ń jókòó sínú ilé, ó máa ń pa ọmọ ọlọ́mọ lẹ́kún, ìwọ tó kì í fẹ́ kí ọmọ ológo tàn, tó jẹ́ pé tó bá rẹ́ni tó ń tàn, ibẹ̀ nìbànújẹ́ ayé ẹni tínú ẹ̀ bá ń dùn, ìdùnnú ayé àwọn èèyàn kan nìbànújẹ́ ayé tiẹ̀. Ọmọ àǹtí mi, ó dàbí ẹni tó ju okùn sílẹ̀ ni. Now, ìwọ tẹ okùn sílẹ̀, ẹni tó tẹ okùn sílẹ̀ fún ẹni tó ń lọ sí, ìwọ wá tẹ okùn yẹn mọ́lẹ̀. Ó sílé, ó ń lọ ojú okùn sílẹ̀, ìwọ náà tẹ̀ mọ́lẹ̀. Okùn yẹn dàbí ògo ènìyàn kan, ìwọ gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀. Ǹjẹ́ ìwọ gan máa kúrò lójú kan bí tó wà? Ó ò ní kúrò lójú kan, because gbogbo brain ẹ, gbogbo ìgbésí ayé ẹ, ọ̀dọ̀ ẹ̀ lọ́ọ́ fi wà. Àsìkò tó yẹ kó o fi rán ìgbésí ayé ẹ, àsìkò tó yẹ kó o fi wá ṣẹ́ṣe, àsìkò tó yẹ kó o fi mọ bọ́nà tiẹ̀ náà ṣe là, ó ò ní ṣe yẹn. Ó jókòó pàtí ògo ológo mọ́lẹ̀ ni, ó tẹ̀ mọ́lẹ̀, ó mọ̀ wá bí ó ṣe wọlẹ̀. Ìwọ ò mọ̀ pé tó bá ń wọlẹ̀ lọ, ìwọ náà máa tẹ̀lé lọlẹ̀ ni. Gbogbo yẹn bá ṣe ń wọlẹ̀ lọ, ìwọ náà máa tẹ̀lé wọlẹ̀ lọ ni. Ìwọ gan tó gbò yẹn bá parẹ́, ìwọ gan parẹ́ ni. Ó ní mo fi sọ fún Sam Larry ńgbà náà bí Naira Marley ni pé ká ní Naira Marley mọ̀ wípé ìmọ́lẹ̀ ní àsìkò ògo rẹ̀, kò bá ti caution Sam Larry ti pẹ́ pé kó má nà ọmọ yẹn, kò bá má wù àwọn ìwà kan tí Naira Marley fúnra rẹ̀ wù fún ọmọ yẹn, kò bá má wù. Tó bá mọ̀ wípé ọmọ yẹn gan ni ìgbédìde tí Ọlọ́run rán sínú ayé ẹ̀ láti tan ìmọ̀lá ẹ̀ Marlians rẹ̀ lágbà tí ìmọ́lẹ̀ ti kí Naira Marley tó gbó tó gbà tó bẹ̀rẹ̀. Ṣé Naira Marley tàn bọ̀? Ìgbà tí ọmọ yẹn wà pẹ̀lú ẹ̀, Naira Marley tàn, torí pé ọmọ yẹn ń ṣe lọ́tọ̀ fiṣẹ́. Ṣùgbọ́n Naira Marley ṣe ìkà kánimá ní ìlara ń ló ba ayé Naira Marley jẹ́. Wá wò lẹ́ni látìgbà tí ọmọ yẹn ti wá wọlẹ̀, ṣé Naira Marley náà dìde mọ́? Kò dìde. Even sínú Zinoleesky tó ń jealous gan pẹ̀lú sóò náà tún dìde. Gbogbo orin tó ń gbé síta ń wọlẹ̀ pẹ̀lú ẹ̀ ni. Bọ́n ṣe ń gbórin mi síta ló ń wọlẹ̀, bọ́n ṣe ń gbé síta ló ń wọlẹ̀, because ẹ̀yin ti bo ìràwọ̀ èèyàn kan mọ́lẹ̀. Ẹ bo èèyàn kan mọ́lẹ̀ tògótògó, ẹ̀yin wá lẹ fẹ́ tàn. Kò ní ṣeéṣe nìwọ ìwọ tó ń hùwà bàjẹ́ tí mo fi sọ fẹ́ pé jáwọ́ nínú ìwà bàjẹ́ ṣíṣe, jáwọ́ nínú ìwà ìkà ṣíṣe. Má máa báyàn support ìwà burúkú. Tẹ́ ẹ bá rẹ́ni tó ń hùwà burúkú, ẹ bá wọn wí. Ká ló caution Sami ń gbà yẹn, irú nǹkan yìí ò bá má ṣẹlẹ̀ lẹ́nìí. Òun náà bá má tán ká tiẹ̀ wá ní pé ó wá fi ọmọ yẹn lẹ̀, ó sì ṣe nígbà tó ọmọ yẹn wà láyé, ó sì ń rọ́nà lọ, àwọn èèyàn sì ń gbóhùn rẹ̀, ó sì ń tàn. But bọ́mọ yẹn ṣe wọlẹ̀ bá everything, gbèsè ayé tiẹ̀ gan wọlẹ̀ ni. Ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n tún wá sin ọmọ yẹn lẹ́lẹ́kejì, ẹ tiẹ̀ ní gbọ́npà nínú ìgbésí ayé yín mọ́. Ẹ lọ máa ṣe, ẹ lè rí nǹkan kan ṣe, ẹ lọ máa ṣe. Ẹ̀yin rò pé torí owó tẹ́ ẹ ń rí, ọlà tẹ́ ẹ ń rí, ọwọ́ tẹ́ ẹ ń rí, ẹ ti rò pé gbogbo nǹkan lówó. Gbogbo nǹkan kọ́ lówó nílé ayé. Ṣùgbọ́n alágbára ayé náà kò rọra, tó ń fi ọwọ́ agbára tó fi ń ba ìdájọ́ jẹ́, tó fi ń ba justice jẹ́ pé kò ní wáyé, kò ní wáyé, torí ìbínú, ìbínú, ìbínú pé no, mi ì ní gbọ́, mi ì ní gbà. Ẹ jọ parẹ́ tìrantìran ni, ẹ wọlẹ̀ tààràtàrà. Now, ẹ jẹ́ à play fídíò náà lẹ́sẹẹsẹ, ó yá.
Aloba, popularly known as Mohbad, is yet to come to terms with the closure of his son's death. Earlier this month, he was grilled by officers of the First Criminal Investigation Department, Alagbon, in the Ikoyi area of Lagos State, over a petition filed by Oba Saheed Elegushi. According to the head of the Aloba legal team, Monisola Odumosu, the petition borders on cyberbullying, cyberstalking, and criminal defamation. Joining us now as we look at the findings, resolutions, and possible state of affairs of the death of Mohbad Is Joseph Aloba, father of the late
Ẹ̀yin tí ẹ wà lórí TV, mo máa jáde, mo tún máa wọlé padà. Nǹkan kan ń ṣẹlẹ̀ lápá bí, so mo máa tún join padà, kẹ́ ẹ join mi. Now, ẹ jẹ́ kí n máa play lọ. Ẹ bá mi like, ẹ bá mi power tap, please. Ẹ ní ṣòfò ayé lórí TikTok, ẹ bá ń tap tí yóò ní yẹ. Ẹ ṣeun.
Afropop star Mohbad and Azeez Olurin, who is a friend of the family. Gentlemen, good morning, and thank you for coming to the morning show. Well, Long story.
Morning, sir.
First, Mr. Aloba, we commiserate with you on the loss of your son. Our condolences. We have followed the story, and it's good to have you on this program. Now, before we talk about the issue with Oba Elegushi, let's start with the main issue. I mean, you've been in the media, you've been everywhere, you've been interviewed. The death of your son, you've been accused of burying him too hastily, you've been accused of exhuming the body for autopsy. The coroner has said, well, they cannot trace anything. There's also the issue between you and your son's wife, issues about DNA, whether the son is legitimately an Aloba or not. I mean, all of that crisis and people expressing concern about you even going to fight over your son's property, wearing his clothes and all of that. Okay, you are here with us. You have an opportunity to address some of these issues. And after you, Mr. Olurin, we would like to hear your perspective. As in law, they will call you amicus curiae, a friend of the court. So you give us your amicus curiae witness position in this matter. Mr. Aloba, we start with you.
Good morning, viewers. My name is Joseph Aloba, the father to the late Mohbad. On the 12th of September, the mother to the late Mohbad called me. It was around 4 o'clock. And when I just heard that call, I was surprised. He said, my son is at the hospital, that they need my attention there. Now we now decided we should go together. I was at the bus stop, he just left me. So when I reached where the boat is, we go together. On our way going, there is a lot of calls coming in into her call. I've been hearing conversation that now it's at the hospital, that we should move down to Osapa, London, which is the bus stop linked to the hospital. On getting there, we make a call again, and they said we should go back home, that the boy is responsible to the treatment, that we no need of coming. I was shocked, and I collected the phone from her. I was talking, he said, "Daddy, you are there, and let everything be, I should be going back home." And I see a lot of the way you are calling the mother since. So I decided to go and see his house. But that very day, there's a lot of go slow on the road. So we didn't reach there in time. It was around 9:30 to 10 that I could be there. And I met a lot of people gathering together. I was shocked. But I decided to go and see, to enter, because we normally meet at one point near to his room. So that is where I first go. But on getting there, I met a soak blood. So with blood, it's a white, but this thing was stained all over. I saw that. From there, there was a guy working with him. They call him Last Time. He's the one that come and tell that, "Daddy, come here, come and see where the body is." When I come in and I met the body, it was already embalmed. I don't know what to do. I was shocked. My first question is to his wife, what happened? How come? Because whatever they have issue, they normally call me. But since all these things happen, no response, nobody called me. And he said, "Daddy, it was nurse that gave injection.
He even said I should take the body to my native town. I should go and do some ritual something there. I said, well, I'm a pastor. And I said, okay, let us call ambulance. Let's take the cop to the police station, which we go together that night. On getting there, they delay us for complete 3 hours. I was there discussing, and they give me a paper. I said they should write on my behalf. I dictate to them, this is my son, this is what happened. And after that, somebody just came from unknown office and he said they should not grant me the invitation. They should not give me any paper, police report. And I say, why? This is what I've been waiting for over 3 hours. And he asked me a question that when this event happened, where did I go? Where did you report? Which the nearest station did you report to? I tried to explain myself that I'm a stranger on that side. I didn't know anywhere, and I wasn't there.
Mr. Aloba, sorry to interrupt you.
Yes, sir. Yes, sir.
If you can just deal with the specific issues.
Okay.
Why did you bury him early? The autopsy report, when are you going to bury him again properly? What is the issue with Omowunmi, his wife? Why are you worried about DNA? Why do you have issues wearing his clothes and with his mother and all of that? You have to be very specific.
Okay.
We are very limited time.
Yes, yeah, okay. I want you to be just give me those questions one by one because everything I've polluted. So where do I start from? Okay. The reason of burying earlier is, in Yoruba land, that's the first one. But my intention is to keep the body at this morgue. But there's no evidence, I mean, document. The police did not give me any police report. At the same time, I wasn't know that the doctor report, I mean, the doctor statement to give the body to the morgue was with our wife, and they did not present it to me. So when I reached morgue, they now said, they asked me that two questions that where is the police report, where is the doctor report? I was unable to present any. So there's nothing for me to do that night. Okay, we have to call another ambulance because the first one was the arrangement given to him is that exactly that mortuary. So they arranged for another one. I can't be staying with the body according to Yoruba land. I can't be seen that's it continuously. I have to instruct the PA that you take care of this thing. I'm going home for the arrangement. So that what happened about that.
I bet on what of DNA?
The DNA.
What of your quarrel with the wife?
Yeah, the DNA issue.
And quarrel over property.
See, thank God for the corona. A lot of things have been hidden. I didn't know anything. But when we now begin narrating the corona, that's where I hear from the wife of the deceased said the placenta wasn't given to me. Says since then I'll be quarrel with her. And I had not put mind on all those kind of something. But from there, I now detect that there is something behind that.
Who didn't give the placenta to her?
With what I saw it, I didn't know. I mean, they give to the right owner.
So have they done a proper DNA matching for the father and the child?
No. There's nothing like that.
What's happening between you and the king? Why are you defaming him?
See, I did not. Because when my son was alive, we have a conversation with each other, which is mentioned that someone has so-so place have been threatening him continuously whenever he wanted to have show. So when he night told me that, and I said, okay, if you don't have outside, you're supposed to have in. You come back to Ikorodu. Let us make an arrangement to meet Ikorodu King so that maybe they can call the other side into order. Then I even report to there's somebody we call chief near our community there. I narrate the whole story. And I said we should be expecting the boy to come so that we can go together. That is the arrangement. But the day the boy came, he was having another thing entirely. He share rice, share money. So on getting to my house, a lot of crowd was following him. So we can't meet to meet the king.
So is that the case? Is that the case with, you know, the king? You want to come in here, please? I think you should come in here.
Let's hear from Mr.
Yeah.
Yeah. The whole case looks somehow shady.
Let me start on the petitioner. Well, what brought about the petition? Because Baba is not the first person that will be petitioned. We still have like two or three of people clamoring for justice who are still in correctional center now. There is a petition that is flying around in which it was established, even with video evidences, that this boy was bullied. Because when a case like this happens, you have to investigate everywhere. The house, what happened to him 24 hours before, 48 hours before, even 6 months before, which could have an effect to taking away his life. So there was a petition that the boy wrote to Alagbon Zone. Now, he mentioned certain names. And anyone that wants to speak concerning the petition will read out those names mentioned. So in mentioning that name, I think that is the name where...
Which name? Which name? Be specific.
Well, if I'm to be specific, because there is freedom of speech, but freedom after speech may not be guaranteed.
No,
Sam Larry was there. We have Obele. We have their names. And in that petition written by Mohbad, he said, these people keep bullying me, beating me around. And whenever they beat him, they say it's at the instant of Oba Elegushi that
Oba Elegushi has already issued a statement saying that Sam Larry is not a member of his family. He has no association with him. So how is that still an issue now?
We only call for the police to do proper investigation on this.
No.
Ẹ jẹ́ kí n analyse díẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kí n yànnàná díẹ̀ níbẹ̀ yẹn. Ẹ káàbọ̀ sórí ìkànnì Tenny Ọmọlógo. Fún ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ ń darapapọ̀ mọ́ wa. Bàbá Mohbad wà ní, wọ́n lọ sí Arise TV News fún interview lórí case Ìmọ́lẹ̀ náà ni. Ẹ mọ̀ pé àwọn kan tó ń go on gbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, gbogbo news media Nàìjíríà ni wọ́n sọ̀rọ̀ lé lórí, but along the line gbogbo wọn, wọ́n yapa lọ. Even nínú Nàìjíríà, anybody tó bá fẹ́ dá sọ̀rọ̀ yẹn, gbogbo wọn wọ́n ń sún sẹ́gẹ́tì mi, wọ́n ń sún dànù. Many people wọn ò fẹ́ ṣe é, ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ dá sí nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ń yọwọ́ because torí pé wọ́n mọ̀ pé ọwọ́ àwọn alágbára kan wà ń bẹ̀. And then àwọn ẹ̀dá kan wà tí wọ́n close mọ́ bàbá Mohbad fúnra rẹ̀ tó máa ń pè wọ́n. Let me say pé àwọn tó máa ń pè wọ́n, àwọn èèyàn kan náà wà tó jẹ́ wípé wọ́n jọ kò láì papọ̀, because mo máa ń sọ̀rọ̀ yẹn several times fún ẹ̀yin èèyàn, ṣùgbọ́n ọ̀rọ̀ mi máa ń rùn létí yín. Ó máa ń dàbí pé mo wo mọ́ wọn àbí kò mọ tí ń sọ, kò rí ẹ̀ ò pé. I also say the same thing ní ọjọ́ tí ní on the June 9, ọjọ́ Saturday ló jẹ́. Gùrẹ́sì náà ní lórí TV yìí, wọ́n wà lórí fóònù níjọ́ yẹn. Gùrẹ́sì, bàbá Mohbad àti Mr. Muyiwa pẹ̀lẹ́ nìkan pọ̀tẹ́ni yìí ò join, bóyá kí wọ́n dá nọ́mbà yìí. Same thing tí mò ń sọ níta ni mo sọ ní gbangba. Èmi ò like tí èmi bá wà tó jẹ́ wípé one òun la rí tí ó support pé justice, whether he looking for something else, he is doing something else, it's none of my business. But still ó sì ń sọ̀rọ̀, ó tún ń gbé wa débẹ̀ láwọn ibì kan táwa ò mọ̀, ó sì gbé wa débẹ̀. You understand? Ó sì gbé wa dé àwọn ibì kan. Ìyá Mohbad tó yẹ kó náà join, kó gbé wa débì kan, mi ní kó bá Wùmí jà. Ẹ̀mí bí mo ṣe máa ń sọ, because mi ò lè sọ pé kí ìyá Mohbad bá Wùmí jà, kánjọ máa ní argument, because kò rí Wùmí ní rí ọ̀tá ẹ̀. Kì í ṣe pé kò mọ̀ pé Wùmí mọ, ó mọ ohun tó ṣẹlẹ̀ sọmọ, ó mọ̀ pé Wùmí ní lọ́wọ́ nú ọ̀rọ̀ yẹn, but torí pé àwọn tí wọ́n ń tàn, tí wọ́n ń brainwash ẹ̀, pé wọ́n ń push ẹ̀, àwọn máa gbá àwọn ọmọ ẹ̀ travel, àwọn ọmọ tó ń fún ní fake promise, débi pé àdúrà àwọn máa jẹ́ kó blow bí Mohbad, ibi tí Mohbad òde wọ́n máa jẹ́ kó débẹ̀. Ó ti gbàgbé pé àwọn tó tẹ okùn ìmọ́lẹ̀ mọ́lẹ̀ tí wọ́n tẹ̀ rí, àwọn tí wọ́n pa iná, tí wọ́n yọ bọ́ọ̀bù mọ́lẹ̀, tí wọ́n fọ́ mọ́lẹ̀ lójijì, bọ́ọ̀bù tó ti tàn, ṣe mọ̀ pé iná ti lọ tipẹ́. Nígbà tí bọ́ọ̀bù yẹn tàn, tó wá tásìkò tó ti mọ́lẹ̀ yòò, tó fẹ́ máa mọ́lẹ̀ bọ̀, látìgbà tí iná yẹn ti ń ṣe ṣége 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 ṣége, tí iná ti ń ṣe ṣége ṣége, ó wá tásìkò tí wọ́n gbé transformer ńlá mi wá sádùúgbò, iná ti wá dúró, ti stable.
Ó tásìkò tọmọ yẹn náà bẹ̀rẹ̀ sí ní máa dìde kọ́nà rẹ̀ buhai. Wọ́n wá mú bulb yẹn. Nígbà ń tó tiẹ̀ sí ni pé wọ́n mú bulb, wọ́n kọ́kọ́ pa iná pò ń wọ́n pa iná tó tún wá yọ bulb yẹn, wọ́n fọ́ mọ́lẹ̀, wọ́n fọ́ mọ́lẹ̀ sẹ́ni pé ń tó bá dẹ̀ ti fọ́ mọ́lẹ̀ kò ó dàbí pé gíláàsì ni bulb, kò lè látúnṣe mọ́. Ṣebí tó bá jẹ́ bí àwọn oníke, ṣebí wọ́n máa mú sellotape àbí gum wọn á fi lẹ̀ bọ̀. Bulb oní gíláàsì lélẹ̀, wọ́n fọ́ mọ́lẹ̀, òde ẹ̀rùn jégéjégé. Wọ́n tún kó wọ́n lọ kó sáàtàn ó sílé, wọ́n lọ dà sínú àtàn, wọ́n tún wá mú, wọ́n tún wá yọ gbogbo wáyà, wọ́n tún ti ká wáyà lọ, torí òkú tó ń gbé sínú mọ́ṣúárì nsìn tí wọ́n wá dípò yẹ kán ṣe autopsy gidi fún, tí wọ́n rọ autopsy ṣe fún, tó sì sọ pé inconclusive ni. Ẹ wọ́n ti ká wáyà lọ nìyẹn. Ìyẹn mi pé ẹ lè rí ìdájọ́, ẹ lè rí nǹkan kan náà sọ fún yín yẹn tán wá ń fún wa láwọn nǹkan míì. Mo sọ fún yín níjọ́ yẹn, mo ní àwọn nǹkan míì wà nígbà yẹn lọ́hùn tí bàbá Mohbad ṣe. Mo ní ó máa máa jẹ́ kí àwọn èèyàn sún, ó máa máa jẹ́ kí àwọn èèyàn dàbí pé bóyá pé kò serious àbí kí ló ń wá ogún ṣe bónà lẹ ti gbọ́ yìí. Àwọn ará ẹ̀sìn sọ nǹkan yẹn, òun náà tún ní àwọn tí bí sọ so ẹ kí ní orúkọ mánì yìí, Hussein Rufai Hussein ò sí nídìí àbòsí, Hussein ò sí nídìí mọ̀jẹ̀ká wí, Hussein ò sí, Hussein tó ń gbé tó ń tẹ̀ sí president lójú tí ó dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe fún àwọn olóṣèlú Nàìjíríà. Kò sẹ́ni tí ò tẹ̀ sí lójú. Ìjọ tí ẹlẹ́ tó pẹ́ ẹ̀ ní kinní tó wá sórí kinní wọn, Fáyọ̀ṣe, ó tẹ̀ sí everybody wọn lójú, àmọ́ àwọn senators tó máa ń tẹ̀ sí lójú. So kò síbẹ̀ tó náà tó fi lè ronú pé tó fi lè question nínú ìbéèrè yẹn ní nǹkan tí wọ́n ń rí ní public, n tó ń rí níta ló máa determine nǹkan tí àwọn èèyàn máa sọ sí. Mo pariwo nígbà náà pé ẹ jẹ́ kán stop nǹkan ẹ̀, but ẹ̀yin kan ní pé shut up your mouth. Bó ṣe lè mọ̀nà bí kálukú ṣe mọ̀nà tọ̀, mo wá mọ̀ pé yìí tẹ́ ẹ máa sọ pé bó ṣe mọ̀nà tọ̀, ẹ̀yin gangan nìkà tẹ́ fẹ́ ba ayé má nìyẹn jẹ́. Ẹ̀yin gangan ni ẹni tí ò dá ẹgbẹ́ yẹn ṣe máa mọ̀nà tọ̀. Só lè jẹ́ ẹ̀yin ni ọmọ yín wà bẹ́ẹ̀ tí wọ́n pa ọmọ yín, wọn ò ní pa ọmọ yín o, tó jàtọ̀ ọmọ yín ló kú bẹ́ẹ̀ yẹn, tí wọ́n tọmọ yẹn wá wà ní mọ́ṣúárì tí ò tí ì sín, ọmọ kékeré ni o tí wọ́n ò tí ì sín, ṣùgbọ́n tí ìyàwó ọmọ tó wá ń jáde tó ń ta sí yín, tí family rẹ̀ ń jáde tó ń tẹ̀ sí yín lójú, sínú yín ó dùn gan láti sọ pé bóyá kẹ́ ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe yẹn, ẹ ní lè ṣe ni. Mo fi ní pé nǹkan mi wà tó jẹ́ pé kó ní ìgbà àwọn àsìkò kan ń bọ̀ tí ó láǹfààní láti lè kọ orin yẹn, orin tí ò fẹ́ kọ́ sí akọ́ngbà tó bá yá. Àwọn àsìkò kan wà, àwọn aṣọ tó yẹ pé ó ti ní pamọ́ tó máa wọ̀, ó máa wọ̀ ńgbà náà. Àwọn akọ tó nídìí láti ṣe, ó máa ṣe nígbà mo ní kàn tiẹ̀ bá bàjẹ́ pé ti bẹ́rí ọmọ yẹn tán. Àwọn nǹkan mi wà tó lè ṣe, ṣùgbọ́n èèyàn ní pé kán shut up, ẹ attack mi, àwọn létọ̀ fọ̀rọ̀ lẹ́sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ṣebí òun náà lẹ́yìn náà ń gbọ́ pé àwọn miss media tán better jù yín lọ, media tán tún ní orúkọ nínú ìlú, nínú ayé, tó yẹ pé kò síbi tí wọ́n ti máa rest, kò sáwọn tí ò wò. Ẹ wá gbọ́ statement yẹn, same thing tẹ́mi ń sọ ńgbà náà náà ló tún wá sọ ń bíbà. Ṣé bí media bí ṣe bí news blogger lẹ́yìn, èmi ò ṣe blogger, activist lèmi dò. So ẹ̀yin tẹ́ wá ń sọ̀rọ̀ nígbà náà tí mo sọ fún pé ẹ̀wọ̀n nǹkan kan táwọn èèyàn ń rí, mo sọ fún wọn fúnra mi, mo ní sẹ́yìn pé mobile police lọ́kọ mi, bàbá àwọn ọmọ mi tó kú, mo ní sẹ́yìn pé mobile police ni, ẹgbẹ́ sì wà nínú iṣẹ́ ọlọ́pàá, mo dẹ̀ sí láwọn ọ̀rẹ́ nínú Èkó, Sọlá sì wà nínú Èkó tó sì ń ṣiṣẹ́, tó sì mọ everything, tẹ́ pé kò sí nǹkan tó lọ tí mi ì ní mọ̀. Tí n bá fẹ́ nídìí, máa béèrè béèrè. Mo ń sọ fún wọn lọ́ọ̀dì nine, mo ní àìmọye àwọn èèyàn tó fẹ́ support, but àwọn nǹkan míì wà tẹ́ ń ṣe tó ń jẹ́ káwọn èèyàn máa bínú. Ẹ má dórí ṣòkè, máa kàn déédéé máa fẹ́ yín, kẹ́ máa rẹ́rìn wá nínú yín dùn sókun ọmọ yín. Àìmọye nǹkan yẹn, mo ní ẹ ní sùúrù, ẹ tẹ̀ jẹ́jẹ́. Wọ́n láwọn ò tiẹ̀ wà àwọn òkúkúrò nǹkan yẹn. And then àwọn nǹkan lórí DNA test, ẹ má sọ fún wọn, sọ fún ayé mọ́ wípé ó dìgbà tí pé tán bá ti ṣe DNA test yẹn, ẹni tó bá ṣe DNA test tí ìbá ti ṣe Mohbad ló lọ́mọ, ẹni tó lọ́mọ yẹn ń ló pa Mohbad, ẹ ní rí justice. Wọn ò ní dá yín lò, wọn ò ní jẹ́ kẹ́ rí DNA test sí, wọ́n á máa cause delay fún, torí pé bó bá tiẹ̀ wá jẹ́ pé according to ìmọ́lẹ̀ kọ́ ló lọ́mọ, ẹni tó lọ́mọ kọ́ ló pa ọmọ yín, ẹni tó lọ́mọ kọ́ ló pa ọmọ yín, ìyàwó dá sí ọwọ́ ẹ̀jẹ̀ ni, torí pé ẹni tó lọ́mọ ò gbélé pẹ̀lú wọn. Kódà kẹ́ni Sam Larry, Naira Marley, they are not living with them. So àwọn náà, àwọn tó wà nínú ilé ni kí wọ́n sọ ohun tó ṣẹlẹ̀ fún yín. Táwọn tó wà nínú ilé ò bá ti wá sọ, ẹ mọ̀ sọ pé ẹnìkan tó lọ ọmọ níta ń ló wá pa sẹ́nìyẹn ló wá nínú ilé wá bá wọn ni. No, tiyín ni pé ẹ fẹ́ mọ̀ bóyá ọmọ yín ló lọ ọmọ, kọ́mọ tiyín mọ̀ kákùrún láyé. Ẹ fẹ́ kọ́mọ yín kákùrún. Mo fẹ́ mọ̀ bóyá èmi mo lọ́mọ, bóyá èmi kọ́ ni mo lọ́mọ, torí wípé fún kíni ọmọ kan ṣoṣo yìí náà ní tí wọ́n fi lẹ̀lẹ̀ fún wa. Ẹ jẹ́ káwa mọ̀, torí mi ní di ọjọ́ iwájú kí ẹnìkan wá gbà kó lóun padà ló lọ́mọ, kọ́ ọmọ wa lọ bẹ́ẹ̀, kó mọ̀ sí nǹkan kan fún ọmọ yẹn, kọ́ ọmọ yẹn wá dàbí ejò tó kọjá lórí àpáta tí kò nípa. Mo ní nǹkan tẹ́ ẹ gbọ́dọ̀ sọ fáyé nìyẹn. Ẹ mọ̀ sọ pé ẹni tó lọ́mọ ló pa ọmọ yín mọ́, bí bẹ́ẹ̀ kọ́ ẹ ní rí. Kódà kó jẹ́ pọ́tọ̀ lẹ́ni tó lọ́mọ sẹ́nìyẹn wánulé, torí pé tẹ́nìyẹn bá jí alágbára tí kì í sì sóun ló pa ọmọ, Ṣùgbọ́n torí wípé tó mọ̀ wípé tí wọ́n bá padà gbé ìyàwó, ó gbé ìyá ọmọ, ó máa fẹ́ tú àṣírí wípé lóòótọ́ ń táwọn jà fún ni, ó dẹ̀ máa kẹni tó lọ́mọ tẹ́ni ẹ̀ bá dẹ̀ jálágbára, kò ní jẹ́ kí case yẹn kó wáyé. Gùrẹ́sì gan sọ yànnà pé ó dàbí pé mò ń ríran, ó dàbí pé mò ń lálàá, wípé bígbà pé bóyá mo rí vision ni, pé òótọ́ lọ̀rọ̀ tí mo sọ yẹn. So àwọn nǹkan míì wà tó pé èèyàn máa sọ fún yàn, téèyàn máa sọ bọ̀tẹ́ èèyàn máa sọ pé, "Shut up your mouth, má sọ̀rọ̀ mọ́, o ti sọ̀rọ̀ jù." Ẹ̀yin kọ́ lèmi máa sọ fún tí gbóhùn tí bá ti ṣe tó bá ti bọ́ sí tọwọ́ Ọlọ́run nínú mi ní kí ẹ̀ pẹ̀lú tẹ́ bá ṣe. Ṣùgbọ́n tí Ọlọ́run bá ti ní ó dùn mọ́ mi, ó dùn mọ́ ọ nínú pẹ̀lú ọ̀rọ̀ mi, mi bá wọn jà. Ó dẹ̀ ní òkè àwọn ti gbọ́. Ṣé bóun náà wá mú wáyé àwọn orin tí wọ́n ń kọ́ ńgbà náà tí mo sọ fún yín pé kò tí ì tásìkò, ẹ máa pile àwọn orin yẹn sílẹ̀, ẹ máa pile àwọn orin yẹn pamọ́. Ìgbà tí kátẹ̀wá ní wọ́n wá sin ọmọ yẹn tán, lẹ wọ́n ṣe sin tán yẹn, tẹ́ wá mú tribute tiyín tẹ́ jù ta, ayé á gbọ́ nígbà náà, because àwọn people tí wọ́n fẹ́ rope yín, àwọn èèyàn tẹ́ ń wò yìí, wọ́n fẹ́ kó bá bàbá Mohbad láti ilẹ̀. Tó bá pé gbogbo wa tí làákàyè wa sún, ó sún, ó sàn sílẹ̀, ó pùn sílẹ̀, ẹ rí wípé wọ́n kanlẹ̀ ti plan case yẹn, wọ́n fẹ́ dà lérí bàbá Mohbad ní family Wùmí. Àwọn ẹbí Wùmí àtàwọn supporters ẹ̀, wọ́n ti prepare débi wípé kí wọ́n mú case yẹn, kí wọ́n dà lérí bàbá Mohbad ní àwọn ẹbí Wùmí ni o. If not so, ẹ jẹ́ kí n mú láti bí tẹ bá ṣe wọlé, ẹ bá mi gbọ́ wọlé love àti like, ẹ bá ń press love, ẹ bá ń like, ẹ bá ń share, yóò dáa fún yín. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, bẹ́ẹ̀ ṣe ń wò mí, yóò yẹ yín. Ẹ̀yin tèmi lórí TikTok, ẹ bá ń bá wa tap ẹ̀ ní mọ̀sárì ọmọ, ẹ ṣeun. Now, ẹ jẹ́ kí n mú láti bí. If not pé wọ́n fẹ́ di ẹrù yẹn lé bàbá Mohbad lórí, tó bá yẹ pé kì í ṣe bẹ́ẹ̀, ní ọjọ́ tí ìmọ́lẹ̀ kú, ọjọ́ Monday ní ìmọ́lẹ̀ kú, ọjọ́ Tuesday náà tó pe bàbá. Ìyá ti mọ̀ láti ọjọ́ Monday pé ọmọ ti kú, torí ẹ̀mẹ́ẹ̀ta nínú different video nìyá Mohbad ti mention ní Monday. Even ní ọjọ́ tí wọ́n táwọn team Wùmí wọn tó ń ṣe interview fún ìyá Mohbad, ó tún mention Monday. Wọ́n wá pamọ́ lẹ́nu pé no, sọ pé Tuesday, no màmá, Tuesday. Ìyá Mohbad ní ó tún pàtó tún ó tún ti wà kárídèwé, ó tún ní Monday. Wọ́n wá ní ẹ kanlẹ̀ clear ẹ̀bẹ̀ yẹn fún wa, ṣé Monday ni àbí Tuesday? Tuesday tí ìyá Mohbad máa reply báyìí, ohun ẹ̀lẹ̀lẹ̀ ló ẹ, ok Tuesday, ok Tuesday, ohun ẹ̀lẹ̀lẹ̀ ló fi sọ. Sọ̀rọ̀ ó ní Monday ló kú, pé torí ọjọ́ Sunday yẹn ká ní kò lọ sí show, ó yẹ káwọn jọ ní nǹkan kan tó máa gbé jáde níjọ́ náà, but ọjọ́ Monday yẹn làwọn gbọ́ pó kú. Ṣé Sọ̀rọ̀ náà tún ní ọpọlọ? Mò ń béèrè ní o. Ṣé Sọ̀rọ̀ kò ní làákàyè? Ìbéèrè, ṣé Sọ̀rọ̀ ò ní làákàyè mọ́, kò lọ́pọlọ mọ́? Nínú news tí mo kà jáde láti orí kí náà porúkọ Gistlover tó ti ń bá nọ́ọ̀sì, ọ̀rẹ́ nọ́ọ̀sì sọ̀rọ̀, that means ọjọ́ Sunday ní gbogbo wàhálà yẹn ṣẹlẹ̀. Òru mọ́júmọ́ Sunday, even láti so nígbà lẹ́yìn show yẹn, ní òru yẹn ní nǹkan ti ṣẹlẹ̀ náà ti ń pe nọ́ọ̀sì, ní nọ́ọ̀sì tí wọ́n á sọ fún un pé tí wọn ò bá ti lè dúró de òun ní ọjọ́ Sunday yẹn, tí wọn bá ti lè dúró de òun, wípé kí wọ́n lọ pẹ́ lòmíì. Ní òru Sunday nìyẹn o, ni wọ́n ń pè yẹn o, pé tí wọ́n bá ti lè pẹ́ lòmíì, pé torí òun wà ní Kútọ́nù. Sunday ni mo tún máa repeat news yẹn, ó wà lórí Gistlover. Sunday ni nọ́ọ̀sì yẹn ń dá wọn lóhùn pé tóun ò bá pé tí wọ́n bá ti lè dúró ní alẹ́ ọjọ́ Sunday yẹn, pé tí wọ́n bá ti lè dúró ní ọjọ́ Sunday yẹn tó ń bá wọn sọ̀rọ̀ ní ọjọ́ Sunday yẹn, tí wọ́n bá ti lè dúró ní ọjọ́ Sunday yẹn, kí wọ́n lọ pẹ̀lú mi. Definitely ọjọ́ Monday ní nǹkan ṣẹlẹ̀. Sunday náà ń chat nọ́ọ̀sì, tí nọ́ọ̀sì ò sí nílé, tó bẹ̀rẹ̀ sí ní disturb ẹ̀. Monday ni nọ́ọ̀sì padà dé síbẹ̀. Even Monday ni nọ́ọ̀sì wá, kì í ṣe Tuesday, but wọ́n ẹ̀ ń bá ọmọ kalẹ̀ síbẹ̀. Wọ́n wá gbé jáde ní ọjọ́ Tuesday sínú mọ́tò kan lè máa pariwo pé Mohbad is dead, Mohbad ní tó ti prepare. Ṣé bí gbogbo alárí fídíò ìgbà tí Mohbad wà ní hospital tó níbi bẹ́ẹ̀dì blue báyìí, kì í ṣe nínú ambulance nìyẹn, hospital nìyẹn. Ṣé bí wọ́n sọ fún yín nínú lẹ́tà tí Pẹ̀rẹ́sì gbé jáde, wọ́n ní wọn ò gbé Mohbad dé ní ààyè, arrival ni, dead arrival ní Mohbad. Bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn nìyẹn, dead arrival ni, wọ́n gbé dé lókù ni. Hospital kejì náà sọ wípé wọ́n ní nígbà tó ti ń lọ lórí títì, according to tí Wùmí sọ ní court coroner inquest, ó ní nígbà tó ń lọ, ó ní ọwọ́ ẹ̀ tí ń tutù, àwọn gbé sórí ọ̀kadà, ẹgbà tó máa gbé débẹ̀, wọ́n lókù ni. Àwọn yẹn kàn déédéé rí wọ́n ní òkú ni. Irọ́ ló ń débẹ̀. Wọ́n gbé wọnú hospital yẹn, ó wọ inú hospital. Ìdí tí mo fi lówó ọbẹ̀ ni pé fọ́tò fídíò kan wà tó circulate níbi tó ti tẹ́ Mohbad sí orí bẹ́ẹ̀dì báyìí, tó ti wọ níkà white, irun wà lórí ẹ̀. Bẹ́ẹ̀dì hospital nìyẹn, kì í ṣe torí mo rí wọ́n béèrè question kan ní ọwọ́ bàbá Mohbad jọ kan pé ṣé nígbà tẹ́ ẹ dé ilé ní abẹ́ step, ṣé báyìí ni Mohbad ti wọ̀? Ó ní no, ó ní wọ́n ti dress fún.
Ìyẹn mi pé ó ní wọ́n ti dress fún, wọ́n ti fòwú sí nímú, wọ́n ti gbé iyọ̀ sí láyà, irun orí ẹ̀gán lòun òrì tó wọ́n ti dé fìlà sí. Eléyìí táwa dẹ̀ ní tó circulate tí wọ́n ti ń ṣe, tí wọ́n ti ṣe fídíò Mohbad, irun dídì sì wà lórí ẹ̀, irun orí ẹ̀ sì wà bẹ́ẹ̀, wọn ò tí ì tú. Ṣòkòtò boxer white tó wọ̀ lọ sí show náà ló sì wà nídìí ẹ̀. Wọ́n kàn bọ́ ọ̀sán lọ́rùn rẹ̀ ni. Ìyẹn mi pé wọ́n gbé wọnú hospital yẹn. Inú hospital yẹn, ẹ rí i pé ọwọ́ nọ́ọ̀sì yẹn, glove wà lọ́wọ́ ẹni tó ń da ṣọ́ọ̀bù, glove wà bẹ́ẹ̀. Ìyẹn mi pé wọ́n gbé wọnú hospital. Hospital wo ni tó fi di wípé wọ́n ṣe test fún? Torí pé ó sọ pé ó rí ẹ̀kadà nígbà táwọn yẹn test ẹ̀ náà ló ti kú, ló nínú òlòlò kò tí ì kú, náà tó ń padà náà lọ sí ọ̀nà hospital. Wọ́n gbé wọnú hospital tàkọ́kọ́. Nurse, doctor náà dẹ̀ sọ ẹ̀, ọlọ́pàá sọ, ó ní wọ́n fún wọn ní death certificate, ní death certificate Mohbad, ó ní wọ́n issue rẹ̀ fún wọn. Wáyé tí Wùmí ò fi yẹn sílẹ̀ ní police station nígbà tí ọlọ́pàá ń béèrè lọ́wọ́ bàbá Mohbad wípé kí ni rí pé ta ni wọ́n report fún nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ láàrin wọn? Ta ni wọ́n report fún? Ta ni wọ́n bá sọ? Ta náà jọ ṣe? Iye hospital wọn ló lọ? Hospital report dà? Doctor report dà? Ìgbádà kí ló dé tí Wùmí ò yọ doctor report fún ẹ̀yin tẹ́ ń support mọ́, tẹ́ ń support Wùmí, fún ẹ̀yin tẹ́ ń gbèjà Wùmí? Kí ló dé tí Wùmí ò fún? Ṣe bí ọlọ́pàá sọ wípé wọ́n issue rẹ̀ jáde, ṣùgbọ́n tí yín di gbogbo ibi tó bá ti sọ bẹ́ẹ̀, yín máa máa yọ kúrò, ẹ máa máa ní rọ́nà pa ẹ. Ìyàwó àtọkọ lè ní argument, ìyàwó àtọkọ lè ní argument lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Àìmọye nǹkan tó ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó tó bá ti di pé èèyàn máa ń bínú. Wùmí oníbínú ní Wùmí. Ẹni bá dẹ̀ rí Wùmí, ẹ rí i pé ó ní ní bínú ni. Ijó tó pe bàbá ọkọ rẹ̀ lásán tó ń gbé ṣépè, tó bá rí má nìyẹn tó lè fọ́ ní nǹkan lórí, torí pé ẹni ní fùfùfù, oníbínú ni, inú rẹ̀ le gan. Kò sí nǹkan tí ò lè sọ lórí rẹ̀ dájú. Ó ṣe tán gangan padà ń kábàámọ̀ lérí nǹkan tó ṣe. Ó ń kábàámọ̀ lé lórí bọ̀ tó pèrè kó parí iṣẹ́ yẹn, kó ṣiṣẹ́ tán gbéran iṣẹ́ ibi tó fẹ́ ṣe láyé wá ṣe kó ṣe é. Nígbà tí èèyàn sọ pé wọ́n lòun àti ẹ̀ náà jọ ń jà láti ṣò, wọ́n ń jà délé. Nígbà tó délé, àdúrà sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n ka news yìí fún yín ká tó máa lọ, kí n tó máa play fídíò yẹn lọ. Mò ń bọ̀ wá o. Ẹ jẹ́ sáré ka news fún yín. News tàdúrà rẹ o, torí pé àwọn kan wà tí wọ́n ń sọ wọ́nranwọ̀nran lẹ́nu, wọ́n ń sọ kántankàntan wípé òun àti Prime Boy ni. Àdúrà sọ ní coroner inquest, Gistlover ni ó ní lọ́wọ́ lórí Gistlover, ó wà lórí Gistlover, Gistlover sẹpẹtẹrì, ó wà ńbẹ̀. Ẹ ó wà lórí Gistlover. Ẹ jẹ́ kí n kà fún yín. Ń bọ̀, ẹ jẹ́ n kà fún, ẹ jẹ́ n fẹ́ torí ojú mi ń bọ̀. Wọ́n ní from Àdúrà, Àdúrà lélẹ́yìí o, ìyẹn Mohbad's brother. Ẹ bá ń gbọ́wọ́lé lọ́ọ̀fù àti láìkẹ́ mọ́kàndéédé máa wò mí. Ẹ̀dí tí mo ń sọ̀rọ̀ tí mo ń láàgùn, bí mo ṣe sọ̀rọ̀ wọn tí wàá bá mi service kínní, mo ń sọ̀rọ̀ báyìí, mo ń láàgùn ni, yóò dáa fún yín. Now, ó ní from Àdúrà: "I am Mohbad's blood brother. I am 20 years old. He is the second born while I am the third born. I live with my brother and his wife. They used to fight a lot in the house." Because mo rí òòsà níjọ́ kìíní àná. You call yourself a Libra. I know that you are not a Libra. If you are a Libra person, Libra cannot behave. I'm still repeating it. Libra have to be balanced. Libra ò kì í ṣe báyìí, ó máa ń balance ni, yóò dá tẹran fẹ́ràn, yóò dá, kò ní dúró lórí èèyàn kan. Libra ẹ lè rí lé original Libra. Ẹlòmíì wà tí ò mọ ọjọ́ bí ẹ o. Mo bọ̀. Àwọn míì wà tí wọn mọ ọjọ́ bí wọn. Ẹlòmíì wà tí ò mọ ọjọ́ tí wọ́n bí tán kàn máa sọ pé jọba ẹ̀ ni. Ẹlòmíì dẹ̀ ní ẹ̀jẹ̀ ara ìyá àti bàbá rẹ̀ ó máa rántí ẹ̀ tí ò ní mọ tún ṣe ó sílé rí. Libra máa ń dúró báyìí, wọ́n máa ń pè kan, ó dàbí òṣùwọ̀n. Òṣùwọ̀n ní ikán ò gbúdọ̀ pọ̀ ju kan lọ. That is what I'm doing here. Tí n bá máa fún Wùmí, máa fún Wùmí, máa fún bàbá, máa fún everybody wọn ní according to news tó bá jáde fún mi ní máa sọ̀rọ̀ lé lórí. Èmi ò ní dúró pé bàbá jẹ́ ń gbèjà bàbá kí wọ́n máa ga sẹ́yìn rọ. No, jẹ́ ń gbè sẹ́yìn Wùmí. No, I don't stand with anybody. I stand alone. I'm a independent ni mo wà. Mo dá dúró ni mo dá wà. Kí n jẹ́ kẹ́ni kálukú mọ̀, torí pé ọjọ́ iwájú wọn tó náà sì ní àwọn ọmọ mi lẹ̀, and then Wùmí náà sì máa padà follow mi. Tó bá ń bá bẹ́ẹ̀ yẹn lọ, kò ní rí ilé ọkọ gbé, torí wípé èèyàn ò lè bínú fùfùfùfùfùfù kó máa sọ̀rọ̀ sí lẹ́nu. Ó ṣeṣe tó tún ṣe fún ọmọ ìyá ẹ̀. Ṣe bí Kẹ̀rímọ́ náà bọ́ta? Ṣé Kẹ̀rímọ́ náà tún jẹ́ bàbá Mohbad? Ẹ̀ rí bó ṣe fún Kẹ̀rímọ́ tó tún lọ wùwà gàbàǹgebè láàrin ẹ̀gbọ́n rẹ̀ àti àwọn family ibi tí ìyá ẹ̀ kọ́kọ́ bímọ sí. Ó ń record ọmọ ìyá ẹ̀, ọmọ ìyá tiẹ̀, ó ń lọ rèé fún family bàbá ẹ̀gbẹ́ ẹ̀, torí pé kì í ṣe bàbá kan ló bí wọn. Ó ń lọ fún yẹn, ó record ẹ̀gbọ́n kalẹ̀ tó dẹ̀ lọ send ẹ̀ síta. Ó ń record ẹ̀gbọ́n, send ẹ̀ sínú group táwọn tó ń jà fún. Ṣé wọ́n rò pé ọmọ rẹ̀ kan máa wùwà báwọn? Ọmọ rẹ̀ kan máa wùwà báwọn? Ìwà gàbàǹgebè, onírọ́, olè, ọ̀dọ́kọ ọ̀fun, Wùmí ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bá tẹ́tí ẹ̀ bá flag ẹ̀ kò káyé mi. Ó yá, bá ń tap lórí TikTok. Sọ ń tap àbọ̀ tap. Ṣé ẹ̀ ń gbádùn rẹ̀? Tẹ́ ẹ̀ bá gbádùn rẹ̀, jẹ́ mọ̀. Tẹ́ ẹ bá ń gbádùn rẹ̀, jẹ́ àmọ̀. Àwọn ò ní di èrò èèyàn la fẹ́. Ìwọ̀nba tẹ́ bá ti ń wò wá náà ti tó. Ẹjọ́ máa gbà lọ. Ó ń dùn wọ́n bí mo ṣe dé yẹn. Ìṣòro ni mo mọ̀. Ah, ó dùn wọ́n, kò lè dùn mí. Ó yá, ṣé ń gbọ́ mi? Tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ bá mi rí, ẹ jẹ́ n rí comment pé we are enjoying you. Ẹ jẹ́ n rí comment pé à ń gbọ́, àwọn enjoy. Data ní íńtánẹ́ẹ̀tì ni mò ń lò. Ó yá, ìjọta àti ilé mi ò gbọ́ yín. Ẹ sọ sókè, à ń gbọ́dún yín. Ó yá, we are gbádùn you, we are enjoying you. Ó yá, ẹ fún mi ní chop long, ẹ chop block fún mi. Ó yá, ó yá, ó yá. Mi rí comment o, mi rí comment. Àwọn tí Facebook náà láwọn rí mi. Mi ìráyìn tẹ wà lórí TikTok. Bóyá kí ẹ jẹ́ n pajú, bóyá kí n pajú TikTok dé, kí n padé ibi tá à ń lọ sí ìdí o. Ó yá, kẹ́ ẹ lè jẹ́ ká ètè ṣe o kíákíá. Bẹ́ẹ̀ là ń làágùn tìfùrọ̀ tìfùrọ̀ ló ń gbóná lala. We dey enjoy you. Wọ́n ní láti wá bá mi ṣe kinní. Ó yá, ó yá, ẹ káre, yóò dáa fún yín. Now, ẹ jẹ́ ká máa kà lọ torí òòṣà ó ní mo sì ń pe Love by Faith níjọ́ tí ó wà, tí wọ́n wà pẹ̀lú òòṣà tó ń mention ọ̀rọ̀ yẹn, kò rí ọ̀rọ̀ yẹn sọ. Mo ń send ẹ̀ sí nínú inbox pé nǹkan báyìí ni kò ta sí òòṣà, jẹ́ kó òòṣà gbọ́ báyìí ọ̀ tó ti pẹ́, ó ti kọjá. Now, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ kanjọ́ kan, ó sọ fún wọn níjọ́ yẹn pé wọ́n ní pé voice note tó jáde, wọ́n sọ fún òòṣà jọ́nà pé ṣebí voice note jáde tí wọ́n sọ pé Wùmí àti Mohbad ló jà. Òòṣà reply wọn jọ́nà pé no, pé ṣé ọkọ àtìyàwó kì í ní argument? Woman yẹn wá sọ fún pé no, not argument, they are fighting, ìjà ni, ó ń bá wọn jiyàn. Now, màá wá tún sọ fún yín nísìn, àtẹ̀yìn tẹ̀ ń wò wá, ẹ jẹ́ n tuntun bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Àdúrà ni report tí Àdúrà sọ ní coroner inquest. Ohun tí Àdúrà wí ní coroner inquest ó ní mò ń kà jáde. Ó ní, "I am Mohbad's blood brother. I am 20 years old. He is the second born while I am third born. I live with my brother and his wife. They used to fight a lot." Kò ní argument, they used to fight. Ìyẹn mi pé wọ́n máa ń jà púpọ̀, ìjà wọn ti pọ̀ jù. Tó bá sí argument ni wọ́n ní wọ́n argue. Yóò sọ fún wọn bẹ́ẹ̀ pé ṣe ni wọ́n máa ń bára wọn jiyàn ní gbogbo ìgbà. Ìyàn dẹ́jà ó yàtọ̀ sí ìjà. Èèyàn lè bára èèyàn jiyàn, ṣùgbọ́n ìjà lélẹ̀, ìjà gidi. Ó ní they used to fight a lot. Ìyẹn mi pé wọ́n ti máa ń jà ní gbogbo ìgbà. Kò sọ pé wọ́n ní argument ní gbogbo ìgbà o. Ó ní they used to fight a lot. Ní point mo fẹ́ kẹ́ mú nìyẹn, torí pé ẹ̀yin kan sì ń gbèjà wọn. Ẹ̀ ń sọ wípé voice note tó jáde yẹn, ẹ ọkọ àtìyàwó lè argue, torí pé oníjẹkújẹ, oníjẹkújẹ nìyí. Ṣùgbọ́n ẹ bímọ obìnrin, ẹ bímọ ọkùnrin, ẹ gbà á ní ọ̀nà kan àti ìkejì. Àdàbí tó bá jẹ́ wípé lóòtítọ́ àti lódodo ọwọ́ Wùmí, and then even ó sọ wípé kò sọ wípé Wùmí ṣe dáadáa sí ọmọ yẹn kó tó jáde láyé. Àwọn ẹbí Wùmí náà dẹ̀ wùwà ire sí Mohbad kó tó jáde láyé. Kì í ṣe pé ogún àtọrọ ọmọ yẹn nìkan ni wọ́n wà fún. Ṣùgbọ́n tí ò rí bẹ́ẹ̀, gbogbo ẹni tó ń gbèsè Wùmí lẹ́yìn, ẹ gbà ó, yóò kàn yín. Now, ẹ jẹ́ ká máa go on sọ. Ó ní, "I live with my brother and his wife. They used to fight a lot." Ó wá ní in the house and I, most time, ṣe gbọ́, ó ní most time it was my dad that will come and settle for them. Bàbá àwọn, ìyẹn Alọ́ba, ń ló máa ń wá láti wá parí ìjà yẹn fún wọn. Ó ní bàbá àwọn ló máa ń wá láti wá parí ìjà yẹn nígbà tí wọ́n bá ń jà ní gbogbo ìgbà, ṣùgbọ́n láwọn ìgbà míì, bàbá ló máa wá settle rẹ̀. Bọ̀ eléyìí tó láti ṣe wọn pé bàbá kò pé bàbá, torí pé àsìkò ìdájọ́ ti tó, àsìkò ìdájọ́ tí òòrùn máa wọ̀, tí òòrùn ọmọ ọlọ́mọ máa wọ̀, àsìkò tí òòrùn máa wọ̀ tó náà ti already pa iná yẹn. Wọ́n ti fún ní depression, wọ́n ti paná. Wọ́n kúkú wà wò pé báwọn tó ṣe ń rí, báwọn tó ṣe ń wo bulb yẹn, ó ní wọn lára. Wọ́n kúkú wá fọ́ bulb dànù. Wọ́n kúkú fọ́ iná tó ti pa already. Wọ́n ti pa ògo ọmọ yẹn wọlé already. Ọmọ yẹn wá ń gbéra pé iná yẹn ṣẹ̀ṣẹ̀ wà ń fẹ́ mọ mọ́lẹ̀ tíntín. Ó sì fẹ́ mọ́. Ó dàbí ìgbà tí wọ́n bá mú iná no full dé. Wọ́n wà wí, ah, iná yìí ti tàn sápọ̀, kò tí ì fù. Àbí náà bá lọ, tí wọ́n bá lọ ṣe kíní, tí náà bá lọ fù wá, ah, eléyìí ò ní dá náà. Kúkú sí abọ́ bẹ́ẹ̀ yẹn, á kú mú igi pọ̀ o. Wọ́n fi ré bulb dànù náà, bá kú fọ́ dànù. Wọ́n fọ́ tán, wọ́n tó ká wáyà lọ. Àbí? Okay, now, kò sí wàhálà. To settle with my daddy have to, okay. Only they also had a fight period the Ikorodu show, but Ṣe é pé condition nìyẹn? But they had a fight. Wọ́n ní ìjà, ó ní ìjà ṣẹlẹ̀ ní Ìkòròdú show yẹn. Now, ẹ wá gbọ́n tó wí, ó ní but, àmọ́. Ṣe é pé ó ti fi comma sí, comma nìyẹn? Àmọ́, àmọ́ ló fi sí yẹn o. Ìyẹn mi pé but I was not there, mi ò sí bẹ́ẹ̀. Àdúrà wà ní show. Wọ́n ní mọ́tò táwọn gbé lọ, ó tò tẹ̀léra wọn ni. Báwo wá ní ìjà ṣe fẹ́ ṣẹlẹ̀ níbẹ̀ yẹn tó máa pọ̀ tí Àdúrà tó jábúrò ò ní síbẹ̀, tó sì sí alẹ́, kò lọ sọ́dọ̀ ìyá, kò lọ́dọ̀ bàbá? Wọ́n jọ wà, gbogbo jọ dúró lórí stage ni, gbogbo ẹ̀ jọ wá sí behind the stage ni. Ibo làdúrà wà tàdúrà ò fi mọ̀ wípé ìjà ṣẹlẹ̀, tó fi jẹ́ pé Wùmí, wọ́n dẹ̀ ní mọ́tò wọ́n tò tẹ̀léra wọn ni? Torí Wùmí fúnra ẹ̀ ló sọ wípé àwọn mọ́tò tó wà lẹ́yìn làwọn tó kù wà, àwọn làwọn wà níwájú. Ibo làwọn tó kù wà? Now, ó ní, "But I was not there when Mohbad and Prime Boy was fighting. It was Wunmi that later told me." Ìyẹn mi pé ọ̀rọ̀ tó padà sọ ń tán ní pé kó sọ later ló ń sọ fún yín yẹn. Wunmi later told me ń tán padà sí later ló ń sọ fún wọn yẹn, because òun ló sọ fún. Kò dẹ̀ fẹ́ sọ pé ó sojú nkòrò torí ẹ̀wọ̀n oṣù 6 ni. Ó jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé Wùmí ló manipulate ẹ̀. Ó jẹ́ kí yé mọ̀, kó jẹ́ kí ẹ mọ̀ wípé Wùmí ló manipulate mi o, wípé ìjà ṣẹlẹ̀, pé wàá sọ pé ìjà ṣẹlẹ̀ ní show láàrin òun àti Prime Boy. Ṣe mọ̀ ohun tó sọ fún ni pé ìjà ṣẹlẹ̀ láàrin òun àti, kó sọ pé ìjà ṣẹlẹ̀ láàrin òun àti Prime Boy. Ṣe mọ̀ bí ọmọ tí ò bá mọ ọ̀rọ̀ pa, ṣe mọ̀ pé ọmọ tí ò bá mọ ọ̀rọ̀ pa, tó bá sọ pé okay, sọ pé mummy rẹ ò sí nílé, tí bá ti dé, ìjà tó ń bọ̀ yẹn, sọ pé mi ò sí nílé, sọ pé mi ò sí nílé. Ṣùgbọ́n òun fẹ́ gbowó lọ́wọ́ mi ni, sọ pé mi ò sí nílé, mo wà nínú yàrá, mo fẹ́ lọ sápamọ́, mọ́ sílẹ̀kùn o. Kówó lówó wádé, onígbèsè wádé, kó wá ní ẹ̀ ló ìyá rẹ̀ ń kọ́. Mummy mi sọ pé àwọn ò sí nílé, ó ní kí n sọ fún yín pé àwọn ò sí nílé. Bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Mummy mi ní kí n sọ fún yín pé àwọn ò sí nílé, káwọn sápamọ́ sínú yàrá torí pé ẹ fẹ́ gbowó lọ́wọ́ àwọn. Ṣé get mi? Ọmọ tí ò mọ̀rọ̀ pàtàkì, ọmọ tí ò ní làákàyè púpọ̀, tí òye rẹ̀ ò gbọ́, tí ò gbé ohun tí wọ́n gbélé lọ́wọ́ yẹn, tí ò gbé nǹkan tí wọ́n sọ fún àǹdẹ́ tó náà dẹ̀ tó fẹ́ sẹ̀ lọ títí pẹ̀lú ẹ̀gbẹ́ ẹ̀, ó jẹ́ kí ayé mọ̀ wípé Wùmí ń ló sọ pé kò ń sọ fún yín wípé òun àti Prime Boy náà jọjà, torí pé òun ò sí bẹ́ẹ̀ tó ó ń jẹ́ kó yé yín pé mi ò mọ̀ ń parẹ́ o. Wùmí àti ẹ̀, Wùmí, Prime Boy tán jọjà, èmi ò mọ̀ ń parẹ́. Wùmí ló ní pé kí n sọ pé ìjà ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ṣé ti get ọ̀rọ̀ yẹn? N tí Àdúrà sọ ń bí ni mo fi sọ wípé ẹ má ṣépè fún Àdúrà. Àdúrà ti sọ ìwọ̀nba ọ̀rọ̀ tó fẹ́ sọ. Ọlọ́pàá gangan ní ìkà tó wà nínú Nàìjíríà, pé tẹ́ ẹ bá kàn ṣépè fún ọmọ yẹn, bí ìgbà tá ẹ bá ń gbẹ̀ṣẹ̀ ni tẹ́ ẹ bá ń ṣe, because kí ló fẹ́ ṣe? Ọmọ kékeré ni. Bàbá ẹ̀ tó jù lọ, kí náà ń ṣe fún bàbá? Bàbá tó bí gbogbo wọn, kí náà ń ṣe fún? Ṣé wọ́n dá lóhùn? Gbogbo ẹjọ́ tó rò sán dáhùn ni. Nígbà ẹ wá ń sọ̀rọ̀ pé ọmọ, ṣé èyí ò mọ̀ pé gbogbo àwọn lifestyle yẹn, I'm very sure pé gbogbo wọn ti sọ nǹkan tó ṣẹlẹ̀, but wọ́n ní kan shut up ni. Ok, Spending tó wá sọ̀rọ̀ tí ìtúnṣe pé kíní tó tún rò tún wá rojọ́ tiẹ̀, kúrẹ́tì ọlọ́pàá ò gbé ìgbésẹ̀ lórí gbogbo ọ̀rọ̀ tí ọmọ yẹn sọ nínú coroner inquest? Ìyẹn bí pé ọlọ́pàá ò fẹ́ bá yín, kò fẹ́ ṣiṣẹ́. Ìkà ní Nigerian police, especially Lagos State Police. They are the one that killed the boy. Yes, they are the one. Torí pé tí ẹ̀yin lè fa sábàbí, ẹ̀yin lè fa sábàbí, the sábàbí tó fi tó dé kí ọmọ yẹn kú, oṣù ọwọ́ yín ni. Ká ní nígbà tí ọmọ yẹn kọ́kọ́ kọ petition, the first time tó ọmọ yẹn kọ petition, lẹ ti gbé ìgbésẹ̀ lórí petition yẹn, and I'm very sure wípé ọmọ yẹn ò ní kú bó ṣe kú yẹn. Ká lẹ gbé ìgbésẹ̀ ni mo sọ o, Ìmọ́lẹ̀ ò ní kú bó ṣe kú, because tẹ́ ẹ ti pe Sam Larry, tẹ́ ẹ pe Naira Marley, tẹ́ ẹ pe Obèlè, tẹ́ ẹ pe ọba wá, kí ló ṣẹlẹ̀? Tẹ́ ẹ dẹ̀ pé bàbá kí wọ́n wá ṣẹ́tù ẹ̀. Tí mọ̀lẹ́ bá ṣẹ̀ wọ́n, kí wọ́n bẹ̀bẹ̀. Tó bẹ́ẹ̀ pé owó ló jẹ́, kó san gbèsè. Tó bẹ́ẹ̀ pọ́ ọmọ ní ẹgbẹ́ fẹ́ni tó bá lọ́mọ láàrin gbogbo wọn. Tó bá jẹ́ pé issue kan ní, ẹ bá wọn sọ kí ló ṣẹlẹ̀, kán mọ̀nà ọmọ yẹn ká mọ́, kọ́lọ́pàá dẹ̀ sọ, kí lọ́ọ̀yà rẹ̀ stand by it pé they should not fight, they should not beat him anymore or to bully him in any way again. Bó bá yẹ pé Naira Marley ní, ẹ pé Naira Marley kan settle tó bá wà láàrin wọn. Ọlọ́pàá tó yẹ tá a pè ní agbófinró kò ṣiṣẹ́. Lọ́yà olórí burúkú tó lòun ní kò níṣẹ́ kankan ṣe. Lọ́yà náà gbégbèsè. Ṣebí lọ́yà ló kọ petition? Ṣé kò ní ṣàlàyé ọ̀rọ̀ fún lọ́yà kó tó kọ petition? Ṣe bó ṣàlàyé ní lọ́yà fi kọ́? Ṣebí lọ́yà ló kọ petition? Ṣé Mohbad ló dédé kọ́ ni? Lọ́yà ló kọ́ náà. Kí ló dé tí lọ́yà wá sọ̀rọ̀ jáde pé lóòótọ́ àti lódodo ń báyìí ló sọ fún mi nípa Sam Larry, Naira Marley àtọ́ba? Ṣebí lọ́yà ló forúkọ ọba Ẹlẹ́gùṣí síbẹ̀? Lọ́yà ló dá orúkọ ọba sínú ẹ̀, kì í ṣe Ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ sọ̀rọ̀ fún lọ́yà ni, lọ́yà dẹ̀ kọ́ gbogbo ohun tí lọ́yà tí Ìmọ́lẹ̀ sọ. Tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀, lọ́yà ò ní forúkọ yẹn síbẹ̀ náà, because that means lọ́yà aware of everything that happened to that boy.
Lawyer know everything. But now, lẹ́yìn gbogbo wọn betrayed ọmọ yẹn, gbogbo wọn wá keep silence, gbogbo wọn wá dákẹ́, nítorí pé ọba ṣẹ̀ṣẹ̀ wá jáde wípé ẹ òun ò mọ Naira Sam Larry rí o. Sam Larry ò kì í ṣe family Ẹlẹ́gùṣì o. Ẹlẹ́ẹ̀kẹta, Sam Larry náà dàbí àwọn èèyàn tó máa ń wá sínú palace ni. Ǹjọ́ possible kí ẹni tó ti ń lo orúkọ yín, Ẹlẹ́gùṣì ni Naira Marley ń jẹ́ tẹ́lẹ̀ o, Sam Larry Ẹlẹ́gùṣì ló ń jẹ́ o, ó sì lè change orúkọ ẹ̀ ní o. Sam Larry Ẹlẹ́gùṣì, Ẹlẹ́gùṣì ló ń jẹ́. So wá possible kéèyàn máa lo orúkọ bàbá tèmi, kó máa lo orúkọ mi tí mi ò dẹ̀ mọ̀ rí, tó ń wá sọ́dọ̀ mi, ó dẹ̀ ń lo orúkọ mi, ó ń lo surname mi, ó ń lo family name mi, ó ń lo family name mi, ó ń lo orúkọ tí àwọn ọmọ mi ń jẹ́, tí ẹbí mi ń jẹ́, tó dẹ̀ wá sínú ààfin mi ní caution ẹ̀ pé no, kì má lórúkọ mi? Ìyẹn mi pé they are close. A dẹ̀ rí fọ́tò wọn àtọba níbi tó ti wà níwájú ọba tó ti ń ya fọ́tò. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wáyàn lọ, àtúnrí ibi tó ti dúnwájú ní tẹ́ ti ń gba nọ́mbà bí ẹ̀ ń fi nǹkan ran ayé lórí fóònù báyìí. A dẹ̀ rí bí Sam Larry ṣe máa ń tẹ̀ lọ́ba kiri. Wọ́n dẹ̀ ní Sam Larry náà máa ń dára ní Ẹlẹ́gùṣì Beach. Sọba fẹ́ sọ pé òun ò mọ tó ṣẹlẹ̀ ní Ẹlẹ́gùṣì Beach. Now, láfítà tí ọmọ yẹn wá kú tán, lẹ́yìn ìgbà tó threaten ẹ̀ pé àwọn máa pa ní àìpẹ́, wọ́n threaten ẹ̀ síbẹ̀ ni pé àwọn máa pa ọmọ yẹn láìpẹ́, temporary ẹ̀ ní sófo ọmọ ẹ̀, wọ́n máa pa ní àìpẹ́. Àìpẹ́ yẹn wá dé after 2 months half, ọmọ yẹn wá fò sánlé òkú. Lẹ́yìn oṣù 2 ó lé, ọmọ yẹn dẹ̀ jáde láyé, according to tó kọ sínú petition pé òun ò mọ̀ pé kán bá ń béèrè lọ́wọ́ ọba wípé àti Sam Larry gbogbo wọn tí wọ́n fi ń nà àǹdẹ́, kán bá ń bi ọba léèrè pé kí ló ń ṣe tí wọ́n fi ní kán máa wá nà òun. Ohun tí wọ́n dẹ̀ nà ń fún ó yé wọn, best to know today. Bó ṣe kọ́ síbẹ̀ nìyẹn pé ó yé wọn. Wáì tí ọlọ́pàá ò ṣiṣẹ́ lé lórí? Ọmọ wa kú tán, ọba ẹ̀sẹ̀ wá jáde. Kí ló tí ọba ò mú lẹ́tà yẹn síta tẹ́lẹ̀? That's what tẹ́mi gan ṣe mention ọba. Kẹ́ máa look for me, look for me. Ọdẹ tí ń sọ Olódùmarè ni, orí ẹ̀gún ló máa kú sí. Àdàbí tó bá ti jẹ́ wípé bó ṣe ń ṣe ilé ayé ni gbogbo yín ṣe ń ṣe ilé ayé ní Nàìjíríà. Bọ̀ tí wọ́n bá mú ilé ayé bẹ́ẹ̀ ṣe ń ṣe ilé ayé yẹn, gbogbo ilẹ̀ máa kẹsàn rẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe lè dá lágbára ayé tó kẹ́ ẹ̀ dàgbà tó. Àwọn alágbára ànádà gbogbo wọn ti kú, wọn ti lọ. Àbáṣà ńkọ́? Ó ti lọ. Ẹ bẹ́ẹ̀ rí gbọ́ ẹ mọ yẹrù wọn, wọn ti lọ. Gbogbo àwọn tó ní agbára ńgbà náà, tán lówó, tán lọ́rọ̀, tí wọ́n ní ipò bí ọba Ọọ̀ni Ifẹ̀, Ọọ̀ni Ifẹ̀ àná, bó ṣe pẹ́ tó, Olúbùṣe bó ṣe pẹ́ tó, ó padà lọ ni. Aláàfin Ọ̀yọ́ ó padà lọ. Bí bàbá ṣe dàgbà tó, ó náà kó gbogbo agbára àti ipò ẹ̀wọ̀n pé ọba ni wọ́n, ó kó ipò yẹn, orí adé yẹn ó gbé sílẹ̀, ó mú gbogbo ọ̀pá àṣẹ, gbogbo ìlẹ̀kẹ̀ bàbá yẹn kó sílẹ̀, ó lọ, ó fẹ́ bí ó fara, ó fọmọ sílẹ̀. Gbogbo tó bá ń hápùn lẹ́yìn òkú rẹ̀, kò mọ nǹkan kan mọ́. Olúbùṣe náà bó ṣe dàgbà tó, tó jayé ọlọ́ba ṣe gbogbo ẹ̀, ó padà lọ. Ṣe bí èèyàn kan ló wà lórí àpèrè tiwọn náà lónìí? Èèyàn kan náà ló wà ńbẹ̀ lánàá. Àwọn kan ló wà, bàbá tiwọn tó wà ńbẹ̀ lánàá dáa, ṣe bóun náà ti padà gbé ipò yẹn sílẹ̀, ó lọ. Bẹ́ẹ̀ náà ṣe gbé ipò ní, torí pé agbára ó fọ alágbára sílẹ̀. Bẹ́ẹ̀ ni agbára ó máa fi alágbára sílẹ̀. Àwa ku ẹ̀yin àti Ọlọ́run, ẹ̀yin àti ìdájọ́ Ọlọ́run. Ẹ̀yin ti wò pé tẹ́ bá ti kú, ó ti parí. Rárá o, bẹ́ẹ̀ bá kú, ọ̀run á finá mọ́ yín, torí wípé ẹ̀san ọ̀run wà mú ẹ̀san yín yẹn, á wá da ìdájọ́ yẹn lórí àwọn ọmọ tẹ́ bí. Àwọn ọmọ yín láwọn máa sanná ní kiri gbogbo ayé. Wọ́n mọ̀ tójú wọn báyìí, wọn ò ní rómi, torí pé Bíbélì sọ nínú ìwé kí náà porúkọ rẹ̀, ìwé Àsáyà àti orin Dáfídì 109, ó lóun ó jẹ́ kí àwọn ọmọ yín kó máa ságbé jìnnà síbi ahoro wọn. Ó sílé, Bíbélì ló sọ yẹn fún mi. Ó ní àwọn ọmọ yín wọ́n sì àgbẹ̀, kì í sí ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo, àwọn ìka ẹni bí àwọn alágbára òfò tó rò pé àwọn ti wà nípò agbára lẹ́nìí, àwọn ni mò ń bá wí, tán jí ọlọ́pàá tó yẹ kí wọ́n protect wa, tó jẹ́ pé àwọn ganan support tí ò dá. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ní agbára ó fọ alágbára sílẹ̀. Ó tún wá sọ nínú ìwé yẹn, ó ní wípé òun ò jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n sí agbé jìnnà síbi ahoro yín. Alónilọ́wọ́gbà, ó ní yóò gba gbogbo nǹkan tí wọ́n ní, yóò gbà lọ. Ìyẹn mi wípé ńgbà tẹ́ ẹ bá lọ tán, gbogbo ogun tẹ́ ẹ lẹ́ ń dùn lẹ́nìí, gbogbo ipò tẹ́ ẹ ń protect lẹ́nìí, owó tẹ́ ẹ ń protect lẹ́nìí, nígbà tẹ́ ẹ bá lọ tán, ó lóun ó mú àwọn ọmọ yín sagbé lọ, wọ́n lọ máa tọrọ bárà ní ọ̀nà jíjìn réréréréréré síbi ahoro wọn. Ìyẹn mi pè sínú ilé yín, àwọn olè, àwọn ọ̀fun borí pé gbogbo nǹkan tẹ́ ń gbà lẹ́ni, owó onírú, owó onílọ̀ tẹ́ ń jálé onílé, tẹ́ fi ń bo tiyín lẹ́yìn, gbogbo owó bribe tẹ́ ń gbà yẹn, ó ní àwọn olè ní ó padà kógun rẹ̀. Ilé yín iná bọ́ọ̀lù wọ́n kàn, iná kàn bọ́ọ̀lù nulẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n kàn kó iná kàn bá gbogbo nǹkan tẹ́ ẹ lẹ́ẹ̀kójọ jẹ́. Gbogbo owó tẹ́ ẹ lẹ́ẹ̀ ní nínú àkáǹtì, wọ́n bá freeze ẹlòmíì ní Ẹ kàn rí tí wọ́n wáyé owó yín jáde, gbogbo nǹkan tẹ́lẹ̀ níyàn kàn lọ píùn, agbára ti kúrò lọ́wọ́ yín nù. Ṣùgbọ́n ìdí nìyí tó fi jẹ́ pé ká ní ọlọ́pàá Nàìjíríà ṣe tó tọ́, ọba ò lẹ́bi, kò sẹ́ni tó lẹ́bi, kódà Wùmí ò lẹ́bi, bàbá tẹ́ ń búgo ò lẹ́bi, tẹ́lípò ló pa kò lẹ́bi, gbogbo yín ò lẹ́bi. Ta ló dẹ̀bi? Ọlọ́pàá. Petition yẹn, ká lọ́lọ́pàá ṣiṣẹ́ lé lórí, tí ọba dẹ̀ ti address rẹ̀ ní ìbẹ̀rẹ̀ wá, tí ọba address lẹ́tà yẹn tó dẹ̀ settle ẹ̀ fún wọn, ó ṣeéṣe kí Ìmọ́lẹ̀ fúnra rẹ̀ má kú. Ókè, Ìmọ́lẹ̀ tún wá kú. Ká ní nígbà tí wọ́n gbé ọmọ yẹn dé police station ní alẹ́ ọjọ́ náà, kí ọlọ́pàá dé arrest gbogbo wọn, bàbá kan mọ̀ ṣẹlẹ̀ máa lọ bail bàbá ní ọjọ́ kẹta, kán lọ máa bail ìyàwó, kán gbé ọmọ fún lọ́wọ́, kán jọ máa mú mú ibi tó wà. Kódà gan tí ò bá wọ̀ gan, kán gbọ́ ọmọ rẹ̀ síta, kán ti ọmọlé. Tó bá fẹ́ fọmọ lọ́mú, kán yọ ọmọ ẹ̀ láti inú ihò irin inú cell yẹn ni kó ti máa fọmọ lọ́mú lọ́wọ́, tàbí kán ní kó bọ́ta kó wá fọmọ lọ́mú, kán wá fọmọ lọ́mú. Yes, kán máa lọ bail gbogbo wọn, gbogbo àwọn ọ̀rẹ́ kán sì máa lọ gbà kẹ́bí wọ́n sì máa lọ bail wọn. Ká lọ́lọ́pàá ti wùwà yẹn, ìfún bàbá kò tí àní gbogbo àwọn tó dé police station, kọ́kọ́ dà wọ́n sínú ilé náà, kán wá fọ́lọ́pàá fúnra rẹ̀ wá fọwọ́ ara rẹ̀ gbé ọmọ yẹn lọ sí mọ́ṣúárì, kó wá máa ṣe case lé wọn lórí pé kí ló ṣẹlẹ̀. Ọlọ́pàá wá ń question, wọ́n gbókù star dé lẹ́yìn, wọ́n gbókù star dé police station. Ọlọ́pàá ń lọ gbólóhùn wípé ta lẹ report fún nígbà tẹ́ gbede sódì àfọ̀, kò sí tó kàn wọ́n yẹn mi pé it's a plan work. Tí ò bá jẹ́ plan work, ẹ ní sọ pé ta lẹ report fún mẹ́ẹ̀, ta lẹ fẹ́ kán report fún, ta lẹ fẹ́ kí wọ́n report fún? Ṣé bọ́lọ́pàá lẹ́yìn? Ṣé bẹ́ẹ̀ yìí nàná wá report fún yẹn? Ẹni ta ni wọ́n report fún? Bólẹ́ tó fẹ́ kán report sí? Ṣé bọ́dọ̀ tí nàná wá? Kì í ṣe pé wọ́n lọ mọ́ṣúárì direct, wọ́n ti kúrò lọ hospital, wọ́n wá sọ́dọ̀ tí ẹni ta ni wọ́n report fún? Ṣé bẹ́ẹ̀ yìí lọ́lọ́pàá? Ẹ̀kí ta ni wọ́n report fún? Ẹ̀rí pọ́rọ̀ àgọ̀, ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ amukun mẹ́kọ̀ọ́ ni mo rí yẹn sí, ìwà ìkà, torí pé plan work ni ìyẹn mi pé there is a people behind this case. Àwọn tó yí pé fẹ́ kán lọ sí ọmọ yẹn, àtìgbà yẹn náà ti bẹ̀rẹ̀ sí ní da ọ̀rọ̀ yẹn. Bí ò bá rí bẹ́ẹ̀, Wùmí á sọ fún bàbá ọkọ wípé ah, ẹ̀yin bàbá ń bí léèrè pé kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó sá eré gòkè lọ, tó lòun rí aṣọ tí wọ́n soak sínú inú bucket, tẹ́jẹ̀ mú dúdú dúbẹ̀, tí tẹ́jẹ̀ mú, tí ẹ̀jẹ̀ mú blanket náà tó mú nínú aṣọ tó mú bẹ̀, tí gbogbo ilẹ̀ gan wet pé wọ́n nu lẹ̀, tí bàbá padà wá ṣẹlẹ̀ pé kí ló ṣẹlẹ̀ tí gbogbo eléyìí fi ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ rèé. Ó ní ẹyin nọ́ọ̀sì ló gún lábẹ́rẹ́. Ṣé nọ́ọ̀sì abẹ́rẹ́ ló ní kí ẹ̀jẹ̀ pọ̀ nínú aṣọ tó bẹ̀ yẹn? Abẹ́rẹ́ ló ní kí ẹ̀jẹ̀ pọ̀? Tí Wùmí dẹ̀ fi ẹnu ara rẹ̀ sọ̀rọ̀ ní coroner inquest pé ọwọ́ yẹn tíntínní ni, pé kò tiẹ̀ ju nǹkan téèyàn lè gba abẹ́rẹ́ sí. Abẹ́sí rẹ̀ pé Wùmí sọ ni, ó ní ọwọ́ yẹn pé ọwọ́ kékeré, pé ọwọ́ yẹn gan ò lè pa, pé kò ṣe nǹkan kan, pé ọwọ́ yẹn gan kò wípé kàn ra ṣe fẹ́rẹ́fẹ́rẹ́ ni, pé àwọn dẹ̀ ti fi balm wọ́. Kí wá ló dé tẹ̀ ń pe nọ́ọ̀sì? Kí ló dé tẹ̀ ń pe nọ́ọ̀sì? Tó bá jẹ́ pé ọwọ́ títí níyẹn ni lóòótọ́, kí ló dé tẹ̀ ń pe nọ́ọ̀sì? Ṣebí fúnra Wùmí ló sọ̀rọ̀ ǹjọ́ yẹn wípé ọwọ́ yẹn ṣe minor things, small small things, pé kò nítumọ̀, kò dín nǹkan téèyàn ń pọ̀, àwọn tó fún lá paracetamol gan. Kí ló dé tẹ́ wá pe nọ́ọ̀sì nígbà ìmọ̀ pọ̀wọ́ títí ní ni? Spending náà sọ pé láyé ó lóun ò lè ever láyé gbà fún yín pé ọwọ́ yẹn ló pa Ìmọ́lẹ̀, pé kì í ṣe ọwọ́ yẹn, nǹkan míì ni. That means nígbà tí wọ́n kúrò bẹ́ẹ̀, nǹkan míì ṣẹlẹ̀. Nígbà tí everybody wọ́n kúrò, nǹkan míì ṣẹlẹ̀. Ẹ wá ní kán máa bá yín fọwọ́ bò ó. Ẹ wá ní shut up your mouth, òpònú, kí ló kún ẹ bẹ́ẹ̀? Ó ti kú, a sì ń sọ̀rọ̀ lé lórí, má sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ ẹ̀ mọ́. Ẹni pé ẹ̀rín dìde ẹ̀. Mo máa ń sọ fún pé téèyàn gbogbo èèyàn ẹ bá sọ fún gbogbo èèyàn pé kó shut up, kì í ṣe bíi tèmi o. Lílọ tí mo lọ, tí mo ra dákẹ́, mo fi rìnrìn àjò mi ní. Mo rin ìrìn àjò yẹn nítorí pé mo mọ̀ pé ojúbọ ẹkùn ni. Ni mo ṣe máa ń sọ fún wọn ní gbogbo ìgbà wípé má gbà kí wọ́n pa ọ́. Tó o bá fi ara ẹ sílẹ̀ pé kí wọ́n pa ọ́, wọ́n bá pa ọ́, ò lè rí justice. Tèmi náà bá fi ara mi sílẹ̀ tán bá pa ọ̀tá mi, kò ní sí ìdájọ́. Ta ló máa tọ́jú àwọn ọmọ mi? Kò jọ mi nígbà. Kódà tó bá dọ́dún kan ni mo fẹ́ lò bí ìṣẹ̀lẹ̀ máa yọ gbé gbogbo show tí mo ṣe Nàìjíríà, mo ti sọ gbogbo tí mo ṣe. Kódà àwọn tí wọ́n sọ kàtàkàtà ń jọ́ kínní àná nínú Yorùbá Nation, Nàìjíríà, mo ti fún gbogbo wọn lésì. Ẹ rí i pé mo sọ wípé mi ò sí nílé, mi ò sí nílé, mi ò lè pariwo because inú hòtẹ́ẹ̀lì ni mo wà. But torí wípé àwọn èèyàn mi, àwọn kan believe nínú wọn pé ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, tí mi bá fi lè fèsì lé lórí, èèyàn kan sọ nínú ọ̀rọ̀ yẹn pé tí mi bá fèsì, definitely òótọ́ ni mo ṣe. And kí ló wà láàárín èmi àti kí ló pọ̀ ọlọ́fà? Tí nǹkan ò bá sí láàárín èmi àti ẹ̀, irú ọ̀rọ̀ yẹn ò ní jáde. There is nothing between me and him. Kò sí nǹkan kan, torí wípé ó ní nǹkan tó wá sọ fún mi ní ọ̀nà tọ́rọ̀ yẹn fi ṣẹlẹ̀ pé ok, ya kúkú dúró lórí fóònù, dúró lórí fóònù kó máa gbọ́, dúró lórí fóònù kí wọ́n náà máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Kò sí nǹkan tó jọ o. Ó wá sọ fún mi pé wọ́n gbéṣẹ́ fún òun pé kí wọ́n wá Kán wá pa mí. Wọ́n gbéṣẹ́ fún àwọn page mi kán wọ́n bẹ̀rẹ̀ sí ní máa report gbogbo page mi. Wọ́n dẹ̀ ṣe é pé káwọn máa report page mi, pé wọ́n fẹ́ tó 12 nínú group yẹn. Wọ́n dá group sílẹ̀. N tó ń sọ fáwọn níbẹ̀ pé káwọn wá ṣèjàmbá fún mi. Àìmọye threatening of life, àìmọye oríṣiríṣi nǹkan tó ṣe fún mi ní during the time, because of pé mo là hàn wọ́n ní ojú wọn. Mo jẹ́ kí mo tójú ojú ẹlẹ́sẹ̀ mẹ́sẹ̀ rẹ̀, mo fi kà á fún wọn pé kò dáa. Wọ́n tún sọ fún mi pé èmi wà lára àwọn tó lọ raid Ìbàdàn. Sẹ́mi ń bẹ Nàìjíríà tẹ́ni mo lọ raid Ìbàdàn? Ìgbà wo lọ̀rọ̀ Ìbàdàn ṣẹlẹ̀? Ìgbà wo lèmi tó kú? On the February 7, April 7 ni mo kúrò mi tí mo wà. April 7, ọjọ́ Sunday ni mo dé Nàìjíríà. April 7 ni mo dé Nàìjíríà, ni mo dá sàbújá. April 7 ni mo dé. So báwo mo ṣe wá mọ nǹkan tó lọ ṣe níbẹ̀ yẹn tó fi lọ sọ pé wọ́n ń ṣèjàmbá fún yàn? Do you think I'm a fool like you? Èmi ń ṣe wèrè bíi tiyín, torí wípé kò sí tó kàn mí pẹ̀lú tán ṣe dàgbàdántìsì ni. Mo ti sọ fún yín, tán bá ready láti sọ pé wọ́n fẹ́ gbọ́ orílẹ̀-èdè, àsìkò máa tó bọ̀tẹ́lẹ̀ tán ṣe lọ́wọ́ yìí is a wasting of time, because ẹ̀ lè máa bára yín jà, kẹ́ máa dojú ìjà kọra yín, kẹ́ máa forí ara yín gbàgìrì, kẹ́ lẹ fẹ́ rí justice. Ẹ kò lè wáyé, kẹ́ lẹ fẹ́ rí nǹkan, kò ní ṣẹlẹ̀. Mi ò dẹ̀ ní time fún, mi ò ní dọ́dọ̀ wọn. Mo ti ní kán mọ́ dọ́dọ̀ mi ló jẹ́ kí n fèsì ní ìgbà yẹn. Mi ìbá má dáhùn, mi ní dáhùn, torí pé mi ní jẹ́ kẹ́ ẹ pa mí, kí n jẹ́ kẹ́ ẹ pa mí, torí pé mo lọ sí Èkó. Èkó tí mo lọ, torí mo ní mò ń lọ sí Òṣogbo. Mo ti sọ fún last born wa pé ọ̀rẹ́ mi kan ń bọ̀. Débi last born wa gan, mi sọ fún mo lọ́rẹ́ mi kan ń bọ̀ o. Mo ní mo ti wá, mo ní mo ti lọ padà, torí ó lóun rí nọ́mbà tí mo fi pè mo àmú ní mo ti padà. Mo lọ́rẹ́ mi sì wà létí ẹ̀. Mo níbọ̀ tó ń bọ̀, ó ti dé sí Kírun, mo ń bọ̀ wá sóṣogbo, bá mi wá hòtẹ́ẹ̀lì fún mọ́mọ́ rẹ̀ dání o. Tó bá mọ̀ rẹ̀ lọ síbẹ̀, tó bá yẹ káwọn èèyàn mọ̀ pé ó wà ń bẹ̀, because mo fẹ́ lọ, bá mi wá hòtẹ́ẹ̀lì lẹ̀. Ó ti ló tẹ ó lẹ́rìtéèjì hòtẹ́ẹ̀lì kan òkè, bá ń gbọ́. Ó bá yẹ kó wálẹ̀ fún mi, màá lọ síbẹ̀, màá wá ní kó wá. Bó bá wá, tí bá wo ọ̀kan, màá gọ síbì kan fún níbi tí mo wò mo wà, mo ń sọ̀yàn lọ́wọ́ sí lẹ́sẹ̀ mi lọ́mọ ìyá tèmi ni. Màá lọ gọ báyìí, màá máa wo ẹni tó mú bọ̀, màá ti jẹ́ kó rán lọ sọ́nà bòmí, màá jẹ́ kó yí lọ bòmí. Tí ìbá rẹ́ni tó tẹ̀lé lẹ́yìn, tí bá rèèyàn tó tẹ̀lé lẹ́yìn, màá ní kó padà, màá ní mi ò sí bẹ́ẹ̀ yẹn, màá ní mò ń tàn ní pé kó máa lọlé. Bó ṣe kí n fún lówó èmi. Even àwọn tí mo lọ, ẹni tí wọ́n introduce mi sí, tó jí ọ̀rẹ́ ẹni tó introduce mi sí yàn nígbò pẹ́ má nìyẹn gan la pé why tí mo suspect ti pọ̀ jù, pé mi ò trust anybody, wípé kí ló dé, mò ń èrò mi lágbára. Yes now, ó máa rí bẹ́ẹ̀. Mo jẹ́ kó yé wọn pé mentality tèmi yàtọ̀ sí tiyín, because mi ní gbà kí nǹkan kan ṣẹlẹ̀ sí mi, torí pé àwọn tó dúró kalẹ̀ tí wọ́n ń retí ọjọ́ ẹ̀sìn mi, wọ́n pọ̀ ju àwọn tó ń retí ọjọ́ ayọ̀ mi lọ. So mi wà ní jẹ́ kí nǹkan kan ṣe mí. Mo sọra mi di nǹkan mi, mo máa mi ò even béèyàn bá pè mí lẹ́ẹ̀mejì, tó bá kọ̀ mi, kí n tó ṣe bó o bá sọ̀rọ̀ fún mi gan, kí n tó fèsì Nàìjíríà. Tí n bá jẹun níbílẹ̀ ni mi ní lọ bẹ̀ lọ́la. Tí n bá ti ń lọ bì kan jù, tí mo ń lọ bì kan jù, tó jẹ́ wọ́n ló ń gbé mi lọ bẹ̀, tí ì nílò ọmọ, màá tún fura sí ọ. Kódà kí n fẹsẹ̀ kọ gbà, máa wò pé ó dà pé àdúgbò yóò dá mọ́, màá wá gbogbo ọ̀nà bí mo ṣe máa kúrò ńbẹ̀. Yes, màá wá gbogbo ọ̀nà bí ṣe kúrò ńbẹ̀ níbi tó le dé. Ìyá kan alájà nìkan, mo tún ọkàn spirit mi kàn jẹun lọ́dọ̀ woman yẹn àti Yàkóyó, ibi tí spirit mi méjèèjì mú lọ ni. Tí n bá jẹun, èmi tí mo order fún oúnjẹ láti Ojú Ẹlẹ́gba, torí pé bóyá ọwọ́ dúdú wọn ni gbogbo ẹ̀bà, ọ̀rá ẹ̀bà, àsán èédú lára ọ̀rá ẹ̀bà. Wàláì, mi ò jẹ́ o, mi ò jẹ́, mi ò jẹ́. Mo níbo à mo ti rò pé àbọ̀ ti get mi jọ tí mo fẹsẹ̀ rìn lọ́bẹ̀. Mi ò jẹ́, mi ò gbà, mi ò jẹ́. Mo dẹ̀ sanwó ẹ̀, mo dẹ̀ jù dànù. Mo ra mọ́ínmọ́ín lásán, mo gbé mọ́ínmọ́ín lẹ̀ di àárọ̀, mọ́ínmọ́ín dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rùn. Ó wá rùn bí irú, bí irú, bí ìgbà tó irú ti bí ò bu ẹyin, bẹ́ẹ̀ ni irú ṣe rùn. Mo ní kí ló dé? Àjẹ́ yẹn, mi ò ra nǹkan bẹ́ẹ̀ mọ́. Mo pààrọ̀ létí tí ń jẹun ni fúnra mi, mi rán yàn níṣẹ́. Wo àwọn tó mọ̀ mí nínú ọjà FCT mọ̀ mí dáadáa. Fúnra mi ni máa wo páàgì tí n bá ti pa mẹ́gbẹ̀ẹ́, ike tékèwé mi kò sínú ẹ̀, mo ń lọ ọjà nu, ń ra rárá yán, ẹ̀ bá ń fẹ́ ọbẹ̀ ẹ̀fọ́ sí, ń sì tún bọ́ sísàlẹ̀, ń lọ rẹ̀ wà, ń tò lé rẹ́ra wọn, ń sò ó, ń gbé sínú báàgì, ń gbé mẹ́gbẹ̀ẹ́. Fúnra mi ní ń lọ ní ń bọ̀ fúnra mi. Eléyìí tó bá jí ọ̀dà yàkó yóò ní tìrà tí mo mọ̀ pé ó pèrò pọ̀ sí tí wọ́n mọ̀ mi, tí kì í ṣe pé ibi tí mo ti máa ń rìn lọ táwọn èèyàn rí mi ní gbogbo bọ́nú yàkó yó. Tí n bá dẹ̀ fẹ́ jẹun, ń jẹun bẹ̀, ń jẹun níbẹ̀, bó ṣe jẹnu, torí màá mọ̀ pé tí oúnjẹ tí n bá jẹ, màá mọ̀ pé yóò kó mo ti jẹ.
Torí wọn ò rí transfer lórí fóònù mi pé mo transfer sí wọn. Oúnjẹ náà gbé wá fún mi, oúnjẹ tó jẹ last rè. So mo máa ń suspect èèyàn. Ó sílé, mo suspect kú torí pé fún kíni? Torí ẹ̀ tó bá jẹ́ torí ẹ̀mí mi lẹ fi máa kórìíra mi pé mi ò trust yín, ó pè mí wà láìta lẹ́sìn mọ́bí láìláì, torí pé mo máa ń rò pé tí nǹkan bá ṣe mí, ìwọ ó jayé ẹ pẹ̀lú ìyàwó ẹ nínú ilé, ó jayé pẹ̀lú ọmọ ẹ, ó jayé pẹ̀lú ọkọ ẹ, ó bá àwọn ẹbí ẹ ṣe. Ta ló máa bá àwọn ọmọ tèmi ṣe? Ọ̀tá tèmi ò ti lọ, ẹ ní rí nǹkan kan, ẹ sọ pé kò sí justice. Ṣùgbọ́n tèmi, torí pé mo trust ẹ jùjù, kẹ́ ẹ lọ set me up, kí n dẹ̀ máa rí àwọn traces, àwọn oríṣiríṣi àwọn nǹkan tí mò ń rí pẹ̀lú yín, pẹ̀lú àwọn ìwà kan, pẹ̀lú àwọn nǹkan kan tẹ́ ẹ ṣe tó mú mi suspect yín, kẹ́ wá complain lé mi lórí pé mo ṣe ń suspect yín. Ó yẹ kí n lọ kí n mọ́ suspect yín, kí n kú ni, kémi kàn kú fáwú, kẹ́yìn dẹ̀ máa jẹ́ pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ, kẹ́ máa jẹ́ pẹ̀lú ọkọ yín àti àtẹ̀yìn fúnra yín àtàwọn ọmọ yín. Ó dà bẹ́ẹ̀. Bó o bá gbà kí wọ́n pa ọ́ nínú Nàìjíríà, they finish you o. Ọwọ́ yọ̀yọ̀ ò ní. Bó o bá ilé gbà, èmi ò gbà ló fà á o. Mi ò gbà ní o. Ìgbà tí n kúrò l'Ábùjá, mi ò bójú, mo síjú mi lẹ̀ kúrò l'Ábùjá ni nínú airport wọn. Ìgbà tí n lọ sẹ́kọ̀ọ́, mi ò bójú o, mi ò bójú. Who is this rubbish? If you want to monetize YouTube, Facebook, get out. I have it. Ìwọ lọ́mọ bá mi ṣe tí mo ń ṣe fúnra mi, èmi gan ṣe fún yàn, mo ń bá àwọn èèyàn monetize. Now, ká mọ́ fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Ìdí nìyẹn tí mo fi máa ń sọ fún yín ní gbogbo ìgbà pé má jẹ́ kan pa ọ́. Ká ní kò sí ìbínú, àrùn kan, ẹ̀san láàrin bàbá àtìyá, ọmọ yẹn lè má kú. Ká ní pé kò sí pé ìyá ọmọ fẹ́ gbẹ̀san, kí bàbá náà máa bínú bínú títí ẹ̀ sọ́mọ wípé wọn ò jẹ́ kó ń rí nǹkan kan, ẹ ìyá ìyàwó ló lọ kó nǹkan ló lọ ṣe kinní fún èmi náà, ṣe kinní kan, kó tó máa bá ìyá ìyàwó ṣe pé ẹ̀yà ọkọ ẹ ó ra ó fún lówó kan, èmi tí mo ti ṣe wàhálà. Kó má sí àrùn kan yẹn láàrin òbí tó tara ẹ̀ jáde, ó sì ṣe kí ayé má ríbi mú ọmọ yẹn. But àwọn òbí ẹ̀ gangan ń bára wọn jà, kò sí ìfẹ́, kò sí ìrẹ́pọ̀, kò sí nǹkan kan. Wọ́n tún láwọn padà, àwọn tó ti ń sọ̀rọ̀ padà still náà, wọ́n tún yọ, wọ́n tún wọ, wọ́n tún wọ ẹsẹ̀ ara wọn ní bàbá àtìyá, wọ́n tún wọ ẹsẹ̀ ara wọn, wọ́n tún bára wọn sọ̀rọ̀ padà ó. Ṣùgbọ́n wọn kò sí ìfẹ́ dénúdénú láàrin àwọn. Ìyá fẹ́ gbẹ ẹ̀san, bàbá náà dẹ̀ ń wá, ó ń wá pé kò ní jẹ jù mí lọ, ó ní jẹ jù èmi nìkan mo ṣe wàhálà lórí ọmọ yìí, èmi nìkan mo ṣe dààmú lórí wọn, èmi nìkan nígbà tó gbé wọn sílẹ̀, ó ní jẹ jù mí lọ. Ìyá náà dẹ̀ dúró dúró pé kó yọwọ́ bàbá nínú àwo, finally kó yọwọ́ bàbá nínú ẹkù. Bàbá náà ń sọ lọ́wọ́ pé láyé ẹ wá wò níbi pé wọ́n jọ ń sọ́ra wọn, gbogbo wọn jọ ń wọ ibi tó ń wọ̀ lọ, nkálukú jọ ń wọ̀ lọ, wọ́n wá mú gbogbo ẹ̀. Ìyàwó náà wá dúró lórí pé ẹni tó sì ti mọ ibi tó ń lọ tẹ́tẹ́lẹ̀, ó mú jẹ́ òsọ sáré àwọn méjèèjì, ó mú ìyá, ó parọ́ burúkú fún ìyá, ó ní bàbá sọ nǹkan báyìí nípa ìyá family ìyàwó, ìyá ìyàwó ó purọ́ mọ́ bàbá lọ́dọ̀ ìyá ìyàwó nígbà tó ń pọ́n rí wọ́n mọ̀ pé ń bẹ́ sáì lélẹ́yìn, ń bẹ́ sáì nìyá. So wọ́n ti wá parọ́ fún nítorí àtẹnudẹ, wọ́n ti ro àmàlà fún àtògúnfe, ó ti la òbó lẹ́pàrà, ó ti dàdí lẹ́pọ̀. Ẹ sì mọ̀ bó ṣe máa ń dàdí lẹ̀, bó ṣe máa ń dà lẹ́rẹ̀ẹ́ tí ó rẹ̀ wọ top báyìí tí ó da gbogbo ọyàn sílẹ̀. Àwọn funfun náà yẹn sùn náà ń gún wọn sìn, torí pé àwọn ni èèyàn náà, àwọn náà ń jẹ iṣẹ́ mọ̀mọ́, iṣẹ́ mọ̀mọ́ náà ń jẹ. Ẹ̀rí hàn, iṣẹ́ mọ̀mọ́ lókùn tó ń jẹ lọ́wọ́ báyìí. Ẹ àwọn lọkọ mọ̀mọ́, ọkọ màdámù. So ó máa fẹ́lẹ̀ ni tó bá dẹ̀ ti lè open ẹ̀ tó open òfò yẹn sílẹ̀ báyìí, tó ti ń jẹ àmàlà àtògúnfe ń tẹ̀yìn ò jẹ rí, tán ti wá ògúnfe ẹran síwájú ẹ̀, tí wọ́n fi mọ̀tínà tútù kan sí lẹ́gbẹ̀ẹ́, tí wọ́n bóyá yánrò ní àbámọ̀là tó fẹ́ ẹ̀mọ́lá sú tó fẹ́lẹ́ tán rẹ́dẹ́rẹ́dẹ́, tó bá fi gbẹ̀gìrì àtẹwédú sí, tó sì ti jẹ́ pé wọ́n ti fi kọ̀ǹkọ́sàn sínú ẹ̀, ó ti kẹ̀rẹ̀ sí ní kà, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fún, ó ti ń wọnú ọpẹ ẹ́. So Jòsí sọ báyìí, Jòsí ní kán mọ́ sọ fún yín, Jòsí ní pé kán mọ́ sọ fún yín, òun gan kódà kò fẹ́ kán fún yín lówó tá fún yín yẹn, ìtorí ẹ̀ náà làwa go fi gbà. Ó wá bẹ̀rẹ̀ sí ní mú un fún lórí. Kódà tó bá fi lè support ọmọ yìí, tó bá ṣe báyìí, wọ́n jẹ́ kí n tàn ẹ́, wọ́n náà máa lọ bá mummy mi nílùú òyìnbó yẹn, ó máa lọ sí Amẹ́ríkà, mo máa gbé yín lọ, èmi mo ṣe visa mummy mi, mo máa gbé yín lọ sí Amẹ́ríkà yẹn. Ju even àwọn ọmọ tó kù lẹ́lẹ̀, gbogbo ni mo máa kó lọ. Mo máa, ó ti wá wọ̀ lórí pẹ̀lú àmọ́là ẹ̀ lóòótọ́ ẹ̀ ní mọ́, ah, ó tiẹ̀ ti dá báwọn èèyàn lóòótọ́. Wọ́n wá rú ìyá nínú, wọ́n rú nínú, òun náà tó yẹ kó jà fún ọmọ tó bí instead ọmọ rẹ̀, ó wá lọ support àwọn tó pa ọmọ rẹ̀, àwọn tó dẹ́mi ọmọ ẹ̀ kúrú tán dá légbodò. Ó ti rí owó tí ò yẹ kó rí, torí ó ti kọ́kọ́ wáyé owó sínú account ẹ̀ nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, torí wípé wọ́n fẹ́ fi ìmọ́lẹ̀ cascos, wọ́n fẹ́ fi ṣe politics, wọ́n tún àwọn tó dẹ̀ fẹ́ lò ti fẹ́ lò ó sílé, wọ́n fẹ́ fi cascos ni. Wọ́n wò ó níwò pé jẹ́ ká fi cascos, ẹ jẹ́ ká dà lérí bàbá, ó kúkú gọ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ ká dà lórí yẹn.
Ó sì lé orí ẹ̀ la máa dà lé lórí. Tá a bá dà lé rí bàbá, wọ́n sì lè ní pé kí bàbá lọ rú ọmọ. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe ọmọ, ó ní pé nọ́ọ̀sì ló gún lábẹ́rẹ́, gbé e kó gbé lọ sílùú yìí kó lọ ro. Mo wá rọ́pò nu news media kan tó pèrè ní legist olórí burúkú, legist olórí burúkú, and I'm very sure pé Ṣẹpẹtẹ́rì ló máa ní news yẹn. If not so, gbogbo nǹkan tí ọmọ òṣì bá ti ṣe, ìwọ ló máa bá wọn broadcast yẹ. Wọn wọ́n náà máa ń gbé fún ní tí bàbá Mohbad sílé ní ó tún lọ broadcast yẹ. Ọ ní pé ẹni tó sọ wípé òun ò lè lọ gbé, wípé as a traditional Yorùbá man, kò ẹ̀ torí wípé kò fẹ́ tètè rí òkú ọmọ n ló fi sáré lọ sin ọmọ, but as a traditional man yẹn náà, wọ́n wá ní kó gbé kó lọ ro, ó lóun ò lè ro. Sórí pé òpònú ni ó rí pé kò yàtọ̀ síra wọn. Legist wọ́n ni wọ́n bá bí ọrí pé òpònú ni òpònú ẹ, ọpọlọ ẹ ti dàn. Ẹni tó wà lábẹ́ péjì yẹn, òpònú ni yín. If not so, kéèyàn rókù ọmọ kò yàtọ̀ sí pé kéèyàn lọ rú ọmọ. Kọ́mọ wà sí traditional nílẹ̀ Yorùbá, àgbàlagbà tó ti bí ọmọ tó dẹ̀ tó láwọn ọmọ lẹ̀, tó yẹ pé ọmọ yẹn kéré lójú, kò lè máa wo ọmọ kékeré. Tó bá jẹ́ pé ọmọ tó ti dàgbà, tó ti wọ bí 40 years, tó wá ní àwọn nǹkan ti bímọ, wọ́n sì lè wò ó. But ọmọ 26 years, ọmọ tẹ́ ẹ lẹ́tẹ̀ ń pè lọ́mọ rẹ̀ gan, ọmọ kékeré, ọmọ oṣù 5 ni lọ́mọ yẹn, ọmọ kéré. Bàbá ní báwo ló ṣe fẹ́ fi ọmọ sílẹ̀? Ok, nígbà tẹ́yìn sọ̀rọ̀ òpònú, gbà tẹ́ ẹ gbé dé hospital, kí lọ hospital sọ fún yín? Pẹ̀rẹ́sì ní àwọn ní pẹ̀rẹ́sì kọ síbẹ̀ pé ẹ lọ deposit ẹ̀ sí nearest morgue, nearest morgue. Ẹ gbé lọ síbẹ̀, ẹ lọ deposit ẹ̀ sí morgue, ìyẹn sí mortuary. Kí ló dé tẹ́ ẹ gbé lọ létẹ́ ẹ lọ ẹ̀ ń bá mu ẹ̀ nílé? Ṣebí mortuary náà ní kẹ́ ẹ gbé lọ? Why tẹ́yìn gbé lọ sí ilé? Tó bẹ́ẹ̀ nígbà pé yìí olórí burúkú, ẹ̀yin olófò tẹ́ ẹ̀ ń bring news òfò. Wọ́n ní kán gbé lọ sí news, kán gbé lọ sí morgue, àwọn gbé lọ sílé, wọ́n lọ gbé sábẹ́ staircase. Ṣebí ń tẹ́ gbé fún ni pé ẹni tí Dàrósà sọ ni pé Dàrósà ní pé kí bàbá àti ìyá ẹ̀ lè dé dé. Nígbà tí òbí dẹ̀ ti dé, kí ló wá tún ṣẹlẹ̀? Ẹ̀yin ò ṣe gbé lọ mọ́ṣúárì direct yẹn, kán gbé lọ sí mọ́ṣúárì, kẹ́ wá ní kí bàbá lọ bá ní mọ́ṣúárì àti ìyá rẹ̀ kán lọ wò ní mọ́ṣúárì. At least ẹni tó bá ní accident ní títì, bóyá ọmọ ń lọ, tó bá yẹ pé accident lọmọ yẹn ní, ká ti wá assume pé, ká assume pé accident ló ní, sílẹ̀ lẹ máa lọ tẹ́ sí pẹ̀lú ẹ̀jẹ̀ ńlá? Sílẹ̀ lẹ máa lọ tẹ́ sí? Síbí mọ́ṣúárì náà máa gbé lọ. Àwọn dẹ̀ máa sọ fáwọn òbí rẹ̀ pé wà mọ́ṣúárì. Àwọn òbí dẹ̀ máa débẹ̀, wọ́n dẹ̀ máa rí pé lóòótọ́ mọ́ṣúárì ló wà. Ókè, ẹ jẹ́ ká filẹ̀. Wá tẹ́yìn gbé lọ sílé, tẹ́ ẹ ti pé ogun lógún, ogun lọ́gbọ̀n àwọn èèyàn tápọ̀lọpọ̀ ti àwọn bí 100 people tó ti wà nínú ilé, tó ti wà stand by. Lọ́ọ̀yà ti débẹ̀. Kí ni iṣẹ́ lọ́ọ̀yà? Kí ni iṣẹ́ lọ́ọ̀yà níbi bẹ̀? Àáfà, ta ló fa ọrùn orí Mohbad? Ṣó yẹ kí wọ́n fa irun ẹ̀ kí òbí ẹ̀ tó dé? Ọlọ́run ọba tó ní ayé àti ọ̀run, torí pé nínú ṣe bí mo tó ṣe rántí kàn mí, gbogbo yín tẹ́ ń support wà yẹn, tẹ́ support wà tí wọ́n wù níjọ́ tí ìmọ̀lẹ́ kú, gbogbo yín máa rírun tó ṣẹlẹ̀. N tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn ló máa ṣẹlẹ̀ sí yín tìrantìran. Ẹ máa parẹ́ tìrantìran ní tẹ́ ẹ̀ ní gbọ́ yín mọ́ nínú ayé. Ìkà ni yín. Ṣé nígbà tí wọ́n gbé ọmọ tán ní kán gbé lọ sí mọ́ṣúárì, táwọn wá gbé ọmọ yẹn padà sí inú ilé, inú ilé tí wọ́n gbé ọmọ yẹn sí, ṣé inú ilé ló yẹ kó wá? Mò ń bẹ̀rẹ̀ ni o, ṣé inú ilé ni? Òkè káti wá assume pé wọ́n fẹ́ kí bàbá ẹ̀ rí. So wá yẹ kí Dàrósà, so yẹ kí àwọn àáfà kí wọ́n fa irun orí Mohbad? Káti ní pé ẹ̀ ń bá àwọn ẹ̀ kalẹ̀, ẹ fẹ́ káwọn òbí ẹ̀ dé lẹ́ẹ̀ fi gbé lọ sí mọ́ṣúárì. Kí ló dé tí wọ́n fi fa irun orí ẹ̀? Kí ló dé tí wọ́n fi fa irun abẹ́ ẹ̀ kí bàbá àti ìyá rẹ̀ tó dé? Kí ló tẹ́ farun abíyá? Wáì tẹ́ ẹ gé, tẹ́ ẹ lè tú irun tó wà lórí ẹ̀, tẹ́ ẹ dẹ̀ fa? Báwo lẹ ṣe rí aṣọ láàrin wákàtí mélòó? Torí pé ẹni ọmọ yẹn, nọ́ọ̀sì gan dé ní nǹkan bíi 2:30, according to police, 2:30 p.m. ní nọ́ọ̀sì dé ní ọjọ́ Tuesday yẹn. Bẹ̀rẹ̀ tàṣí Monday ló ti kú bọ̀. Kí n tún wá bá yẹn follow bí nǹkan tí ọlọ́pàá sọ, wọ́n ní nọ́ọ̀sì dé ní nǹkan bíi 2:30 p.m. ní nọ́ọ̀sì dé. Ok, kí nọ́ọ̀sì tó di pé ó gòkè, kó tó di wípé ó béèrè pé ta ni àǹdẹ́, ẹ̀yin tó sọ ẹlẹ́gbẹ́ láti inú yàrá kan sí kan. Ok, kẹ́ ẹ tó gbé, kí nọ́ọ̀sì tó fa syringe, kó tó di wípé gbogbo bẹ́ẹ̀ ṣe sọ pé Mohbad ń bì, ẹ̀ rọ́ mi lé lórí gbàtẹ́, torí gbà tí nọ́ọ̀sì dé, omi náà lẹ̀ rọ́ lé lórí gbà tó dé o. Nọ́ọ̀sì wá béèrè lọ́wọ́ yín pé kí ló dé tẹ́ fi rọ́ mi lé lórí? Ẹni bó ṣe máa ń dákú nù. Ebi nǹkan tẹ́ sọ fún nọ́ọ̀sì nu, ẹni bó ṣe máa ń dákú nu tọ́ ní ẹ̀ bá má rọ́ mi lé lórí, ẹ jẹ́ kó ń ṣiṣẹ́ wọn nìyẹn fi lẹ́ lòun náà fún ní injection kan. Wọ́n ní gbogbo ara ẹ̀ ń sún bí rọ́ ní bóòtọ́, ẹ náà fún ní ọ̀rà kan, ó ń bì sí láàrin gbogbo bíbì yẹn náà. Ẹ̀ ní pààrọ̀ aṣọ rẹ̀, omi tẹ́ ẹ rọ́ lé lórí yẹn, sí ẹ̀ ní gbọ́n síta kí nọ́ọ̀sì tó wọlé, kó tó di wípé ó máa máa ṣiṣẹ́ lára ẹ̀? Kí ìyẹn kò ti tó time, kò ti tó time, kò ti ní time tẹ́ máa ti, because ẹ rọ́ mi lé lórí ni, ẹ rọ́ lé lórí. Kì í sọ pé bóyá wọ́n ní ẹ̀ fọ́n mi sí, ẹ rọ́ mi lé lórí nínú yàrá. Omi yẹn ṣe ẹ̀ ní gbọ́n síta, ẹ̀ ní change aṣọ tó wọ̀, ẹ̀ ní pààrọ̀ aṣọ.
Bẹ̀lẹ̀ ń tàṣe tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ní nǹkan yẹn ṣẹlẹ̀, ṣé ṣòkòtò tí Mohbad wọ̀ lọ sí show sóun ló tún yẹ kó wà nídìí ẹ̀? Ọmọ tẹ́ ẹ ló bì nígbà tán fún ní oral water, nígbà tó bì yẹn, ṣé ṣòkòtò yẹn náà, white yẹn náà ló tún máa wà nídìí ẹ̀? There is nothing like that. It's a plan work. It's a kí ni mo pè, content ni, script lẹ́kọ́. It's a script because ó yẹ kó pààrọ̀ ṣòkòtò tó wọ̀ fa, kò pààrọ̀ ṣòkòtò, kò pààrọ̀ aṣọ, kò pààrọ̀ ṣòkòtò tó wọ̀. Ohun tó wà lọ́rọ̀ ẹ̀ náà ló sì wà mẹ́. Ó tún bì sí lọ́rùn, bó tún ṣe bì yẹn náà, ṣòkòtò yẹn náà ló tún wá ń di ẹ̀. Ẹ̀ fomi fọ́, ẹ̀ fomi fọ́. So kẹ́ ẹ tó clean gbogbo lẹ́lẹ̀, ẹ̀ mọye ìṣẹ́jú tí ó ti kọjá lórí yẹn. Clean tàkọ́kọ́ gbòde tẹ́ ẹ rọ mi lé lórí, kẹ́ ẹ tó gbọ́n síta, kẹ́ ẹ tó bọ́ṣọ lọ́rùn rẹ̀. Ṣé nọ́ọ̀sì máa wà bí tán ti ń bọ́ṣọ lọ́rùn rẹ̀? Nítorí wípé Wùmí ló ń wá kíṣìn nígbà tí nọ́ọ̀sì dé. Ta ló bọ́ṣọ lọ́rùn Mohbad? Ta ló rọ́ mi lé lórí? Torí nọ́ọ̀sì sọ wípé, nọ́ọ̀sì dáhùn wípé Wùmí àtàwọn colleagues ẹ̀ náà rọ́ mi lé lórí. Ó ní wọ́n domi lé lórí nígbà tó ń débẹ̀. Ó dẹ̀ ní kí ló tẹ́ fi ń domi lé lórí? Ó ní sọ wípé bó ṣe máa ń dákú nìyẹn. Sí òbí rẹ̀ mọ̀ pé ó ń dákú? Ṣé ìyá rẹ̀ mọ̀ pé ó ń dákú? Ni mo fi bèèrè lọ́wọ́ yín bẹ́sàì tí ń pè rẹ̀ ní bọ́sẹ̀ yẹn pé sọmọ ẹ̀ máa ń dákú tẹ́lẹ̀. Ṣé lóòótọ́ àti lódodo lọmọ ẹ̀ ń dákú? Wọ́n ń parúurọ́ lábẹ́ yẹn. Ó dẹ̀ gbèsè irọ́ ìṣètò ẹ̀ kó fi support, ó tún wò pé kó ti lose ẹ̀. Wọ́n wá ń parọ́ fún ẹ pé wọ́n gbé àdúrà, wọ́n arrest Dàrósà, tó bá fi lè support, wọ́n kó àwọn méjèèjì yẹn. Ohun tí wọ́n fi hook ya Mohbad nìyẹn. Ohun tí wọ́n fi hook táwọn àwọn jẹ̀pẹ̀tẹ́rì Gistlover fi hook ya Mohbad yẹn pé gbogbo wọn ni wọ́n máa padà arrest so that yóò lose àbúrò. Ó ti kọ́kọ́ lose ọmọ ẹ̀yọ̀ kan, yóò lose àbúrò, yóò tún lose àdúrà. Ohun tí wọ́n tó fi kọ sílẹ̀ àti tẹ́rù fi bàyà Mohbad yẹn, torí wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ fún wọ́n ti fi ìbẹ̀rù sí fún wọ́n ti threaten ẹ̀. So kò ní option ju pé kó support wọn lọ. Kò ní option. Ṣé bí ẹ̀gbọ́n ìyàwó sọ, ó ní tẹ́ ẹ bá mọ tí Wùmí ṣe fún ìyá Mohbad, wọ́n sọ Wùmí lókò pa ni. Tí ìyá Mohbad bá fi lè bọ́ta pẹ́rẹ́, tó bá sọ single word lórí Wùmí, ó ní wàhálà gbogbo social media máa dàrú. Ṣé bẹ́ẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ ló sọ yẹn? Ṣé Wùmí dá ní ẹ̀gbọ́n sọ yẹn pé ó tún fojú ìyá ọkọ rẹ̀ rí nínú ilé pẹ̀lú bí woman yẹn tó ṣe support ẹ̀, ó tún fojú ẹ̀ rí. Ẹ̀yìn kò dẹ̀ lé common sense yín. Ọwọ́ á ní pé nínú traditional ẹ, bàbá tó lóun ò lè rókù ọmọ lẹ̀lẹ̀, ṣé kò yẹ kó gbọ́ ọmọ kó lọ rọmọ? So papọ̀ mọ́ra wọn. Gbé ọmọ lọ sílé babaláwo. Ṣé ilé babaláwo ni mọ́ṣúárì yẹn? Ṣé ilé babaláwo ni tó fi lóun ò lè máa wò kú ọmọ lẹ̀ ló jẹ́ kó ń gbé pé kán lọ sí nígbà tó lọ́pọ̀ fún ní police report? Mọ́ṣúárì tún ti reject pé àwọn ò rí. Kí ló tí Wùmí ò fi police report lẹ̀ ní mọ́ṣúárì, ní police station? Why tí ò fún wọn ní doctor report, death certificate tí wọ́n fún? Why tí ò fún ọlọ́pàá so that ọlọ́pàá lè fún wọn ní report pé kán lọ gbé sí morgue? Ìgbà tó tún dé mọ́ṣúárì, kí ló tí ò fún wọn ní doctor report pé hospital pẹ̀rẹ́ sí hospital o, òun ló sọ wípé ká gbé wá sí mọ́ṣúárì o? Why tí ò fi yẹn sílẹ̀? Ẹ wá sọ pé kó máa sun ọmọ jẹ. Ṣé kí wọ́n tẹ sínú compound wọn, sí wọn máa làálàá òní ọlá pé wọ́n láwọn bẹ̀ wọ́n, wọ́n bẹ̀ wọ́n náà fi gbé síbẹ̀ ní alẹ́ báwọn máa lọ wábi tí wọ́n lọ sí sí. Ṣé bí nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn? Àní mo tún sọ lẹ́ẹ̀kan sí, ìsọmọdé, ìsàgbà, ìsọkùnrin, ìsọbìnrin, onílé àti àlejò, òyìnbó, aláwọ̀ dúdú, aláwọ̀ funfun, alágbára kankan, ìbá sí ọba, ìbá ṣèjòyè, ìbá sí ọlọ́pàá, tó dẹ̀ rí òtítọ́ yìí tó ṣe clean, tó dẹ̀ ń ga sẹ́yìn lọ, ó máa rí irú nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́lẹ̀. Wọ́n máa paná ayé ọmọ tiẹ̀ náà lójijì, wọ́n máa fọ́ bọ́ọ̀bù ayé ọmọ rẹ lójijì, wọ́n tún máa ká wáyà yín lọ. Ẹ̀ ní rí ìdájọ́. Ọ̀run á pa yín nípa kó àwọn òkú sọ̀rọ̀ máa pa yín, ọlọ́pàá sọ́yẹ̀sẹ̀ ń pa yín. Ìgbà tán mọ́ amọ́kọ tèmi náà ṣe bí ìbọn náà fọmọ lórí pò, wọ́n fọ̀bọ̀n mọ́ lórí, òun náà kú ni. Ẹ wọ́n fọ́ tí yín náà mọ́ yín lórí, ẹ má worry. Ẹ rí bí wọ́n ṣe fọ mẹ́yìn náà lórí gbù lẹ́gbọ̀n náà. Oníkálukú yín, èyí tó yẹ pé ó yẹ kẹ́ ẹ máa ṣiṣẹ́ rere, èyí tó yẹ pé kẹ́ ẹ wùwà re. Wọ́n ní ẹ̀dá ẹ̀ wùwà rere nítorí ọ̀la, ẹ̀dá ẹ̀ wùwà rere nítorí ọ̀la. Ẹ̀yin ọmọ ẹ̀dá ènìyàn, ẹ ṣe rere láyé. Àdúrà ló sọ nínú ọ̀rọ̀ yín bí ó ní they used to fight a lot. Wọ́n sì tún wá sọ fún yín pé ìjà ṣẹlẹ̀. Ẹ máa gbọ́ o, ẹ ti ní sùúrù, ẹ jẹ́ ká tún ka díẹ̀ sí o. Ẹ máa gbọ́ o, ẹ máa gbà sí níbí o. Point àdúrà ni mò ń mú yẹn o. Ẹ bá mi power tap, kẹ́ ẹ raise ẹ̀ sókè, ẹ bá raise ẹ̀. Ó ní it was Wunmi later told me that told me they fought. If I am to pick a prime suspect in who was behind my brother's death, is Prime Boy, even though I was not there. Ṣé ẹ ń gbọ́ plan ọ̀rọ̀ yẹn? Ṣé ẹ ti gbọ́rùn tó sọ ń bẹ̀ yẹn? Ó ní tóun bá fẹ́ mú suspect, ẹni tó pa ẹ̀gbọ́n òun, òun máa mú Prime Boy. Kódà bó tilẹ̀ jẹ́ pé òun ni pé even though bó tilẹ̀ jẹ́ wípé mi ò sí níbẹ̀, bó tilẹ̀ jẹ́ pé mi ò mọ̀gbà tán jà, bó tilẹ̀ jẹ́ wípé mi ò mọ ohun tó ṣẹlẹ̀, kì í ṣojú mi, Prime Boy ni màá mú.
Nítorí wípé Wùmí told me. Ẹ sílé, Wùmí ló sọ fún mi, mo dẹ̀ gbàgbọ́ torí pé ó ti fún ní nǹkan, èmi dẹ̀ ti gbàgbọ́ nìyẹn. Nígbà tó ti lọ sọ fún mi yẹn, mo ti believe tó sọ. So Wùmí ni mo bá Prime Boy ni màá mú. Ó jẹ́ kó yé eyín bíi pé Wùmí ló ní kó ń sọ bẹ́ẹ̀. Tó ń bá dẹ̀ máa mú yẹn, Prime Boy ló mú, torí pé nǹkan tí Wùmí sọ fún òun nìyẹn. Òun náà dẹ̀ ló máa pick. Òun ò tó lè pick ẹlòmíì. Mi ò lè pick Naira Marley, mi lè pick Sam Larry, Prime Boy ni màá pick, torí Wùmí ló sọ fún mi. Ká ní Wùmí sọ fún pé, sọ pé Naira Marley, sọ pé Sam Larry, ó ní Prime Boy. Ó dẹ̀ ní pé nǹkan tí Wùmí ní kò ń sọ, òun lòún ti sọ yẹn. Now, ẹ jẹ́ ká kọ̀ síwájú, continue. Ibolade. Okay, if I am to pick a suspect who suspect in who was behind my brother's death is Prime Boy, even though bó tilẹ̀ jẹ́ pé I was not there when they fought, nígbà tí wọ́n jà. Wùmí told me how everything happened and I believe her. Wùmí ló sọ gbogbo ẹ̀ fún mi, mo dẹ̀ gbàgbọ́. Àbẹ́rẹ́ ọlọ́. Ó ní when we got home, ẹ tún máa gbọ́ o, when we got home, nígbà tí a délé. Ẹ lè bá ń gbọ́ wọlé love àti like, ẹ̀yin lẹ́mọ̀. Ó ní nígbà tí a délé, when we got home, nígbà tá a délé nù. Ẹ máa mú point bẹ́ẹ̀ yẹn o fún àwọn team wèrè rẹ̀ tí wọ́n ń gbèjà rẹ̀, kẹ́ lè mọ̀ pé Wùmí àti ẹ̀ náà jọ jà last. Àdúrà ló sọ bí àbúrò olóògbé ìyẹn, àbúrò ẹni tó kú. Ó ní when we got home, ó ní when we got home after the show, I stay downstairs while everyone else went upstairs. Later I went, okay, I want to give my brother his phone. In his room, I heard my brother and his wife fighting and argue over Canadian visa. Ẹ ní jèrè ọmọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gbogbo yín pápátá tẹ́ ẹ support ikú, tẹ́ ẹ support irọ́ yìí, tẹ́ ẹ ní Wùmí ò mọ̀ kankan pa tó ṣẹlẹ̀ sí Mohbad, ọ̀run á bá yín jà tọmọtọmọ, á bá yín jà tilétilé, á fojú yín ráre nínú ayé yìí pẹ̀lú nǹkan tó wọ́n ṣe fún àwọn ọmọ ọlọ́mọ nínú Nàìjíríà tí wọ́n ń pa àwọn ọmọ ológo. Ṣùgbọ́n tó yẹ pé yìí máa dúró dúró pé ká ẹ máa support ikú, ọ̀run á bá yín jà. Ẹ má ṣe pé fàdúrà, kò sí nǹkan tàdúrà fẹ́ ṣe ju tó ṣe lọ. Mò ń tẹnumọ́ fún yín, mò ń tẹnumọ́ fún yín. I'm activist, I'm not a blogger. Okay, I'm activist. I'm an activist, not a blogger. Blogger can say whatever they want, but me, I cannot. I cannot support rubbish. I cannot say rubbish. Listen to what this guy said here. That brother, his brother, his blood brother, step brother. Gbọ́ nǹkan tó sọ bí. Ó ní nígbà tí gbogbo àwọn dé láti show, ó ní everybody ti lọ sí òkè, everybody went to upstairs, but òun jókòó sí ìsàlẹ̀, ó wà nísàlẹ̀. Òun wá fẹ́ fún Mohbad ní fóònù rẹ̀, ó fẹ́ fún ẹ̀gbọ́n ẹ̀ ní fóònù. Ìgbà tó débẹ̀ lórí wípé ìjà ti rẹ rẹpẹtẹ, wọ́n ti ń jà, Mohbad àtìyàwó ẹ̀ ń jà. Ìjà yẹn, bó ṣe ń jà ni wọ́n argue. Kò sọ pé argument, ó ní they were fighting and argue, they were fighting and argue. Ṣé ń gbọ́ mi? They were fighting and argue, but people said I'm lying, torí pé ọmọ yẹn fẹ́ lọ. Ẹ lọ tú àṣírí ṣe yìí, ò ní dèrè. Ìwọ náà bímọ ọkùnrin, wàá gba ẹ̀san. Ó bímọ ọkùnrin sóyè tó wà lọ́wọ́ Zlatan tó set ẹ up yẹn, tó rò pé Mohbad ń dú ọ, Zlatan tó rò pé Mohbad ń dú ọ, tó fi wá set ọmọ yẹn pẹ̀lú àwọn Cubana kan lọ rè fi ṣiṣẹ́ burúkú tó ṣe, tó gbé ọmọ lọ sóò lórí burúkú tó gbé ọmọ lọ. Gbogbo yín lẹ́ẹ̀ kẹsàn-án yín. Ẹ bá àti aborí dèpè nù fún ọmọ yẹn, fún àwọn ọmọ tẹ́ bí, kò ní ṣẹ, kò ní ṣiṣẹ́. Ẹ rà rè gbẹ̀yìn ayé yín. Gbogbo yín lẹ́ẹ̀ jẹ èrè rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo kọ́ o, àwọn olórí burúkú ni mò ń bá wí, àwọn táyé wọn ó bàjẹ́, táyé wọn ó rà títí wọn ó yẹ, àwọn ni mò ń bá wí. Now, ẹ jẹ́ ká tún continue. Do you listen to me? Do you understand me? If you are enjoying this program, bá mi tap. Tó bá ti yẹn enjoy lẹ bá ń gbé. Ó yá, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ enjoy, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ enjoy. Ẹ rí yín, ẹ jẹ́ kí mummy yín sẹ́mi mu. Ó yá, ó yá, ó yá, ó yá. Tẹ́ ẹ bá ń gbádùn ètò, ẹ jẹ́ mọ̀. Tẹ́ ẹ bá ń gbádùn, ẹ jẹ́ mọ̀. Ṣé ń gbádùn mi? Let me know if you are enjoying this program well well. Tẹ́ ẹ bá ń gbádùn ètò yìí, let me know. Yes, lórí TikTok kó yẹ bá ń tap mbẹ́hùn. Ẹ̀ ń tẹ́ wà lórí Facebook, ó yẹ ẹ bá mi love and like, love and like, love and like and share, love and like and share. Ẹ ní mo sàárì ọmọ. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin nìkan ni mo ṣàdúrà fún.
Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀ ní mọ sàárì ọmọ òfò, ọmọ ò ní ṣe yín, ayé ò ní dá yín lóró, ayé ò ní paná ògo àwọn ọmọ yín lójijì, tí yín ò ní yẹ̀, tí yín ò ní yẹ̀, ẹ̀ ní rí dààmú. Bẹ́ẹ̀ ni mo sọ yà, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó yá, máa gbọ́ mi, listen o, gbọ́ o, máa gbọ́ mi o. Now, tí ẹ bá ń pick a point, if you are picking point from this Àdúrà coroner inquest statement, Àdúrà ló sọ eléyìí nínú statement coroner inquest. Nínú coroner inquest, ohun tí Àdúrà sọ òun ni mò ń sọ fún yín. Now, ẹ máa gbọ́n tó wí bẹ́ẹ̀ yẹn o. Ó ní, "When we got home at the show, I stayed downstairs while everyone else went upstairs. Later, when I wanted to give my brother his phone in his room," nínú yàrá rẹ̀, "I heard," mo gbọ́, "my brother and his wife fighting and arguing over Canadian visa." Ó gbọ́ pé ẹ̀gbọ́n òun àtìyàwó rẹ̀ ń jà. Ṣé mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ nínú mọ́tò? Ẹ jẹ́ kí n analyse ibẹ̀ yẹn fún yín. According to Prime Boy statement, according to Prime Boy statement nínú coroner inquest, according to Prime Boy, Prime Boy ní nígbà tí wọ́n ń lọ nínú mọ́tò, ó láwọn ti kọ́kọ́ jọ ń sọ̀rọ̀, sorry, ó láwọn ti jọ ń sọ̀rọ̀, ó ní everybody wọ́n sọ̀rọ̀, wọ́n discuss lórí ọ̀rọ̀ olóbìnrin dé. Ó ní gbà ní Wùmí gbẹ́nu olórí burúkú rẹ̀ ló gbẹ́nu sí ní Wùmí dá sí ọ̀rọ̀ yẹn, ló bá ń sọ fún Mohbad pé ìwọ náà, ìwọ ńkọ́? Ìwọ tó ń sọ tẹ́ ń sọ̀rọ̀ ọkùnrin kan, ìwọ ńkọ́? Ni Mohbad bá ní pé ṣó tún ti bẹ̀rẹ̀? Má dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, kì í ṣe wọ́n là ń bá wí. Ìwọ ńkọ́? Sí wọ́n rò pé mi ò mọ̀ ni? Ó rò pé mi náà mọ gbogbo òṣì tó ń ṣe, gbogbo nǹkan tó fẹ́ lọ ṣe? Ó rò pé mi ò mọ̀? Ó rò pé mi ò rí òní tí wọ́n náà ń fẹ́? Ó rò pé mi ò mọ̀ àwọn tó ń fẹ́? Gbogbo ẹ̀ ni mo mọ̀, gbogbo tó ń ṣe ní kọ̀kọ̀ ni mo mọ̀. Ṣẹ́ mọ̀, ó dàbí ẹni tí wọ́n ti sọ fún pé ẹ mú bẹ́ẹ̀ pé Mohbad ò sọ àṣírí pé òun fẹ́ travel lọ sí Canada. Ó fẹ́ lọ surprise ọmọ tó sojú bí ojú aláìyá tí wọ́n ń pè ní Bella Shmurda yẹn. Ibi tí mo ti ṣerun mi ní, tí mo ti ṣerun mi l'Àbújá, tí mo ti kọ́kọ́ ṣerun mi, tí mo ti kọ́kọ́ ṣerun mi, tí mo kọ́ ṣe l'Àbújá, bó ṣe ń play Bella báyìí, mo bú wọn bẹ́ẹ̀ ni, mo bú wọn bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni jẹ́ gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́, mo ń pariwo mọ́ ẹni gbàtàn play Portable báyìí, ah, mo tún jó. Mo yẹ́yẹ́yẹ́yẹ́ tó bá ti ń play rẹ báyìí nínú hòtẹ́ẹ̀ mi ní orí GoTV, DSTV àbí kí náà porúkọ rẹ o, mo máa ń pa ni, màá fi sí channel mi, màá fi sí channel mi tó fi play tán, torí inú bí mi sí o pé torí títí ẹ ìmọ́lẹ̀ ṣòfò nítorí tiẹ̀, torí pé ìmọ́lẹ̀ ò kò ká pé kò fẹ́ ṣe surprise fún ẹ ní Canada yẹn. Ó ṣeṣe kó sọ fún ìyàwó gbà tó lọ sí UK, ó sọ fún ìyàwó, sọ fẹ́ bí ó sọ fún ara, ṣùgbọ́n gbà tó lọ sí Canada, ó fẹ́ jẹ́ kó jẹ́ surprise fún ẹ. Ó ní kò fi kódà dé rí manager, kò sọ fún manager rẹ̀, kò sọ fún anybody. Ó ṣe kíní yẹn ní coded. Even gan bóyá ti ṣèyí gan yóò ti plan ẹ̀ kalẹ̀, torí manager ló ṣe ṣe kájọ lọ. Bóyá pàtí kíní yẹn bá jáde tán ló ṣe máa sọ fún Ṣèyí pé à ń travel lọ́la o, visa rẹ ti jáde o, tí wọ́n ní wow, wow, wọ́n á dẹ̀ mú lọ síbi tí wọ́n mú lọ, wọ́n lọ bá wọn stamp ẹ̀, wọ́n lọ bá wọn jàn lórí nǹkan tí wọ́n fẹ́ jàn lé lórí. Tó bá yẹ pé arrival visa náà fẹ́ rà, plan yẹn wọ́n á ti parí ẹ̀ láti online. Ṣe bó mọ passport tán jọ lọ sí UK now, wọ́n á parí ẹ̀ tán náà. Tán bá dé arrival wọn ní Canada náà, máa lọ ra visa wọn, wọ́n dẹ̀ máa stamp ẹ̀ fún wọn, wọ́n máa fún wọn, wọ́n dẹ̀ máa wọlé. Arrival visa lókùn tán fẹ́ rà yẹn, tí kò bá jẹ́ pé títí normal one tán máa lọ gbà ní àbú, tán máa lọ gbà ní embassy. Bóyá arrival visa nìyẹn ló fi fast bẹ́ẹ̀ yẹn. Ṣèyí ó mọ̀ pé plan fóun gangan pẹ̀lú. Ó wá lọ mú gbogbo àṣírí yẹn. Àwọn ìyàgò òjò, àwọn òkòlè ọ̀fun tó tan ọmọ tó bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ Òkòyè jẹ́ alábòsí, ọwọ́ Òkòyè ò mọ́ tí fi máa gbọ́ tí case yóò fi tán ni Òkòyè yóò mọ̀ jẹ̀yà lọ́wọ́ mi àti Ìyábọ̀. If not so, ìdí nìyí tí mo fi sọ bẹ́ẹ̀ o. Jẹ́ kí n làhùn ẹ̀. Now, Paul Okoye ó fẹ́ gbé Mohbad travel. Gbogbo wọn pátá náà mọ̀ pé Mohbad àti Naira Marley ò sọ̀rọ̀ papọ̀ mọ́, wọ́n ti jà. Gbogbo wọn náà mọ̀ pé wọ́n sì pọ̀ mọ́. Kí ni reason tí Okoye, tí Paul Okoye tó fi lọ rèé pe Naira Marley pé òun fẹ́ gbé Mohbad travel, tí Naira Marley fi wọ́n sọ fún Paul Okoye wípé kó má gbé lọ, ọmọ yẹn sick ẹ, ó ní mental problem, ó ní kinní kan, ó ń gba injection, ó ń ṣe kinní kan, ó ń gba treatment, tó lọ parọ́ yẹn, tó sà bà Mohbad jẹ́? Ó tún wá dé padà, ó wá kúrò tán. So ó ní nọ́mbà Mohbad lọ́wọ́. Okole Okole bàbá jàbàjà bẹ́ẹ̀ pọ̀n, ó ní nọ́mbà Mohbad lọ́wọ́.
Ló wá lọ pé, ló lọ pé Naira Marley. Ó tún wá dé padà, ó tún wá ro gbogbo ẹjọ́ tí Naira Marley sọ fún ẹ, ó tún sọ fún Mohbad. Ìkà ni ọ́, Okole. Paul Okolie, olè ní ọ́, ìkà ni ọ́. Ìwọ ló ṣekú pa ọmọ yìí o. Okole, ìwọ náà dẹ̀ testify sí pé ìwọ ló jẹ́ kí ọmọ yìí kú, torí tó o bá gbé travel, ó ti ṣe kí Mohbad máa kú. Ibi tẹ́ ẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Sọmọ tó o sọ̀rọ̀ fún sọ̀rọ̀ pé kò ní fi ṣe yànga sí Naira Marley, sọ̀rọ̀ pé kò ní kọrin fún. No wonder tó fi kọrin olè. Ṣèbájọ́ ń ṣe Marlian ni wọ́n wá lọ kọ́nà mi, wọ́n ń parọ́. Time yẹn lọ́mọ yẹn lọ sọ nígbà tí Okole ti pé o, time tó rí ìdísà àwọn orin yẹn nu o. Ẹ̀bẹ́ rí ìbájọ́ ń ṣe Marlian ni wọ́n wá lọ kọ́nà mi, wọ́n ń parọ́, wọ́n threaten mummy mi. One day for the thief, for the owner. Kíní kan ṣe kíní kan tọmọ yẹn kọ. Ṣe bó kò lè ló fọ lórí burúkú orí òfò tọmọ yẹn lọkọ. Tẹ́ẹ̀sì mọ́ Mohbad pé ibi tó ti lè express ẹ̀ kò lágbára méjì, kò síjọba tí ó gbèjà tiẹ̀, kò rọ́lọ́pàá, tọ́lọ́pàá ń support àwọn ọ̀daràn ni, àwọn ọ̀daràn ọlọ́pàá ń support. So ó dẹ̀ wọ́n pé kó máa fi gbogbo ìgbésí ayé ẹ̀ máa kọrin. Lẹ́yìn ọ̀rọ̀ tí Okole ti sọ fún báyìí pé Naira Marley bá ọ jẹ́ o, ó ní kí n má gbé ọ travel o, òpó ó sọ pé òun gba treatment, ó lóun ní mental problem, ó lára rí òyà, ó lóò gbádùn, ó ní kinní kan, ó ní kinní kan. Ọmọ bá release orin jáde, ìbájọ́ ṣe Marlian ni wọ́n wá lọ kọ́nà mi, wọ́n kọ́nà rẹ̀ lọ́dọ̀ Okole. Bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, ọba àparíjà pẹ̀lú Lizzy. Lizzy ti fún ọ lórúkọ, á sì mọ lórúkọ lọ. Thank you o. Kó o lọ gba CAC lórí orúkọ ẹ, kó o stamp ẹ. Bàbá jàgbàjà bẹ́ẹ̀ pọ̀n jẹgẹjẹgẹ, bàbá jẹgẹjẹgẹ, bàbá jẹgẹjẹgẹ, bàbá jẹgẹjẹgẹ, bàbá jẹgẹjẹgẹ. Ẹ̀yin tèmi, yóò dàbí lórí TikTok. Mummy, mummy Solar High. Okay, thank you, you are welcome, ma. Thank you for joining Tenny Omologo. Bàbá jẹgẹjẹgẹ. Àwọn ṣòkòtò bí ìró. Ìkà, ìkà ni ọ́, Okole. Abẹ́ẹ̀rí ẹ̀yin èèyàn mi, tó bá jẹ́ wípé, thank you, mummy, tó bá jẹ́ wípé Okole ò kì í ṣe ìkà apààyàn, nígbà tó o lọ pe Naira, tó o dẹ̀ ní nọ́mbà Mohbad lọ́wọ́, why tó o kọ́kọ́ pe Mohbad? Ọmọ ló fẹ́ gbé travel, ó wá ń sọ wípé wọ́n nídìí orin old school tí kì í bá ṣe pé ẹ plan fún. Ah, gbogbo ẹ̀dá tó plan ikú fún Mohbad, ah, gbogbo alágbára àtẹnìyàn kéèyàn tó plan ikú òjijì fún ọmọ yẹn, tó jẹ́ kí wọ́n rẹ́ iná ẹ̀ bọ́lẹ̀ ní òjijì, tó jẹ́ kí wọ́n káwáyé ọmọ yẹn lọ, tí wọ́n rẹ́ iná ẹ̀ bọ́lẹ̀ lórí òpó. Ah, bẹ́ẹ̀ ṣe pẹ́ tó nílé ayé, tọmọtọmọ yín lẹ́ máa jìyà rẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń yé mi báyìí. Ọ̀rọ̀ yẹn tí wọ́n ń yé mi báyìí, ó ti ń yé mi báyìí. It's a plan work. O ní nọ́mbà Mohbad lọ́wọ́, Okole, Paul Okole, o ní nọ́mbà yẹn lọ́wọ́, o ò kọ́kọ́ pe ọmọ tó fẹ́ gbé travel. Ọwọ́ à ń sọ wípé ẹ torí pé wọ́n ní ẹ nídìí àwọn old school song. Ṣé Mohbad ní old school? Ará àdúgbò ẹ̀ mọ̀ gbà mí kẹ́. Ó lẹ́ nídìí àwọn young boy yẹn tí wọ́n ti àwọn old school song yẹn. Mohbad ní old school? Ní Mohbad tó rí ìdí orin ní 2022, December 2022, ah, 2022 so 2023, ó sì kọrin ní 2024 yìí, ẹ̀ 2023 yẹn, ó sì kọ orin, ó sì lọ ṣe EP tó ṣe pẹ̀lú Zlatan tó fi lọ rèé lù ú, EP tó ṣe mọ́ Zlatan, ọmọ olórí burúkú, olórí bí orí efele, eré efele efele ní Zlatan, olórí bí orí efele yẹn tó ṣe orin pẹ̀lú ẹ̀ nínú ọdún yìí ní June, tó fi di pé wọ́n lù wọ́n ba ní ṣèjẹ́, tó fi lọ competition mọ́ wọn pẹ̀lú ọba wọn ní ọba ló ní pé ó sọ pé Naira Marley sọ pé Sam Larry ní ọba ló ní pé káwọn máa nà tó dọ competition rẹ̀ ọwọ́ lórí old school. Ó sọ pé àwọn kíná, àwọn Kórèdé Bello làwọn school, Kórèdé Bello, àwọn Ricardo Àgọ̀, àwọn láti rí tipẹ́, àwọn Linkẹ́ẹ̀sì, àwọn láti rí tipẹ́ tí wọ́n ti blow ṣáájú rẹ̀ tá a fi gbogbo ara gbọ́ wọn lọ títí mọ́. Àwọn díjà, àwọn ọmọ Mafin Production, àwọn ọmọ Don Jazzy kẹ́, Don Jazzy kéì péré pínpín péré pín ọ̀rá àwọn yẹn mú o. Ọ̀gá adé, àwọn yẹn ó school. Mohbad ní ó school. Ìkànnì Okole, ó ti yé mi báyìí. Okole, wàá fẹ́ kú lọ́wọ́ mi wọ̀lá ẹ̀mí ẹ̀, wàá sáré kàbàkàbà, wàá gbọ́n. Ìkànnì ọ̀ Paul Okole, ọwọ́ ló school ni Mohbad àti ẹ̀wá gbà pọ̀ school ni. Ókè, nígbà tó wá wò pé o ò lè pè mọ́lẹ̀, ó wá lọ pè Naira. Kí ló tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí Naira Marley sọ fún ọ, o tún lọ sọ fún Mohbad? Ọmọ níkà o, so that kọ́mọ yẹn ẹ sàfẹ́ ba yí ọmọ yẹn jẹ́.
Ẹ ti rí bí wọ́n ṣe ń fi ṣe finishing tán máa rí àgbà àtọmọdé tán máa sọ́lura wọn. Ẹ mọ ẹ wọ́n ń fi Mohbad entice Naira Marley. Ṣe rò pé nù ònídìí tó bá ní agbára lọ́wọ́ láti ṣe níjàmbá? Ẹ̀yin lẹ́ ń entice ọmọ yìí, ẹ̀yin lẹ́ ń ṣèkà fún, ẹ̀yin lẹ́ ń ṣe bí fún ọmọ yìí, ẹ̀yin lẹ́ níbi tí ń pọn mọ́re balùwẹ̀, ẹ̀yin lẹ́ ṣe plan work fún ọmọ yìí. Ẹ plan orí burúkú, ẹ plan ikú fún ọmọ. Ó wá tún ro gbogbo ẹjọ́ burúkú yẹn fún Ìmọ́lẹ̀, torí Ìmọ́lẹ̀ ní wọ́n ló sọ fún òun. Ìmọ́lẹ̀ sọ nínú interview o, ó ní wọ́n ló sọ fún un wípé Naira Marley pé so promoter tó ń lò tó jẹ́ ẹ so promoter tó gbé òun, ó lọ pe label tó ń fi sílẹ̀, ìyẹn record label òun. Ó wá ń sọ fún wọn pé kán mọ́ gbé òun lọ, òun sí kí dáàbò ọmọ yẹn sàsọ báyìí. Mohbad bá lọ rè release orin wọ́n ní tí fún for the owner kíní kan ṣe kíní kan tó kọrin ṣèbájọ́ ń ṣe Marlians ni. Wọ́n wá ń lọ kọ́nà mi, wọ́n ń parọ́, wọ́n ń parọ́ pé mo ní ear infection, wọ́n ń parọ́ pé òun ní mental problem, wọ́n ń parọ́ pé òun gba treatment, wọ́n ń parọ́ pé òun ṣe báyìí. Ọmọ tó wá dé UK kò tún wá mọ̀ pé lórí ibú ni. Ó tún mú gbogbo àṣírí tí ò yẹ kó so tún tú fún yín. Ìgbà tí òkòlè náà dórí òbò agbórí òbò jẹ́jẹ́ ló bá tú gbogbo ẹ̀ fáwọn Madam Jezebel, ló bá tú gbogbo ẹ̀ fún Jezebel o. Jezebel náà ti wò pé ha, ọ̀nà bíi tá ti mo rè ṣe bí APC Naira Marley ti sẹ̀mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo dẹ̀ ti sọ wípé ẹ àwọn APC náà dẹ̀ ń bá mi jà. Ẹ wọ́n tún wá fún mi ní owó. Sanwó-Olú fún mi lówó, ó fún mi ní bill pé kí wọ́n máa san tax, ó fi mi ṣe lẹ́yà. Naira Marley ní àsìkò rẹ̀ tó. Wọ́n tún wá ń fi Naira Marley ṣe DNA ambassador, àwọn NDLEA ambassador. Now àsìkò tó tá máa lu ọmọ ẹ̀ láti fi gbẹ̀san lára wọn. Ẹ wá plan ikú fún ọmọ, ẹ wá plan ikú fún ọmọ. Ẹ lo Mohbad fi gba ẹ̀san. Gbogbo ẹni tó lo Mohbad fi gba ẹ̀san àti ìyá rẹ̀ tó ń gbẹ̀san, ayé gbogbo yín máa bàjẹ́ gbẹ̀yìn ni. Ẹ wá lo Mohbad fi gba ẹ̀san. Mo Ìyábọ̀ wá lọ ṣiṣẹ́, ó lọ parí yòókù lé, ó lọ parí ọkọlẹ̀ ọkọlẹ̀ òkú mọ́ tó ń lọ ní ó ti gbórí òbò jẹ́jọ́, ó ti tú gbogbo ọ̀rọ̀. Ẹ wá lọ tú fún Wùmí pé ọmọ tó wà lọ́wọ́ ò ti mọ̀ pé nǹkan ló ń lọ́mọ o. Àti Ṣèyí, ẹ mú gbàgbé pé Ìyábọ̀ Òjó fúnra rẹ̀ ló fẹ́ràn ara rẹ̀ sọ pé Ṣèyí ọ̀rẹ́ ọmọ òun ni, ó máa ń wálé òun, ó ti gbélé ẹ̀rí gan pẹ̀lú ṣe Wùmí. Ọmọ Ìyábọ̀ Òjó ni, ara àwọn ọmọ Pink Lady Ìyábọ̀ ni. Ní Wùmí tẹ̀ ń wò yẹn, ara àwọn Pink Lady Ìyábọ̀ ni, ara àwọn ọmọ olóṣù ẹ̀ tó ń lò ní, àwọn ọmọ olóṣù ẹ̀ tó ń lò ní club ni. So lesbian tán dẹ̀ ń ṣe, àwọn Ìyábọ̀ Òjó lọ́ọ̀gá wọn. Wọ́n ń ṣe two some, wọ́n sọ obìnrin, wọ́n sọ ọkùnrin, both some làwọn ṣe, both ni ọkùnrin àtobìnrin náà ń ṣe. Eléyìí tó bá ti wáyé náà máa ṣe inú ẹ̀. That's why tó yẹ pé o kò jẹ́ kí ní obìnrin ló dáa náà la fi gbọ́ pé wọ́n ní lesbian ní ṣe yìí. Òun àti Wùmí náà tún jọ. Èmi ká mo sọ o, according to my c ọ̀rẹ́ Mohbad tó sọ ọmọ Marlians, wọ́n ní Ṣèyí àti Wùmí wọ́n ń ṣe lálá ńlá, wọ́n ń ṣe Sódòmù àti Gòmórà nínú ilé. Wọ́n lẹ̀ ń ṣe Sódómù àti Gòmórà. Abẹ́ẹ̀rọ Ọlọ́run, ẹ̀ ń ṣe Sódómù àti Gòmórà. Ìyábọ̀ Òjó wá pe Ṣèyí sẹ́yìn, òun ló wá plan fún wọn, wá lọ rèé sọ gbogbo eléyìí fún Wùmí. Ọ̀sẹ̀ tó dé láti UK, wọ́n ti arrange show lórí burúkú lẹ̀ fún àwọn Cubana oníkun àgbè. Ẹ mọ́dé gbàgbé pé Cubana rèé, ọ̀rẹ́ Sam Larry ni. Zlatan rèé, ọ̀rẹ́ Sam Larry ni. Mohbad dẹ̀ títú gbogbo àṣírí fún wọn mọ́ ṣe arrange káṣírí mọ́ bá tú náà bá arrange show fún. Ẹ mọ̀ wẹ̀ pé Wùmí náà tẹ̀lé lọ sọ́dọ̀ àwọn Cubana priest níjọ́ tó lọ ṣe meeting bẹ́ẹ̀ o. Wùmí wà ń bẹ̀, gbogbo ó lọ bẹ̀, torí pé mo rí ọmọ lọ́wọ́ Zlatan níjọ́ náà. Ọmọ yẹn wà lọ́wọ́ Zlatan tó gbé dání. Now níbẹ̀ yẹn, wọ́n jọ lọ, wọ́n ṣe plan show fún wọn. Lẹ́fi pé ọmọ yẹn kú tí ò sí ìdájọ́ lórí ẹ̀. Wọ́n wá plan show fún wọ́n, ti wọ́n sọ gbogbo ẹ̀ ní ẹjọ́ yẹn fi bẹ̀rẹ̀ nínú mọ́tò. Nígbà tí ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ nínú mọ́tò, tí argument bẹ̀rẹ̀ lára tó yẹ pé òun àti òun àtọ̀rẹ́ ẹ̀ náà jọ ń sọ̀rọ̀, yóò bá ń dáa fún yín. Ẹ̀ ní mọ sàárì ọmọ gbogbo yín pátá, yóò dáa fún yín. Mò ń bọ̀, mò ń bọ̀ wá kí yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n má bàa máa wà divert. Yóò dáa fún yín. Now mo dé, mo ti rántí. So gbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn nínú mọ́tò, wọn àti Zlatan, wọn àti my Prime Boy, Wùmí gbẹ́nu sẹ́mọ̀ ẹni tó pé wọ́n ti tú àṣírí fún, tí wọ́n ti sọ pé Mohbad fẹ́ travel, kò fẹ́ sọ fún ẹ tán, sì ti purọ́ fún gan pé ó fẹ́ sá lọ. Ó ti gbogbo ohun tó ṣẹlẹ̀ ní UK, wọ́n ti rò ó fún pé ó fẹ́ sá lọ. Wùmí ti wá ló fi sáré tẹ̀lé wọn lọ sí show, ló fi tẹ̀lé lọ. Ara ẹ̀ gbóná, ara gbóná. Ẹ mọ̀ pé ẹni tí ó lóyún ọ̀rọ̀ ni, tó ti lóyún ọ̀rọ̀ eléyìí tí wọ́n wá sọ nínú mọ́tò yẹn, ó kàn gbà mọ́ wọn lẹ́nu ni pé ìwọ náà ńkọ́, ṣèbí ìwọ náà fẹ́ ṣe nǹkan báyìí. Ìyẹn wá wò pé báwo làṣírí ṣe tú síta.
Báwo ló ṣe mọ̀? Báwo ló ṣe ṣe kinní kan? Àwọn wo gan ló ń sọ fún àwọn ọ̀rọ̀ yìí? Àwọn bó ló ṣe jáde sọ́dọ̀ rẹ̀? N tó bí Mohbad nínú nù, ẹni tó ní trauma, ọmọ tó ní trauma already, ọmọ tó ní trauma tó jẹ́ pé ó fi àṣírí sí ọwọ́ èèyàn. Àti báwo ló Wùmí wá mẹ́sàn àwọn ọ̀rọ̀ yẹn nínú mọ́tò? Báwo ló ṣe dí ọwọ́ Wùmí? Inú kọ́kọ́ ti bí ọmọ yẹn ná, inú ti bí, inú ti rú. Wùmí náà wá dákẹ́, ó wá ń gbóhùn lọ sókè lá lá lá. Bẹ́ẹ̀ ni Wùmí ń kí èpè mọ́lẹ̀ fún olókọ́ bẹ̀rẹ̀ èpè inú mọ́tò lọ́mọ yẹn mọ̀ as embarrassment lójú àwọn èèyàn. Inú ti bí Mohbad, tọmọ tó yìí ti mu ọtí tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀ wá àrà wa ran bọ́ǹbù lọ́mọ tó ti mu ọtí táwọn Cubana àti wọ́n mọ̀ ọ̀rọ̀ ọlọ́tí yó wọ́n rọ Mohbad tó ní pé wọ́n sàn torí according to lifestyle sọ wípé wọ́n fún àwọn ní ọtí níjọ́ náà, pé wọ́n kàn rọ àwọn lọ́tí ni. Prime Boy, Spending, sorry, ó ní wọ́n kó ọtí fún àwọn, pé wọ́n ń fún àwọn lọ́tí nígbà náà instead oúnjẹ. Ọmọ tó yẹ pé Indomie lásán lẹ́yìn fún oúnjẹ tó ń kọ́ ọtí fún, ọtí náà rọ fún, náà rọtí fún, náà fún lọ́tí, inú ọtí náà ti fún wọn ní nǹkan. Ẹ mọ́ dé gbàgbé pé gbogbo ọmọ tó bá fẹ́ lò sí tutù lọ́dọ̀ tí wọ́n lọ́hùn, lọ́dọ̀ 001 lọ́hùn, ọtí náà máa ń fún wọn. Gbogbo ọmọ tó kú lọ́dọ̀ 001, ọtí ọtí ló ń pa wọ́n o. Gbogbo ọmọ tó kú lọ́dọ̀ 001, ọtí ọtí ni. Àwọn náà ti kọ́kọ́ rọ ọtí yó, wọ́n ti fún àwọn ọmọ ọlọ́mọ lọ́tí mu. Gbogbo àrà wá ran bọ́ǹbù pẹ̀lú ìjà. Wùmí wá ń bú bó náà ṣe bínú nìyẹn pé ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ sẹ́mi ni mo ní, àbí ìgbà wo lèmi àti ẹ jà? O mọ̀ pé ìjà wà lára èmi àti ẹ, o mọ̀ ìgbà tó gbóyún wá. Èmi àti ẹ níjà tẹ́lẹ̀, kò pẹ́ ló gbóyún dènà. Ìgbà wo ni mo súnmọ́ ẹ? Ìgbà wo ló gbóyún wá? Ìgbà wo gan mo bẹ́ẹ̀ sùn sótì ìpòsù kankan tó fi ló lóyún fún mi? Sẹ́mi àti ẹ sì súnmọ́ra wa sótì pé oṣù kan? Kò tí ì pé a month, kò pé oṣù kan rárá tó fọ́ fún mi pé olóyún. Àbúrò pé mi mọ calculation ni. Màríta bí like Maria, àgùntànù Joseph amabi Jésù. Màríta bí like Maria, a máa ṣe bó ṣe wùwà, kò ní ṣe wù ó ní mo fi ṣe òwò gọ́mọ̀ pé ò lè purọ́ rẹ. You no fit lie, sir, and I be bad pass ya. You no fit check am torí pé èmi, I know money, I no know mathematics. Ìwọ dẹ̀ nítorí pé mathematics teacher ni ẹ́ gbọ́, mathematics teacher tí ó dẹ̀ lówó lọ́wọ́ lọ́rọ̀ rẹ dàgbàjántìsì ni. Èmi mi ò mọ mathematics. Wọ́n ronú pé mi ò mọ wà ní, mi ò mọ calculation, mi ò mọ time tó gbóyún wá fún mi. Àti pé ọmọ tó wà lọ́yẹ̀ sí mi mo ní máa ju ọmọ yẹn sínú Third Mainland Bridge, máa ju ọmọ yẹn dànù. Ibi tó gun ti dénú, ibi tó gun ti dénú. Àṣírí ti tú. Báwo ló ṣe get iṣẹ́ tá a ṣe sí iye rẹ̀ ti sí o? Wọ́n rò pọpọlọ rẹ̀ sì lọ síbẹ̀, iye ọmọ yẹn ti sí o. Ọmọ yẹn dẹ̀ fi ọ̀rọ̀ yẹn sínú ni kò sọ tọ́rọ́ mọ̀ wípé ìgbà tó ti lọ́kọ́ kọ́kọ́ ní. Ẹ lọ wo láti 2022 tí ọmọ yẹn ti kúrò lọ́dọ̀ Naira Marley, Mohbad wà òkè, ó wà ẹ̀dì, kò ní mental kankan. Ìgbà tó di November tí Mohbad ṣe orin kan, orin tó ṣe ní time yẹn, God bless you, ó ṣe orin Weekend. Ẹ lọ wo fídíò Weekend nítorí pé cup tó wọ black black, ọmọ yẹn dúró re, ó wà òkè nínú fídíò yẹn. Ẹlẹ́ẹ̀kẹta, nígbà tí ọmọ yẹn ṣe tán, nígbà tó ṣe interview fún ní December 12, tó ṣe interview pé kó wá sọ meaning orin tó kọ yẹn, tó sọ ìtumọ̀ rẹ̀. Nígbà tó di January, ó tún release mi, ọmọ mi, ọmọ mi, ó lè kú, ó lè kú, December 31 o, ó lè kú, ó lè kú, owó yin o, owó yin o. Nígbà náà wọ́n ló dẹ̀ ti ṣèyàwó ní January. Ó dẹ̀ pé January 29 bíi kan náà lọ ṣe ìyàwó ranù tán lọ introduction tán lọ ṣe. Bó tún ṣe ṣe introduction tán tán, wọ́n ní Mohbad ń sunkún níbẹ̀ ni pẹ̀lú àwọn nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀, pẹ̀lú ìwà tí Wùmí wù. Wọ́n ní Mohbad dénú mọ́tò báyìí ló sunkún pé òun ò lóun fẹ́ ṣe engagement, introduction ni. Rọmọ yẹn mọ bó ṣe lọ, wọ́n ti kó bọ́ bọ́ lọ́wọ́. Now mo ṣe parí ìyàwó ní 29, Mohbad tún release orin. Ó ṣe ìyàwó ní àárín di January yẹn. Ó wá di January 29, bí Mohbad tún ti ṣe release 31st, 29 náà ṣe ìyàwó. Ó release another orin ní 31 December, January 31st. Ó release kan ní November to December. Ó tún wá release mi ní January 31st wípé ọmọ mi, ọmọ mi, ó lè kú, ó lè kú, ó lóyún o, ó lóyún o, ń gbóbi o, ń gbóbi o. Joseph pẹ̀lú Maria, I sabi her for my area, e make me sick like malaria. Pàdí mi, èmi mo lódò yẹn o, pàdí mi tó ń jẹ́ jajẹ torí èmi mo lódò yẹn o, mo dẹ̀ lè pẹja tó bá wù mí, mo lè pa kóté, mo lè parọ̀ gidi. Who is that person that Mohbad referring to? Ta ni Mohbad ń bá wí nínú orin yẹn tó ló ń jí ẹja oúnjẹ? Ta lẹni tó ń bá wí pé ó ń jí ẹja rẹ̀ jẹ? Ta lẹni tó ń sọ̀rọ̀ fún? Joseph pẹ̀lú Maria again, Joseph pẹ̀lú Maria nínú Weekend. Ṣé gbogbo yín kọ́lẹ̀ mọ̀ tán Joseph àti Maria?
Ó wá wò gbà yẹn náà ti wá ṣiṣẹ́ fún àti gbà yẹn. Tẹ́ ẹ bá gbọ́ according to Soro nínú interview tí Soro ṣe, Soro sọ wípé ó ní Mohbad wá òkè gbogbo 2022 yẹn. Ó nígbà tó di 2023, ó ní start from February, ó ní Mohbad ti ní fear lára, ó ti ní ìbẹ̀rù, ó ní kò fẹ́ súnmọ́ àwọn èèyàn mọ́, ó ló ti ní ìbẹ̀rù gan, ó ní kò wá òkè mọ́, ó ti change. Ìgbà tó sí orin yẹn náà fi wá lọ ṣiṣẹ́ lé lórí kó má bàa ní brain mọ́, kó má bàa rántí mọ́. Wọ́n wá ń pa làákàyè rẹ̀. Oògùn oorun tó ń fún kò jẹ́ kọ́pọlọ rẹ̀ pé, tó ń fi sínú oúnjẹ. According to bàbá Mohbad tán ló máa ń fi oògùn oorun sínú Indomie. Ìmọ́lẹ̀ ò mọ̀ sùn ní bí ẹni tán ṣépè fún, yóò mọ̀ sùn ní sùn sùn sùn. Tó bá gba studio eléyìí tí ò bá ti sọ fún Wùmí, tí ìbá ti ṣe account Wùmí náà gbowó sí, wàlẹ́ òrun ni yóò fi sùn, kò ní lọ sí show. Wọn ò ní jẹ́ lọ ṣe show yẹn. Ibi tó gun ti déré o, tí wàhálà tí gbẹgẹdẹ ti gbọ̀nà o, ẹ́ tí gbẹgẹdẹ ti gbiná o, ló bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fọmọ yìí. Lọ́mọ ò bá ní làákàyè mọ́, ọ̀pọ̀ àtìgbà yẹn lọ́mọ yẹn ti ń sick, ló ó sà mọ́nu mọ́. Trauma yẹn wá, ó wá lọ sí grade A. Ìgbà yẹn ni àǹtí bá lọ introduce oògùn olórí burúkú. Ara àwọn oògùn yìí náà ni wọ́n náà bá nínú ara ọmọ tó náà sọ wípé àṣìlò oògùn wà nínú rẹ̀, pé ó ní àwọn oògùn kan tó ń lò, abuse medicine, abuse drug tó ń lò tó pa ọmọ yìí. Oògùn wo ni Kẹ̀rí mọ́ introduce sí wọn? Torí wọn ó ní kọ oògùn kan fún wọn pé Mohbad ò ra oògùn yẹn, òun ló ń chúṣe oògùn yẹn fún Mohbad. Kẹ̀rímọ́ ló sọ yẹn, ó lóun ló ń chúṣe oògùn yẹn. Oògùn yẹn ti pọ̀jù nínú ara ọmọ tí oògùn yẹn wà nínú ara rẹ̀, tẹ́ ń fún ní midazolam mu pé kó lè máa fi rest, ń ló ń jẹ́ kó ọmọ yẹn máa sùn. Midazolam injection tẹ́ ń fún, tẹ́ ń fi sínú omi fún, ẹ̀ fi sínú Indomie fún, ń ló fi ń sùn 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 pé kó lè máa fi relax brain ẹ̀. But midazolam tẹ́ ń sọ nípa rẹ̀ yìí, another injection mi ò gbúdọ̀ wọ́ ọmọ tẹ́ ń fún ní nǹkan yẹn mu tí wọ́n fi dóko tiẹ̀ lọ, tí ó sùn, tó fi ṣòṣì lọ. Tó bá fẹ́ gbọ́mọ lọ bí tó gbé lọ, tó bá fẹ́ sòṣì lọ bí tó sì lọ, ó fún ọmọ yẹn ní nǹkan mu according to bàbá ọmọ. Ó ti ń solóso, ó ti ń jáde lọ kó tó di pé ó bí ọmọ. Olóṣó tó bí àṣà Mohbad ni, olólóṣó tó lọ sílé ọkọ, ó máa padà síbi ẹbí rẹ̀. Mohbad gan ẹnu ti pọ̀ jù. Ọba ń kí gbogbo lé o, kábíyèsí ọba òbẹ́ nìkan jọba ń kí gbogbo lé o. Kábíyèsí tó wọ canvas sórí agbádá. Ọba àwọn ló wọ canvas sórí agbádá tí ìbá sà wọn? Ìwọ ọmọ yìí, ọwọ́ á ní kán mọ̀ sí ọba yìí. No wonder tó ń sọ ọmọ ìjálajàla ẹnu yìí ni, ẹnu yìí ni kò láṣìírí kankan. Tó bá ṣe wà nú ẹ̀ ni ó ṣe dà á lẹ́wì. Ó ti wò pọ́rọ̀ ẹnu lásán bọ́ǹbù ni, ọ̀rọ̀ ẹnu rẹ̀ bọ́ǹbù ni. Ó jùlẹ̀ báyìí fún wọn ní gbòòlà, ó dálẹ̀ fún wọn báyìí ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló happen? Ẹ jẹ́ ká gbọ́. Kábíyèsí, jẹ́ kí n tiẹ̀ gbọ́ orin díẹ̀. Ẹ jẹ́ n tiẹ̀ gbọ́, ẹ jẹ́ n gbọ́ kí n tó wá kà yòókù tán. Ẹ jẹ́ n gbọ́, ẹ jẹ́ ká jọ gbọ́ orin náà. Ọba ń kí gbogbo ilé, ọba tó wọ canvas sórí agbádá. Ẹ má bínú o, àmọ́ ọba tó wọ canvas, ẹ dákun, ọba wo ló wọ canvas sórí agbádá? Kábíyèsí wo ló wọ canvas sórí agbádá? Ẹ jẹ́ a gbọ́, ẹ jẹ́ ká gbọ́ kábíyèsí tó wọ canvas sórí agbádá. Ẹ jẹ́ a sáré gbọ́ ṣẹ́jú bíi mélòó kan. Get out. Ẹ jẹ́ a gbọ́ kábíyèsí. Ọba kí gbogbo lé o. Instablog tún bá wọn parọ́. Ìmọ́lẹ̀ Ọlọ́run ọlọ́jọ́ ọ̀rọ̀rùn wọ̀. Jẹ́ kémi náà lo lẹ̀kẹ̀ kán lè mọ̀ pé mo ní èmi náà ní lẹ̀kẹ̀, kán lè mọ̀ pé ọmọ adé lèmi náà. Jẹ́ kémi náà lo lẹ̀kẹ̀, èmi náà ní lẹ̀kẹ̀ ń bí o. Kábíyèsí o, ẹ má bínú o, ìkúkú dáko èèyàn ń tèmi, ìkúkú mẹ́sàn-án ló kọ́, ìkúkú dáko èèyàn. Orin náà kọ fún mi. Àkànmọ́ba ọba àwọn ni Mohbad ń bá wí bí tó ní àwọn tó pè mí lólòsì, àwọn náà tó pè mí ní kábíyèsí. Ọba òbẹ́ nìkan jọba ń kí gbogbo lé o. Ọba àyà, ọba tó wọ canvas sórí agbádá. Ìmọ́lẹ̀, ọmọ burúkú lọmọ yìí, ọmọ burúkú, ọmọ burúkú. Kò bẹ́ẹ̀ nìkan kan jẹ́ kórí adé o, ẹ kórí adé o. Ọba tó wọ canvas sórí agbádá tó bámi tó gbé àsìkò fún mi lẹ́jà, yóò bá ń dábọ̀ tẹ́ḿpìrà, ó fún mi lẹ́jà ńlá. Ó yá.
Ọba tó ṣá prapra tó wọ canvas sórí àgbàdá.
Mo fẹ́ di Ọlọ́run dáríjì mi o, Olúwa o. Ah, ah. Nínú gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá, èwo ló lo canvas orí agbádá? Ẹ dá mi, nobody should come for me o. I didn't mention anybody's name o. Wọn ò dárúkọ bá o. Mohbad lórí tó kọ́ bá wo ni Mohbad ń bá wípé wọ canvas orí agbádá? Torí ìmọ̀ ni o. Ah, èèyàn kan sáà ló bá wíbì tó sọ wípé ọba ń kí gbogbo ilé o, ó wọ canvas orí agbádá. Ẹ jẹ́ n tó bẹ́ẹ̀ ń gbọ́.
Ló pè mí ní kábíyèsí. Ọba kí gbogbo ilé o, kò bẹ́ẹ̀ ní kọjá ẹ kórí adé o. Ọba tó ṣá prapra tó wọ canvas orí àgbàdá.
Ah, ah. Yeah, you will cry. Kí ló ń wí tiẹ̀? You will cry, try no evidence. Àbí o? Ah, ó ti dà bá náà. Ah ah, ẹni pé ọmọ burúkú lọmọ ẹ̀ ṣá. Ọmọ burúkú lọmọ yìí o, ọba ìmọ̀lẹ̀. Ah ah, kí ló dé? Ta ló ń bá wípé wọ canvas orí? But Ọọ̀ni Ifẹ̀ ò kí wọ canvas orí agbádá. Ọọ̀ni Ifẹ̀ ò kí wọ agbádá, kinní náà máa ń wọ̀. Ọọ̀ni Ifẹ̀ ò kí wọ canvas orí agbádá. Olúwo náà dẹ̀ ní Àkànbí, àkìrí kákànbí wọ canvas orí agbádá. Sùn ní ó bá sì wọ́n fẹ́ pé slipper yóò wọ slipper. Àwọn gbogbo àwọn ọba bíi irú Elékòó of Èkó kì í wọ canvas orí agbádá. Àbí àwọn ọba Ìjẹ̀bú Òde máa ń wọ canvas orí agbádá ni? Ọba àtìlú tèmi wọ canvas orí agbádá. Ó ga o, ẹ má bínú sá o. Nobody should come for me o. Èmi kọ́ mo sọ, ìmọ́lẹ̀ ló kọrin, mò ń béèrè ni o. Bóyá àwọn èèyàn mi mọ ọba tó máa ń lo canvas orí agbádá. Ẹ má bínú o. Ẹni tó bá dùn yín, ẹ má bínú o, ẹ dákun, ẹ má bínú o. Ẹnu mi ni o, ìrọ̀ mi ni o. Mi ò bú yín o, mi ò bá yín jà o, mo kàn béèrè béèrè ni o. Orin tó kọ ẹni ò yé mi o. And then ta lẹni tó lọ fún Instablog ní news? Ta lẹni tó pay Instablog? A sì ń bọ̀ wá bẹ́ẹ̀. Mo fẹ́, à ń bọ̀, torí àní pẹ́. Ẹ jẹ́ kí n ra mú àwọn ọ̀rọ̀ mi lẹ́sẹsẹ. Kódà fídíò bàbá Mohbad yìí, à á kọ́ tiẹ̀ díẹ̀ díẹ̀ torí ìní play rẹ̀ tán léni. À á tún play yòókù torí pé ó pọ̀ díẹ̀. Mo ti rojọ́, mi dẹ̀ fẹ́ máa lo wákàtí tó pọ̀. Mi fẹ́ lo wákàtí tó pọ̀ lórí show. Mo ti lo more than 2 hours. So mo ní láàrin 30 minutes sí ní ìsìnkí sáré round up kí n parí ẹ̀. So àá fi yòókù sọ́la, àá continue ọ̀rọ̀ yẹn lọ́la. So now, nínú ọ̀rọ̀ yẹn, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fọ́mọ yẹn ní depression. Látìgbà tó ti ṣe kinní yẹn, lógún ti dé. Náà bá lọ rojọ́ fọ́mọ yẹn nígbà tán dénú mọ́tò, bí ẹ mọ̀ pé ẹni tó ti lóyún ọ̀rọ̀ bó ṣe da gbogbo ẹ̀ sílẹ̀ nìyẹn. Ṣé wọ́n rò pé mi ò mọ̀ ni? Ṣé wọ́n rò pé mo ṣe kinní kan ni? Ṣé wọ́n rò pé mo ṣe kinní kan ni? Ẹ sì mọ̀ pé ẹnu bù mí lé pépépépépépépépé. Ohùn rẹ̀ máa ń lọ sókè. Olóhùn gbẹ̀gìrì ni tó máa gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀. Ọmọ tó ti ń fagbó láti kékeré, ó mu Coronado, òun náà ń fagbó. So bó ṣe jẹ́ nìyẹn. Ló bá da ọ̀rọ̀ sílẹ̀. Ibi tíjà ẹ ti dénú. Ọ̀rẹ́ bá ní ẹ mọ́ jà mọ́, ẹ mọ́ bára yín jà mọ́, ẹ mọ́ yẹ̀yẹ́ ara yín, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, ẹ̀wọ̀n ọ̀rọ̀ tẹ́ ẹ lè lọ sọ nílé ni. Ó yá, bọ́lẹ̀ nu mọ́tò. Ṣé wọ́n fẹ́ sọ fún mi pé ò mọ ohun tó ń ṣẹlẹ̀? O fẹ́ sọ fún mi pé ò mọ, o ò gbọ́ nǹkan tó ń sọ, o ò mọ ohun tó ń sọ? Ó yá, kúrò nu mọ́tò mi, kúrò nu mọ́tò mi, get out, get out, kúrò nu mọ́tò, get out. If go ṣe ṣe kankan, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan fún Prime Boy fúnra rẹ̀, tó dẹ̀ ti sọ àwọn ọ̀rọ̀ yẹn náà fáwọn Ìyábọ̀ Òjó àti bàbá ọkọ rẹ̀ Paul Okoye. Ṣùgbọ́n tọ́rọ̀ yẹn jọra tó máa máa rọ́ gan pé àbí Prime Boy ló tú àṣírí fún Wùmí ni, bóyá nǹkan tó fi ré yẹn bọ́lẹ̀ kó nu mọ́tò yẹ pé get out, wọ́n tí mo sọ̀rọ̀ fún, get out, bóyá tó fi dé lórí ẹ̀, because kò yẹ kọ́rọ̀ yẹn lé, kò yẹ kó le tó bẹ́ẹ̀. Bóyá ó rò pé bóyá òun gan ló sọ̀rọ̀ yẹn fún ni. Ṣé báwọn náà jọ ń ṣeré tán jọ ń sọ̀rọ̀ kí Wùmí tó gbẹnu olóbùkún rẹ̀ dá sí? Ọkọ àtìyàwó sọ̀rọ̀ lọ́wọ́, ó yọnu àwọn ọmọ àbí ìkó àkọ́gbà, ọkọ ń sọ̀rọ̀ láwùjọ, ìwọ gbẹnu sí sọ pé ọ síbẹ̀. Àwọn ọmọ tí kékeré tárúgbó ti kékeré yẹ tí wọn kọ́ lẹ́kọ̀ọ́, ọkọ ẹ̀ sọ̀rọ̀, wọ́n gbẹnu nígbà pé ẹ̀ ga jura yín lọ. That's what tó fi máa dàbí wípé mo ṣe máa ń sọ wípé ọkọ tí ń bá fẹ́, anybody tó bá fẹ́ fẹ́ mi, má kúrú o. Bọ́ bá kúrú, orí ìbímọ ń bínú. Ìsìn lọ́mọ rò pé bóyá mo ní ìgbéraga. That's what tí mo ṣe ní mi ìfẹ́ ni tó bá ti kúrú sí mi, tó bá kéré sí mi. Ẹni tó yẹ pé yóò ga, tẹnu mi ó kan ẹnu rẹ̀, tẹnu rẹ̀ ọjọ́ kan ẹnu rẹ̀. Kì í ṣe ẹni tí mo bend fún. Mi ìfẹ́ bend and select, mi ìfẹ́ bend and select. Mi ìfẹ́ bend tí mo bẹ̀rẹ̀ kí n tó kiss. Wọn don't want it. Ẹni tájọ ga bá kankan mo fẹ́, tá ga bá kan tí ó ga tó mi. Ìfẹ́ ẹni tí mo tẹ̀ fún, táfẹ́ dì mọ́ra wa, tàbí tí ó dìjọ́ ìgbéyàwó tí ò ní lè dá mi gbé. I don't want that. Ẹni tí ó san ogun tó ń gym dáadáa.
Ìsìnfẹ́ ni tó níkùn, tó ní flat tummy ni mo fẹ́. Mi ò fáwọn àgbà olómi níkùn. I don't want omi níkùn, omi níkùn. Ẹ gbọ́, yóò dà fún yín. Now, bíjà ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nú o. Wọ́n délé, wọ́n náà dé orí Third Mainland Bridge. Ìjà yẹn lágbára. Ibẹ̀ ni Mohbad ti fẹ́ sọ ọmọ dànù tán ni ó ti ń lock ọmọ tó ń fẹ́ sí mọ́tò. Spending náà ló ń gba mọ́tò lọ́wọ́ Mohbad pé kó má ṣílẹ̀kùn, kó má kó bá wọn tó fẹ́ sí. Ó ṣílẹ̀kùn mọ́tò lórí eré. Sádùúrà náà tó máa sọ pé àwọn ò rí ní tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Ṣebí mọ́tò wọn tó tẹ̀léra wọn bọ̀ ni. Wọ́n fẹ́ sọ pé àwọn ò rí nǹkan tó ṣẹlẹ̀. Àbáwọn àwọn tí wọ́n jọ lọ sí show tí Prime Boy sọ wípé wọ́n drove off papọ̀, àwọn Cubana Priest, gbogbo wọn, Zlatan, ó ní gbogbo wọn drive off ni, wọ́n drove off, wọ́n drive lọ ní gbogbo wọn lọ pọ̀. Ṣé wọ́n fẹ́ sọ pé àwọn ọmọ tó ṣẹlẹ̀ lórí Third Mainland Bridge tí driver gan pariwo pé ẹ má bà tèmi jẹ́, ẹ má mọ̀ kó bá mi, Mohbad ní sùúrù, tó jẹ́ pé driver gan sọ fún Mohbad pé kó ní sùúrù fún pé torí Wùmí ò fẹ́ gbọ́n tiẹ̀. Wọ́n ti sọ fún pé kó gbọ́, kò gbọ́ bọ̀, kí Wùmí, kí Mohbad náà dákẹ́ fún, kó fi lẹ̀lẹ̀. Ẹ má kó bá mi, ẹ má kó bá mi, tó ń sílẹ̀kùn lórí eré, ẹ má kó bá mi, ẹ má kó bá mi. Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ àwọn èdè ńláńlá tí Wùmí ń sọ, àwọn ọ̀rọ̀ tó lò máa end career Mohbad. Wùmí ló máa end career ẹ̀ pé ṣe bóbìnrin ló end career Lil Frosh, bóbìnrin ṣe end career Lil Frosh, ó máa end career Ìmọ́lẹ̀. Ó sọ gbólò yẹn tí àwọn tó wà ní mọ́tò gan shock. Ó ló máa end career rẹ̀ pé ṣe bóbìnrin ló end career Lil Frosh, kó má worry, ó máa end career rẹ̀. Wọ́n ló dẹ̀ ń kọ́, ó kọlù. Wọ́n dẹ̀ dé Orchis Junction. Ṣé bí gbogbo ẹ̀yin team rẹ̀ lẹ́wà ń bẹ̀ nígbà tí Prime Boy, tí Spending sọ̀rọ̀ wípé gbàtàn dé Orchis Junction, wípé Wùmí ó tó lóun fẹ́ bọ́lẹ̀ nínú mọ́tò, tó lock mọ́lẹ̀ báyìí, tíjà yẹn tó padà gbóná bẹ́ẹ̀ wọn, tíjà yẹn tó lé tí mọ́lẹ̀ ní kò ní bọ́lẹ̀, tó lóun máa bọ́lẹ̀, òun lọ sùn sóòtẹ́ẹ̀lì. Ìyẹn ní kò sí nǹkan tó jọ òun lọ sóòtẹ́ẹ̀lì, àwọn jọ ń lọ sílé ni. Tán ló lock Mohbad báyìí fún bíi 2 hours ní Orchis Junction wọn, ní junction yẹn ní Lẹ́kí, tó lóun máa bọ́lẹ̀, òun lọ sùn sóòtẹ́ẹ̀lì. Ó gbọ́ ọmọ dání, òun lọ sùn sóòtẹ́ẹ̀lì. Kádẹ̀wá ló ti mọ̀ ní kó ti filẹ̀, kó máa kórí burúkú rẹ̀ lọ sóòtẹ́ẹ̀lì. Bóyá kú ò bá mọ̀ wọlé tọ̀ ẹ wá, kó mọ̀ kó ti máa lọ sóòtẹ́ẹ̀ jẹ́jẹ́. Ẹ̀kọ́ náà lélẹ̀ tó jẹ́ fún ẹ̀yin ọkọ àtìyàwó. Ẹ̀kọ́ ló jẹ́ fún ẹ̀yin ọkọ àtìyàwó. Tí ẹ bá ti ń bára yín jà, tẹ́nìkan bá ti fẹ́ jẹra nínú yín, ẹ fẹ́ ẹni yẹn lẹ̀, jẹ́ kó máa lọ. Ẹ̀kọ́ ló jẹ́, ẹ̀kọ́ ńlá ni. Ẹ fẹ́ nìyẹn lẹ̀. Ó tún kọ́ èmi lẹ́kọ̀ọ́, torí tèmi àtọkọ mi bá ní issue nígbà yẹn, ọkọ mi tó kú yẹn ni o, tá a bá ní issue, èmi náà kì í jẹ́ kó jáde. Ìdí ni pé mo máa tilẹ̀kùn, torí èmi, because mi ìfẹ́, mi ìfòdì, mi ìfẹ́ òdì. Tó bá ti lè jáde yẹn, ó lè má wálé fún 3 days. Èmi á wá tilẹ̀kùn pé o ò ní jáde, ibi náà láti yanjú ẹ̀. Á dẹ̀ kó yà fún mi, á kó ìyà yẹn fún mi gidi. Ìgbà tí pò ẹ̀ dẹ̀ mọ̀ pé ọwọ́ ọlọ́pàá, ọwọ́ burúkú pò máa fọ́ ọmọ mi ní etí, èmi náà bá lock rẹ̀. O ò ní lọ lẹ́nu. Ṣé mọ̀ pé kọ́ nù ká lè mi filẹ̀ kó lọ, ṣé yóò nà mí? Kò ní nà mí. Àìgbọràn ló ṣèmi náà. So ìdínú èmi náà tó kẹ́kọ̀ọ́. Àìmọye ẹ̀kọ́ tí mo kọ́ nínú story Ìmọ́lẹ̀ àti ìyàwó ẹ̀. Tí kan ẹ bá ti ń jà, ẹ fira yín lẹ̀. Má lock ọkọ, jí ó mọ bá tiẹ̀ lọ. Ijó tó bá wù, tó bá wálé, ó káàbọ̀ padà. So ká ní Ìmọ́lẹ̀ filẹ̀ níjọ́ náà, tó bá ti tiẹ̀ lọ, ó ṣeéṣe kí ikú tó pa Ìmọ́lẹ̀ kó má rí mọ́lẹ̀ pa. Ṣùgbọ́n nǹkan tó ń dẹ̀ ṣe ni pé jẹ́ ká máa lọ lé, torí ó ṣe máa lọ. Wọ́n lè lọ sùn lọ́jọ́ 4 fún ní hòtẹ́ẹ̀lì, 4 days. Wùmí lè lọ sùn sí hòtẹ́ẹ̀lì tán bá ti níjà, kò ní wálé. Ìyàwó ilé, ó lọ sùn hòtẹ́ẹ̀lì fún 4 days. Ó dẹ̀ gbọ́mọ̀ kókó ọmọ oṣù 5 dání. So lè jẹ́ Mohbad ló ní ọmọ ọwọ́ ẹ̀, kó lóun fẹ́ gbé kúrò lé fún 4 days, 5 days, kó lọ́n sóòtẹ́. Ẹ̀yin kan wá kórí burúkú, ẹ̀ kóra yín jókòó, ẹlẹ́ẹ̀ support wa wèrè, ẹlẹ́ẹ̀ ń jà fún. So lè jẹ́ ọkọ rẹ̀ ló lọ ọmọ oṣù 5, kì í ṣe ọmọ tó ti rìn, ọmọ oṣù 5, ọmọ àkókò, 5 month old baby, kó lóun fẹ́ lọ gbèsùn sóòtẹ́ẹ̀lì tójò tún rọ̀, kò má sọ dání o. Ibo làṣọ tí ó lò? Kò má sọ míì dání o. Ó dẹ̀ fẹ́ lọ sóòtẹ́ẹ̀lì. Ìyẹn bá ní òsì tó jọ. Wọ́n ní Dàrósà ló bá yẹn sọ̀rọ̀. According to Spending, wọ́n ní Dàrósà ló bá sọ̀rọ̀ wípé kó ní sùúrù, kó jẹ́ káwọn lọlé. Ṣé bá a ti plan fún jẹ́ àmọ́ lọlé. Wọ́n délé, níjà yẹn bá tún gbóná o, ní gbẹgẹdẹ gbiná. Ó ní àdúrà ń sọ nínú ọ̀rọ̀ ń bí. Ó ní àdúrà ń sọ níbí pé, ó ní, "When we got home after the show, I stayed downstairs while everyone else went upstairs. Later, when I want to give my brother his phone in his room, I heard my brother and his wife fighting and arguing over Canadian visa. Before the nurse came into the house, my brother was healed and healthy."
Sham. Kí wá lókùn tẹ́ fẹ́ kí Àdúrà sọ? Àdúrà ti fún yín ní point, but ọlọ́pàá ni ò dáhùn. Nigerian police, àwọn ni wọ́n bá, àwọn ni wọ́n fẹ́ fún Mohbad ní justice, and I'm ashamed for them, even for the lawyer tó ń support Wùmí, torí Dàrósà ló, torí bàbá Fálànà, àwọn náà gbé ọ̀rọ̀ coroner inquest sílẹ̀. Moreover, àwọn team Falana Chambers, they were there when Àdúrà was giving his kí náà ń porúkọ rẹ̀, testimony, investigate, àbí kí lẹ́yìn pé testimony lórí ọ̀rọ̀ Ìmọ́lẹ̀, lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀. Yes, Ìmọ́lẹ̀ síbi wọn náà gbọ́ wípé nǹkan báyìí ló ṣẹlẹ̀ ńbẹ̀. Why tí wọ́n tún support? Ẹ ti mọ̀ láàrin yẹn wípé Wùmí àti ẹ̀ ni wọ́n jọ ní issue. Ẹ má wo ti bàbá, torí tẹ́ ẹ bá wo ìwà bàbá, ẹ ní fẹ́ jà fún Ìmọ́lẹ̀, ẹ ní fẹ́ wábi tọ́rọ̀ yẹn ti wá. But àwọn nǹkan ti pay yín off pẹ̀lú bí mo ṣe ń fi bàbá Fálànà yan gàn tó, my role model, bí mo ṣe ń fi ń ṣe role model pé kéèyàn má gbára dáadáa pẹ̀lú ìwà tẹ̀wù nínú Timothy, pẹ̀lú ìwà tẹ̀wù nígbà ọ̀rọ̀ Timothy, mo fi ń ṣe role model. Kódà nígbà tí máa gba resident mi nígbà yẹn, mo tún kọrúkọ wọn síbẹ̀. Eléyìí tó pe rẹ̀ lólórí ibùsòwò rẹ, bí mo ṣe like ẹ tó, mo tún forúkọ ẹ̀ sínú ẹ̀ pé àwọn tí mo like tí wọ́n máa ń jà fún àwọn human rights nìyẹn, pé àwọn ẹ̀ ìwọ náà wà lára àwọn tó ń support wọn. Page ẹ, Sahara Reporters, support wọn nítorí tẹ́fẹ́ jẹ n tó bá fún yín ní news. Bẹ́ẹ̀ bá gbé news yín síta, eléyìí tó bá yẹ kẹ́ ẹ rí náà lọ́dọ̀ tí bàbá, ó yẹ kẹ́ ẹ náà gbé síta. Gbogbo information tí bàbá ń gbé, ẹ̀ gbé síta. Tí Wùmí nìkan lẹ̀ mú, ẹ wá circulate nonsense news, rubbish. Ṣé ẹ gbọ́ pọ́njà ni? Ṣé bá àdúrà ló sọ eléyìí? Ẹ ti wá rí i pé gbogbo àwọn èèyàn ti pick point, àti rí ti tútọ̀ ìwálẹ̀ lo ọ̀rọ̀ coroner. Ọlọ́pàá wa ń sọ fún àwa pé ọ̀rọ̀ coroner inquest yẹn, àwọn ní kí kò wá rárá, ẹ fẹ́ mọ́, ẹ lè lò ó. Gbogbo ọ̀rọ̀ tí Wùmí ti sọ ní kóòtù yẹn wá nínú, torí ẹ̀ mọ̀ pàṣírí ti tú, àṣírí tútú jáde, Àdúrà ti tú àṣírí, Spending ti tú àṣírí, Prime Boy ti sọ tó ṣẹlẹ̀ nínú mọ́tò. Ẹ wá lẹ́ẹ̀lú ọ̀rọ̀ coroner mọ́, ẹ wá tún ròyàn, tún ròyàn pé kó lọ na Prime Boy. Wọ́n tún já ẹnu ọmọ yẹn. Olórí burúkú, ìyàwó òfò, ìyàwó òṣì, ọmọ kọ́mọ, ọmọ àbí pàbí ọmọ pọ̀ bí ọ̀sán bọ́ọ̀lù rẹ̀ tó ń fojú bó ṣe ń fojú Liam rí, ojú ẹ̀ máa rí, ojú ẹ̀ máa ráre láyé ni, torí ó fojú ọmọ yẹn ráre. Òun jẹ́ kí ọmọ yẹn máa forí képè, káwọn yẹn máa ṣépè fún ọmọ lọ́mọ. Mo bẹ̀ yín èèyàn mi, ìwọ tó o bá mọ̀ pé o ní ọmọ, tí wọn náà ní ojú ọmọ, ẹ má wo ìwà tí Wùmí wù. Wùmí ní ká ẹ fèsì, ẹ yọ orúkọ ọmọ yẹn, ẹ má ṣépè fún ọmọ lọ́mọ mọ́. Ẹ jẹ́ kí Ọlọ́run bẹ ẹ̀ṣẹ̀ rẹ̀ wò lára ọmọ yẹn fúnra rẹ̀, torí Bíbélì tó sọ̀rọ̀ pé a ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní dé ìran kẹrin. Ẹ jẹ́ kí Ọlọ́run bẹ ẹ̀ṣẹ̀ yẹn wò ní ara, lára ìyàwó, lára ọmọ yẹn fúnra rẹ̀. Ẹ jẹ́ kí Ọlọ́run san. Tó bá dẹ̀ wù Ọlọ́run, lè má bẹ ẹ̀ṣẹ̀ wò lórí ẹ̀, ó lè lọ bẹ̀ wò lórí àwọn tó ṣèkà fún. Ẹ jẹ́ kí Ọlọ́run fi Wùmí ráre fúnra rẹ̀. Ẹ dojúkọ Wùmí, òun àti ẹlẹ́lẹ́jọ́. Ẹ má dọ̀dọ̀ ọmọ yẹn mọ́. Ẹ má gbé ọmọ ọlọ́mọ ṣépè mọ́. Ọmọ yẹn kéré ju tẹ́ ẹ ṣépè fún lọ. Ẹ má ṣépè fún. Ẹ lọ́ ọmọ tí yẹn, èyí náà ní ọmọ àkọ́kọ́, innocent lọmọ, ọmọ òkúkú mọ̀ nǹkan kan. Ṣebí wọ́n pè wá sáyé ni, wọ́n pè ọmọ yẹn wálé ayé ni. Sọmọ yẹn mọ̀ ni, sọmọ ẹni tó da àtọ̀ sí lára ọmọ òkúkú mọ̀ ibi tá tẹ̀lé bá ebe. Ok, kò mọ̀ bóyá bàbá ẹ̀ ló látọ̀, bóyá kìí ṣe bàbá ẹ̀ ló látọ̀ tó bí òun, kò mọ̀ nǹkan kan. Innocent lọmọ sangiliti. Sígbà tí wọ́n gbé ọmọ lọ síṣò, sọmọ ọmọ ibi tán lọ ni, kò mọ̀ nǹkan kan. Ìjà tó ń jà lórí ọmọ, kò mọ̀ bóyá ìjà tòun náà tó kún, kò mọ̀. Ẹ má ṣépè fún ọmọ yẹn mọ́ torí Ọlọ́run. Ẹ ní sófo ọmọ, ayé yóò ní bàjẹ́. Ẹ jẹ́ kọ́ lọ́n bẹ̀ sáwọn òbí ẹ̀ wò lára rẹ̀. Ẹ jẹ́ kó bẹ́ẹ̀ wò fúnra rẹ̀. Ẹ má gbẹnu lọ́mọ yẹn mọ́. Ẹ bí bàbá Mohbad ṣe ṣòfò ọmọ, òun náà máa ṣòfò ọmọ tó. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Don't say that again, it's a sin. Ah, kí ló ṣẹlẹ̀? Adìẹ dà mí lóògùn, mo fẹ́ fọ́ lẹ́yìn. Ṣé òṣìkà ò ti di méjì nígbà yìí náà bá tó pọ̀ ọmọ tó wà lọ́wọ́ ẹ̀? Ẹ jẹ́ kó lọ́n pa òun fúnra yẹ, kó lọ́n ṣèdájọ́ fún òun ló ṣiṣẹ́ ẹ̀san yẹn. Ẹ̀san yẹn dẹ̀ máa dáhùn lórí ẹ̀, torí pé Bíbélì tó lóun máa bẹ̀sẹ̀ wò lórí ẹ̀rẹ̀ kiri, àwọn tìgbà náà gbàdúrà ni o, òun gbàdúrà ni o. Ẹni tó lọ sọ fún nígbà náà gbàdúrà ni o, pé kọ́lọ́run kó yí àgọ́ ìkúrò lórùn. Ọlọ́run dẹ̀ sọ fún pé òkè máa yí kúrò ẹ̀bọ̀, torí àwọn ọmọ ẹ̀ lòun ó ti béèrè béèrè yẹn, òun ó gba ẹ̀san yẹn. Kò wá gba ẹ̀san, Ọlọ́run wá ń gba ẹ̀san yẹn lórí àwọn ọmọ rẹ̀. Àbẹ́rẹ́ Ọlọ́run, ọba ló jẹ èso àjàrà, bàbá ló jẹ èso àjàrà, ọmọ rẹ̀ lẹ́yìn kan, ọmọ ló wá ń jìyà ẹ̀ṣẹ̀ bàbá. Ẹ jẹ́ kọ́lọ́run gba ẹ̀san yẹn wo, ẹ jẹ́ kọ́lọ́run bẹ ẹ̀ṣẹ̀ yẹn wò. Bó bá wá wu Ọlọ́run, ṣe mọ̀ pé torí pé ẹni bàbá àgbà náà, ẹni ìgbà náà nínú Bíbélì, ó gba àdúrà ní pé kọ́lọ́run kó yí kúrò lórí o. Ṣùgbọ́n torí pé Ọlọ́run ò fẹ́ ṣe bẹ́ẹ̀ fún, torí pé òun náà dájú, ó bẹ̀ wò lórí ọmọ. Ṣùgbọ́n Wùmí ó lè bẹ̀bẹ̀, yóò bẹ̀ wò lórí ara ẹ̀. Ìwọ ló forí ara ẹ̀ gbẹ́rú àti ìyẹ́ ẹ̀ Jùmọ̀kẹ́.
Tó ń hùwà ìkà, ìwà ìkà yóò bẹ̀ wò lórí yín àti gbogbo ẹni tó nípa, tó ní àpapọ̀ nínú ikú ọmọ tó kú yẹn. Tẹ̀dẹ̀ ń dojú ọ̀rọ̀ rú, ẹ jìyà rẹ̀, ẹ jẹ́wé ya. Now continue. Ó ní lórí ìkànnì, ó ní before the heart, ó ní before the nurse came, ó ní ẹ̀gbọ́n òun wà òkè, kò sí nǹkan tó ṣe. After all, ó yẹ kí àdúrà sọ nínú ọ̀rọ̀ yẹn pé àgbà tí ọwọ́ rẹ̀ wú o, ó wà lifeless o, kò gbádùn o, kò sí tó jọ. Ó lóògbọ́n wà òkè kí nọ́ọ̀sì tó dé, ìmọ́lẹ̀ wà òkè, kò sí nǹkan tó ṣe páà. Ọwọ́ tẹ́ ẹ ló ń wú yẹn, effect ni, kò sí nǹkan kan tó ṣe ìmọ́lẹ̀ lọ́wọ́. Normal egbòwo ó ní. Kódà Wùmí gan sọ pé ọwọ́ yẹn kọ́, Spending ní ọwọ́ yẹn kọ́. Wá ìtẹ́ wá pé nọ́ọ̀sì ẹ rí pé ẹ ti kó bára yín ni. Wùmí ti kó bára rẹ. Ó lọ́wọ́ yẹn kọ́ ló pa. Ó ní ọwọ́ yẹn gan is a minor, is a small wound tí ò nídìí kéèyàn gba abẹ́rẹ́ sí. Wọ́n dẹ̀ bí léèrè ní kò pé sí ọwọ́ yẹn ó lè pa ó nínú. Wá ìtẹ́ wá pé nọ́ọ̀sì, ọwọ́ á ní wo mọ̀ ń pa rẹ̀. Gbà tó tún wá parọ́ ọ nígbà tí nọ́ọ̀sì dé, ìwọ ń dáná, ó ń ṣe jollof rice, ó ò dẹ̀ dáná o. Kẹ̀rímọ́ ló parọ́ yẹn o. Kò sí nǹkan tó ń jọmọ́ náà dídá o. Kẹ̀rímọ́ ló parọ́ yẹn pé ẹ ó wà ní kitchen, ó ń ṣe kinní kan fọmọ. Ọwọ́ dé kóòtù níjọ́ kejì, ìwọ náà wá lọ mẹ́sàn-án ọ̀rọ̀ yẹn pé náà ló ń dá. O tún wá ní kí sojú ẹ̀ náà ṣe gún lábẹ́rẹ́. Ọkọ ẹ̀ ẹ̀dẹ̀ ló ń jẹ̀rora. Ọlọ́pàá ló ń bleed profusely, ó ń bleed profusely, profusely ló ń bleed. Ọkọ tó ń bleed profusely tí nọ́ọ̀sì fi dé pé kí wọ́n á gún lábẹ́rẹ́, tó dẹ̀ wú tẹ́ ló wú lọ́wọ́ tó gbogbo ẹ ti ṣe. Báwo ló ṣe wá di wípé ìwọ ìyàwó ló rojú iná dídá, ó rojú iná dídá? Dàlósà òsínlé, ó dẹ̀ rojú iná dídá. Ṣé ẹ rí pé plan work is a script? Irọ́ nìyẹn. Ọmọ yìí ti wá bá yín là á mọ́lẹ̀, ó ti là á mọ́lẹ̀. Ó lẹ́gbọ̀n wá òkè, kò sí nǹkan tó ṣe kí nọ́ọ̀sì tó dé. Ṣẹ̀gbọ́n, ó ní kò sí nǹkan tó ṣe. Now ó wá ní, ó ní, "My brother was healed and healthy, though I noticed some blood." Ṣẹ̀gbọ́n, "I noticed some blood on Tuesday at the near skin near his elbow," níbi apá ẹ̀wà sísàlẹ̀. Òun sẹ́ẹ̀rí, òun rí, òun notice ẹ̀jẹ̀. Ara àwọn script mi ṣẹ̀gẹ́ bá ló notice ẹ̀jẹ̀ near elbow. Bó lẹ̀jẹ̀ ti jáde, bó lẹ̀jẹ̀ ti wá? So possible kéèyàn máa bleed? Mò ń bì wọ́n tó ń wò mí, gbogbo ojú tó ń wò mí lẹ́ni fún ohun rere, ojú yín ò ní fọ́. Etí tó ń gbọ́ mi fún ohun rere kò ní di. Ṣùgbọ́n wọ́n tó wá bí wọ́n ti wá mú comment, láti wá mú point, láti wá ṣe ká ayé ẹ̀ máa bàjẹ́ ni wọ́n máa pa ọ́ bá wọ́n ṣe ń pajá ìpakúpa náà ń pa wọ́n pa yín dànù. Wọ́n ṣe pa wọ́n bá ní ìpakúpa, wọ́n pa yín náà. Now pick this point. I want you to listen carefully. Now mo ń bi ẹni o, wọ́n ló jà ní show, ó dẹ̀ ó ní wound, ó got wound. Ọlọ́pàá dẹ̀ sọ fún mi pé Mohbad bleed profusely. Mohbad kúrò ní show ní àti 11 p.m. on Sunday. So wá possible kéèyàn máa bleed láti ọjọ́ Sunday yẹn títí di Tuesday? Ìbéèrè o, ṣé ẹni yẹn gò ti kú? So ṣe kéèyàn máa bleed láti ọjọ́ Tuesday, kó dẹ̀ bleed wọ Tuesday, láti ọjọ́ Sunday látago 11 alẹ́ tí ìjà ṣẹlẹ̀ ní show, kó dẹ̀ bleed di Tuesday? Ṣe ni pé rọ́ nìyẹn? Sunday to Monday ní nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn ṣẹlẹ̀ sí tó kú. Wọ́n kàn mọ́mọ́ ẹ̀ ń bá mu ẹ̀ kalẹ̀ torí pé ó níṣẹ́ tí wọ́n fẹ́ fi ṣe. Wọ́n fẹ́ kó bọ́ sí ọjọ́ mass day. Mass day, ọjọ́ sacrifice is a mass day. Monday tó ní pẹ̀lú mass day is a Tuesday, ọjọ́ ẹ̀jẹ̀. Wọ́n wá mọ̀mọ́ filẹ̀ síbẹ̀, ọjọ́ sacrifice tó fẹ́ ṣe, ọjọ́ sacrifice wọn. Wọ́n wọ̀ pẹ̀lú olórí burúkú rádaràdá jáde torí Tuesday. Gbogbo àwọn ọmọlẹ́yìn wọn náà, Tuesday, Tuesday, Tuesday náà ń kú dànù. Àwọn olófo ẹ wá ń purọ́. Prime Boy ní, Prime Boy ní. Ṣé Prime Boy náà jọjọ last? Kì í ṣe Wùmí náà jọjọ last? Àbẹ́dúrà kan ló sọ bíbá pé òun àti náà jọjà last. Kò possible kéèyàn àbí o. Ọlọ́pàá tó wá ń gbé information jáde kò náà tún ronú yẹn. Bó ló ṣe máa possible kéèyàn bleed láti alẹ́ ọjọ́ Sunday láago 11 alẹ́ títí títí di Tuesday aago 2 ọ̀sán àbọ̀ tí nọ́ọ̀sì tó dé? Ṣó ṣeé ṣe? Ṣéjẹ̀gò ti gbẹ lára ẹ nìyẹn? Ẹ̀ẹ́dẹ̀ ní wound kékeré ni. Àbúrò lóun ò rí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Ó ní Tuesday ló ń kàn notice torí pé wọ́n sàfẹ́ mú yẹn wọ̀. Ó ti tú àṣírí already, ó ti already tú àṣírí wọn, ó ti already gbé àṣírí wọn kalẹ̀. Wọ́n ẹ̀sìn wá òkè ẹ̀ ẹ̀bùn tó ń notice ẹ̀jẹ̀ tọ́mọ̀ sọ pé òun ò sọ bẹ́ẹ̀. Òun tó ń fún script yẹn kó mọ́ fọláì mọ́ kò sí ó ní Tuesday. Ó wá ní, "I prepared the noodles that we ate that day concerning my brother having mental issue.
It is a lie. Ó ti já Wùmí o, ó já Wùmí bí. Wùmí sọ nílé ẹjọ́ pé Mohbad ní mental problem. Wùmí sọ ní kóòtù pé Mohbad ní skánsán. Àbúrò sọ ń bí, ó ní concerning the ìyẹn gangan ló bí ọmọ yẹn ló tó fi bọ́ta kúrò nínú kóòtù jọ náà. Ó lọ́mọ òun ò ní ya wèrè. Ìyá ẹ̀ náà dẹ̀ sọ pé wọ́n lọ́mọ ń ya wèrè. Ìyẹn ìyá Mohbad, wọ́n ló ya wèrè. Ẹ bá ń bi wọ́n léèrè pé doctor report ibi tó ti ya wèrè dà. Ọmọ òun ò ya wèrè o. Wùmí tún wá lórí láyọ̀, tún lọ sọ bẹ́ẹ̀ lójú ìyá Mohbad pé ọmọ rẹ̀ ya wèrè. Ìyá olórí burúkú yóò bú so kò bú jẹ́ ń bẹ̀ pé bó ló ti ya wèrè, bó ló ti ya wèrè. Ọdẹ kó ló kọ́kọ́ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó ti sọ fún ẹ tó lọ́mọ ẹ̀ ò yẹ wọ́n, tó wá tún rí Wùmí náà tó wá repeat ẹ̀ lójú ẹ̀, ó dẹ̀ tún dákẹ́ síbẹ̀. Àdúrà wá bínú bọ́ta pẹ̀lú àwọn ọ̀rọ̀ yẹn. Ìwọ ìyá wa lọ bá wa ń bẹ̀ pé kó jọ, nítorí àwọn olórí burúkú funfun tó wá bọ́, àwọn olójú onífítà sọnù tán wá bẹ́, ìwọ náà wá gbọ́ wọ́n pọ́ ọmọ ẹ̀ ya wèrè, ọlọ́mọ ẹ̀ ya wèrè láì ya wèrè. Wùmí wá ló ya wèrè, ṣùgbọ́n nípa ti wèrè yẹn, ó ní irọ́ ló pa. Sọ ti gbọ́, Wùmí, irọ́ ló pa. Àdúrà ní irọ́ ló pa, torí wọ́n ló sọ pé ó ya wèrè. Ó ní ò ya wèrè. Àdúrà ló sọ bí o. Ó ní ẹ̀gbọ́n nípa ti wèrè tán ló yà, ó ní irọ́ ni, kò sí nǹkan tó jọ. Ṣé kò wáyé kí ilé ẹjọ́ tó ti pick point bẹ́ẹ̀? Kò yẹ kí ọlọ́pàá tó ti mú un bẹ́ẹ̀ pé ṣé bóun ló ya wèrè ni? Àbúrò ní ò ya wèrè. Àwọn ẹlẹ́rìí ti even lifestyle gan sọ, ó ní irọ́ ló pa. Ó ní àwa wí tán, wọ́n sọ pé ó ya wèrè. Ó ní ìyẹn tiẹ̀ ló kọ́kọ́ bí òun nínú jù. Ìyẹn làwọn ọmọ yẹn ti kọ́kọ́ fẹ́ máa tú àṣírí pé àwọn bu àṣírí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ọwọ́ tó sọ pé ó ya wèrè, embarrassment nìyẹn cause fún gbogbo immunization náà, fún gbogbo àwọn. Ọwọ́ ló ya wèrè torí pé ó fẹ́ parọ́. Wọ́n ti bẹ̀rẹ̀ gbẹ̀yẹn náà ń threatening lifestyle tí ìyẹn bẹ̀rẹ̀ sí ní sunkún pé wọ́n pàdé lóru tó náà nà lóru. Wọ́n wá láwọn ọmọ yẹn máa jẹ́ wọ́n ní jẹ́ wọ́n ti ń na àwọn ọmọ ọlọ́mọ kiri. Àwọn òbí wọn gbọ́sọ̀ fún pé kán sort up ni wọ́n nà wọ́n ká. Ẹ̀rí bó ṣe ná Prime Boy ni tí òkun sí nítòsí wọn nìyẹn. Ká mọ̀ wá ní lifestyle tó wá wà ní gímú wọn. Wọ́n na ọmọ yẹn jọ́nà náà, wọ́n na lifestyle náà tó sọ pé tó fi ọwọ́ ẹ̀wọ̀n báyìí pé wọ́n nà pé kí wọ́n wo gbogbo ọwọ́ ọmọ ṣẹṣẹ ń léṣe nílẹ̀ wà lórí péjì ẹ̀dá kò delete ẹ̀dá tó ní wọ́n ń threaten o, wọ́n náà òun ò lè sun lé mọ́ o, òun ò lè sùn mọ́, òun ò lè ṣe kinní kan. Ewu ni wo lórí burúkú. Anybody tó bá ti sọ òtítọ́ báyìí, ẹ ti kórìíra rẹ̀. Ẹni bá ti sọ òtítọ́ báyìí, ẹ lọ́ máa bá lábẹ́ péjì, ẹ máa lọ lù wọ́n kiri. Ẹ wá yan àwọn tọ́ọ̀gì. So àwọn olórí burúkú bòròró, àwọn ni wọ́n bá yín jà àti kò gbàgídà bí lórúkọ tiẹ̀ eléyìí tó bá yín náà yàn kiri tán tán mú yàn ká. Àwọn lẹ rán níṣẹ́. Olórí burúkú, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ tàwọn yẹn tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé sẹ́ bí ẹlẹ́jẹ̀ bí ẹlẹ́jẹ̀ níṣẹ́ wọn. Ẹ yóò jẹ̀yẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀. Ibikíbi tẹ́ ẹ bá mú un lọ sílé aláwo bẹ́ẹ̀ mórúkọ tèmi lọ lé, mo mọ̀ pé yóò tiẹ̀ dùn ọ́ pé mo wálé. Yóò dùn ọ́ tẹ́ tí ń wá tipẹ́. Ẹran lọ ẹ̀kún. Èmi ti sọ fọ́lọ́run àdàbí tó bá jẹ́ pé bóyá tí mò ń ṣe, mò ń ṣe nítorí nǹkan kan, ṣùgbọ́n tí ì ṣe nítorí nǹkan kan, abẹ́rẹ́ tèmi á lọ kọ́nù òkun tó di. Mo lọ, mo lọ mọ́ wọn lọ́wọ́ o, mo lọ mọ́ wọn lọ́wọ́. Now ó ní noodles táwọn prepare ǹjọ́ náà, ó ní gbogbo àwọn làwọn jẹ. Indomie mélòó gan lẹsìn gan tí gbogbo yín jẹ? Wùmí ẹ ẹ gbogbo yín lẹ́yìn lẹ́yìn ṣe Indomie, Àdúrà lóun ṣe Indomie, ìwọ tún lọ, gbogbo yín Ọlọ́run bá yín ṣe. As anyway, lórí ìyẹn, ìyẹn lọ bẹ́ẹ̀, àṣírí ìyẹn ó ti tú. Lórí èyí, sọ̀rọ̀ mi yé yín àbí òye yín? So tí bàbá Mohbad bá wá lọ sí gbogbo tí bàbá Mohbad wá béèrè, tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ ní show tó lọ sí lẹ́nìí.
So when you say
A máa gbọ́ díẹ̀ ńbẹ̀ sí i.
Bullying resulted around the death, the empirical facts on what caused the death is in the autopsy report you submitted.
Well,
I have read the autopsy report in full. There was no trauma or assault to the body as cause of death in the autopsy report. In fact, I think the father went to do a toxicological report in America. Well, what they saw was there was the presence of an antihistamine and a couple of other things that they are used on him. So it wasn't a body blow, it wasn't a trauma blow and everything. Based on the same autopsy report that you people brought forward. I don't know the outcomes of the toxicology report.
Well, the toxicology, the autopsy that was initially done, nothing could be nailed the death to.
Maybe all of that is still on.
Then they carry out an autopsy, which we were told was done in America. Even before now, let me say this. At the end of the toxicology, the pathologist that came to the last inquest made a statement that cause of death could not be ascertained. So, having said that, even before then, we have been a bit doubtful of what the result could be because of certain circumstances that we could highlighted.
What are those circumstances?
Fine.
The exhumation.
And do you suspect foul play in all of this?
Well, the public suspect it. And too.
Do you Suspect foul play? Father of Mohbad, do you?
Father, I wasn't pleased with the result.
Okay.
Firstly, there's a lot of delay concerning that because.
Well, hold on. The exhumation was done on the 23rd of September. On the 21st of September. And samples were said to be taken by the report that we have. Samples were taken on the 23rd. And toxicology normally takes 8 to 10 weeks.
Let me
Because we have contact.
Lórí yìí tẹ́ bèrè ń bẹ̀ yẹn, truly, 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 wọ́n wú Mohbad ní September. Now, nígbà tó di ní 25th of September, 25th of September, Benjamin, SP Benjamin Hundeyin, SP Benjamin Hundeyin, wọ́n post sí orí page ẹ̀ himself, is on his page ní 1938, ní 1938 time ni mo sọ, 1938 ń ló post ní on the 25th of September 2023. And then ó dẹ̀ rí 45 likes, 45,800 view ló view nǹkan yẹn. Ó ní as assume, ẹ mọ́ gbọ́, as assured by the CP, the autopsy was promptly carried out by some of the best forensic pathologists in country in the presence of family member. Ó wá ní why we are waiting the result, we argue everyone to remain calm and confident in the process. There is absolutely no underhand dealing as feared by some concerning person. Ó wá ní in the meantime, other aspects of the investigation are progress well. N tó kọjá ńgbà náà nù láti September. Ẹ wá wò nísìn, láti September, àmọ́ ti wà ní June báyìí, June mọ̀ ti ń tán lọ, tí ó yẹ ni tí ó yẹ. Ṣebí Benjamin Hundeyin ló bọ́ta tó wá ń defend ọba Ẹlẹ́gùṣì? Ẹ jẹ́ kọ́ ọba Ẹlẹ́gùṣì defend rẹ̀ nígbà tí Mohbad wà láyé. Ọba fúnra rẹ̀ ò bọ́ta kó wá defend rẹ̀ nígbà tí Mohbad kú. Ẹ̀yin náà lẹ́ sọ pé ọba ò mọ̀ ń pa rẹ̀, ọba ò mọ̀ ń pa rẹ̀, ó ti bá yín sọ̀rọ̀.
Contacted various laboratories, and we were made to understand that when toxicology, the duration of toxicology test in this particular case would take like 8 to 10 weeks. So, but we never heard anything after that September. The government, the police, the medical center of Lagos, they kept mute. We didn't hear anything. Not until when this man took it upon himself that, well, I need a voice. He had to go to Abuja. There is a human rights radio TV station, Brekete radio station. So he went there, he narrated and sought for an assistance that please save me. They kill my boy and Lagos State government.
Who are the they? Who are the they?
You know, when the death is not natural,
Anybody
that is where we can say that because.
So you suspect foul play in Mohbad?
Yeah, it's not natural. I saw him 3 days to the death. He was eating. He was playing at the second day. He have a show at Ikorodu here. So even when I entered his room, I saw a cloth soaked with blood.
So, okay.
Mr. Aloba.
Yes, sir.
Look, in a case of homicide, where you suspect foul play, you have the right as a concerned party to go to court. Have you taken any step to sue specific persons to court, to accuse them of complicity in the murder of your son? That's number one. Number two, you have still not responded to the question I raised.
For that statement, ṣé ẹ ti gbé ọ̀rọ̀ tí mo ti ń sọ fún yín tipẹ́ pé kí wọ́n sue Wùmí? Mo sọ fún Mr. Miwa láìmọye ìgbà, ẹ sue Wùmí, ẹ sue ìyá Mohbad, kí ìyá Mohbad wá sí police station. Ó ní bàbá Mohbad ló gún Mohbad pa.
Ó lóun kọ́ ní bàbá Mohbad rán tó ní pé kí wọ́n lọ gún Mohbad pa o. Kí ìyá Mohbad wá sí station, kó wá sọ fún ilé ẹjọ́ wí ẹni tí bàbá Mohbad rán níṣẹ́ pé kó lọ gún Mohbad pa. Ẹlẹ́ẹ̀kejì, kó pe Wùmí. Wùmí ní òun mọ àwọn tó pa Mohbad, ṣùgbọ́n yóò ní jẹ́ kó ń sọ. Ó lóun mọ ikú tó pa ọkọ òun, ẹ sue rẹ̀ kó wá sọ nílé ẹjọ́. Ó tún sọ, ó tún fa allegation kan bàbá ọkọ rẹ̀ wípé sọmọ kò gbúdọ̀ pa á, kò lè pa ọmọ tó ń bó ṣe pa ọmọ rẹ̀. Kí bàbá Mohbad sue wọn. Ó sọ fún mi wá láìmọye ìgbà. Ẹsọ̀ tó pé inú bá ń bí mi sí Mr. Muyiwa, Muyiwa, tínú bá bí mi sí nígbà míì, mo máa ń yẹra, mo máa ń pè mí gan, mo máa ń jágbe mọ́ wọn ni, máa kàn get out mi ní dáhùn. Àìmọye ìgbà mo ní kẹ́ ẹ sue wọn, ẹ jẹ́ kó wá sọ nǹkan tó sọ yẹn. Ẹ̀yin ní pé ká lọ máa pariwo, káwọn èèyàn máa lọ gbà kí social media ṣé ariwo náà fẹ́ fi gba justice ní àbí ìgbésẹ̀ tẹ́ bá gbé. Ẹ wà àtijọ́ ìta tí sọ pé kẹ́ ẹ lọ sue wọn, ẹ petition wọn kan wá, ẹ petition wọn kan wá, ẹ sue wọn kan wá. Ṣebí lọ́ọ̀yà Ṣítù wà ń bẹ̀, owó tó ń gba, iṣẹ́ kílẹ̀ fi ń ṣe bẹ́ẹ̀? Odùmọ̀ṣù wà ń bẹ̀, iṣẹ́ kílẹ̀ fi ń ṣe? Táíwò Odùmọ̀ṣù, iṣẹ́ kílẹ̀ ò ṣe? Táíwò Odùmọ̀ṣù, iṣẹ́ kílẹ̀ ò ṣe? Bọ̀dá, iṣẹ́ kí ló ń ṣe? Bọ̀dá, iṣẹ́ kí ló ń ṣe? Bọ̀dá, iṣẹ́ kí lẹ̀ ń ṣe? Ẹ́ iṣẹ́ kí lẹ̀ ń ṣe, Mr. Táíwò Odùmọ̀ṣù? Iṣẹ́ kí lẹ̀ ń ṣe ni mò ń béèrè lọ́wọ́ yín. Tó yẹ ká ẹsẹ̀ máa bí yín léèrè. Ẹ ti ń bá wọn sí láti December bẹ̀rẹ̀ lẹ ti wà pẹ̀lú wọn. Ìgbà tí David gan wà bẹ́ẹ̀, David ó ṣiṣẹ́ gidi, torí gbogbo àṣírí tó jáde tí Wùmí sọ, tàdúrà sọ, òun ló ṣiṣẹ́ yẹn. Kì í ṣe ẹ̀yin, kì í ṣe ọmọ yín, kì í ṣe Mosún ló ṣe. David ló ṣe gbogbo àṣírí, òun ló question àdúrà, òun ló question gbogbo wọn àti David, gbogbo àwọn tó kọ́kọ́ wálé ẹjọ́, even David Wùmí, David ni n ló jẹ́ kí Wùmí ṣiṣọ́ nílé ẹjọ́. Iṣẹ́ tó ṣe ló ṣiṣẹ́ rẹ̀. Ẹ̀yin wá gbaṣẹ́ yẹn, ẹ̀ ṣe ẹni tìlé lórí ẹni nísì nísì nísì, ẹni ẹ petition wọn, ẹ sue wọn ni. Ṣé bí òun lẹ́yìn náà ti gbọ́ yìí? Òun lẹ ti gbọ́ nísì pé ṣé bàbá Mohbad ti gbé gbèsè lé lórí? Ṣé social media nìkan lẹ́ẹ̀kan ti fẹ́ máa pariwo? Àwọn plan tó yẹ kẹ́ ẹ plan, àwọn iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe, ẹ kàn pariwo lórí social media. Ń tán sọ fún yín nìyẹn, ẹ lè pariwo because àwọn people yìí ń lo owó fún social media. Bẹ́ẹ̀ yìí bá sọ ọ̀rọ̀ kan tó yẹ kẹ́ ẹ gbé jáde, àwọn eléyìí tẹ́yìn bá lẹ fẹ́ lo page 2, àwọn eléyìí lè lo page 10, mẹ́wẹ̀ẹ̀wá tí wọ́n dẹ̀ máa borí tiyín. Báwo ló ṣe wá fẹ́ bọ́? Bàbá tún ti lọ sílé ẹjọ́ lẹ́nìí. Wùmí tún wá lọ post síta, ó pèrè rẹ̀ ní ọmọ Wùmí Ọládìméjì Àlọ́ba. Orí ẹ̀ burú, orí ẹ̀ ó burú, inú ẹ̀ ń dùn pọ̀, ó ti jẹ lọ sórí. Nígbà tí ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ bá máa dé sí ọ, Gbẹ̀ngà Adébóyè ṣe bọ́n pa òun náà gbà náà, àwọn tó pa ìbò náà wà lẹ́nu. Gbogbo ohun tí wọ́n ogún tán filẹ̀ fún wọn, wọ́n padà ń tọrọ bárà ni, wọ́n padà ń tọrọ. Ẹni tó bá máa fẹ́ wọn gán máa bẹ̀rù pé kán mọ́ kò tiẹ̀ nílé ìfọkọ gan kán sọ pé àwọn fẹ́ dúró mbẹ̀, torí àwọn gómọ̀ sọ wípé má pa mí bó ṣe pọkọ ẹ̀, tíjà mọ́ gbọ́dọ̀ ṣẹlẹ̀ láàrin ìwà àtọkọ ẹ̀, láàrin ìwà àtẹni tó bá padà fẹ́. Á ní sọ fẹ́ pa mí bó ṣe pọkọ ẹ̀, èéfín sì nìwà tó bá bò ó máa rú jáde. Á ní sọ fẹ́ pa mí bó ṣe pọkọ ẹ̀, má pa mí bó ṣe pọkọ ẹ̀. Ohun tó máa fún ẹ lésì nìyẹn, èsì tó máa fún ẹ nìyẹn. Ó fẹ́ pa mí bó ṣe pọkọ ẹ̀ àbí tí ẹ bá yẹ ó yá.
About DNA and your issue with the wife of your son.
Àyìnkẹ́ mi, mò ń pe nọ́mbà rẹ, ọ̀gbẹ́ kọ̀. Ṣé mo sẹ́ ẹ́ ni? Mi ò sẹ́ o, Àyìnkẹ́. Mo pe nọ́mbà, pe nọ́mbà, Ọlọ́run ṣe wọ́n ti filẹ̀. Àyìnkẹ́ rèé o, tó lọ ṣe dálì ilẹ̀ Àbújá. Àyìnkẹ́ Àdè, how are you, my sister? So wà pa ọlọ́jọ́ bá ń dá fún ọ tọmọtọmọ. Pẹ̀lẹ́, sọ́rí ẹ ní jíyẹ̀ ẹ̀sìn àìmọ̀dí láyé yín, ẹ ní ṣòfò láyé. Mo ráyè kẹ́ńbí nìsín, mo ní sáré ọ̀nà rẹ̀. Ó yá.
So are you still going to pursue that? Where are we with that? And then number three, you have not responded to the question I asked because you were talking about Yoruba tradition, Yoruba tradition.
Yeah.
People are worried about your attitude as a Yoruba father. I don't know where you are going to start from.
Okay.
They said you were wearing your son's clothes.
No, let me answer that one.
They said you were trying to also release music, a song. You two suddenly became a singer with a promoter, saying that you are a musician too. So these three major issues, DNA, your attitude as a Yoruba father, and then whether you have taken any steps to sue the people you are accusing of homicide.
Yeah, I did not.
Have any bad mind with anyone. Let me start with the clothes. When my son was alive, we normally buy clothes. When he buy clothes, we buy mine. This is when he died, I never enter his house for anything. There is nothing like wearing his son clothes. That one is out of it. There's nothing like that. So concerning the DNA aspect, a lot of things have revealed to me that make me doubt the Grants now.
Like what?
One of his friend, closer friend, said the fight they fight on that day they go to show. The complaint my son was complaining is the paternity of that boy, that he was doubting that boy. Another thing is this: when we started something on Corona, she mentioned that simply because the placenta was not given to me. And those are the angles that make me say, okay, that means the placenta, you
The placenta will go to the father of the child.
Yes.
It's not to the grandfather.
You know, in Ireland there's nowhere to bury the placenta. He called me on phone, said, "Daddy, he delivered a baby and the placenta is with him." And I said, okay, where this, I mean, the street is not just like three. I'm expecting you to bring the placenta. It was few minutes. I now call him. Where is the placenta? They just say, ah, the placenta have been given to my mother in law. Yeah, that is the mother.
No, the person who buries the placenta is the owner of the child.
Yeah, that is it.
So in-laws don't bury placenta. They will give the placenta to the father of the child.
What I'm trying to say, the placenta was not given to him.
Not given.
So who took the placenta away?
That's the question.
Confusion is, sir.
Okay. So
Now, How come in a Yorùbá, nílẹ̀ Yorùbá, tí ọmọ bá ń gbé ilé tí wọ́n ti lè sin placenta, like me, nígbà tí mo bí first child mi, first son mi, láti ìyànníyàn ìlú wa, torí ìlú ọ̀dọ̀ wa ò ní wọ́n post Fẹ́mi sígbà yẹn, ní láti ìyànníyàn bẹ̀ yẹn, Fẹ́mi gbé placenta ọmọ yẹn, ó gbé dé ìlú wọn ní Ìràgbìjì.
No, he has not.
Ó ti ní distance tó wà ń bẹ̀ wá dúdú ìlú tó máa fi sílẹ̀. Ó gbé dé Ìràgbìjì, ó gbé dé ìlú wọn náà ti lọ sin ọmọ àkọ́kọ́ láti ìlú wọn. Ibi tó dẹ̀ ibi àyè wà nínú ilé wa tó yẹ pé wọ́n fence ẹ̀yìn yẹn nílé wa. Ìyá tèmi gbé nínú ìlú wọn, gbé fún ìyá mi. Ìyá tèmi ò tiẹ̀ ṣèyí olórí burúkú bí ìyá wù mí. Ìyá tèmi ò ráyè òṣì, kò tiẹ̀ jókòó, kò ráyè tó níṣẹ́ tiẹ̀, kò ráyè, kò ráyè òṣì. Ó gbé dé ìlú wọn, wọ́n gbé nínú hospital, wọ́n gbé lé Fẹ́mi lọ́wọ́, ó dẹ̀ gbé lọ sílùú rẹ̀ fún bàbá wọn. Bàbá ẹ̀ ní kó máa gbé bọ̀ ńlé. Ó gbé dé ìlú o. Kẹ́mi wá lọ́ọ̀kì rẹ̀, bàbá ló wọ́n ń pe Fẹ́mi lórí fóònù wípé placenta ọmọ yẹn, máa gbé bọ̀ nílé, wá sí sí ilé àwọn nílé ni kó wá sí sí. Tó bá ti jọ́ ọmọ tàwọn ni, kò gbúdọ̀ dé, kò gbúdọ̀ séta. Ó gbé wálé torí pé àwa rent ilé ń bẹ̀ ni, ilé ni kó máa gbé bọ̀. Kó ìfùgàn àyè gan, àwọn gbọ̀ngàn wà lẹ́yìn wa, wọn nínú kó máa gbé bọ̀ wá sílùú wọn. Ó gbé délùú wọn o, ó gbé dé àgbà o, ó gbé dé àgbà àbí Ìdágbìjì, ó gbé dé Ìràgbìjì, ó gbé dé Ìràgbìjì o, Borípẹ́ local government. Ó gbé dé Ìràgbìjì láti yàn níyàn lu ẹwà dúdú ìlú tó filẹ̀. Ó dẹ̀ tún padà níjọ́ náà. Nígbà tí mo dẹ̀ bí àwọn ìbejì yẹn, Ìkìrun ni mo wà ó sílé, ẹ̀yìn ilé mi, ẹ̀yìn ilé wa, ibi tán lè sin placenta sí wà ńbẹ̀ lẹ́yìn ilé tiwa. Tó fẹ́ gbọ́ mi, ó tún gbèdé ilé wọn. Ayọ̀ Olú hospital ni mo bí àwọn ìbejì sí. Placenta ẹ̀yọ̀kan dẹ̀ làwọn ọmọ méjèèjì gbé wáyé. Wọ́n gbé, bàbá pé ní mọ́ gbé bọ́lé, torí àwọn ẹ̀gbẹ́ ẹ̀ tiẹ̀ tí wọ́n ti dé gan sí hospital, torí àwọn náà gbé mi, torí mi bí mo ṣe máa ń bímọ lágbájá, àwọn náà gbé mi jáde láti inú hospital. Àwọn ẹ̀gbẹ́ ẹ̀ àti ẹ̀ náà gbé mi jáde. Owó labí ọlọ́pàá kan náà gbé mi nígbà tí tàkọ́kọ́. Ṣùgbọ́n eléyìí, Fẹ́mi gbé dé ìlú wọn. Ṣé kò síbi tó ti máa sí placenta nílé? Ìṣe traditional kò ní mí ní, àfi tó bá jẹ́ pé lòmíì ọ̀nà wọn jìn, bí àwọn tó ń gbé kò bóyá tóbi wọn wà ní Èkìtì kankan, kò lè gbé lọ, wọ́n máa wábi tán máa sín sí bọ̀. Kò compulsory tí bàbá ọmọ bá lè sin fúnra rẹ̀, but fún àwọn míì, bàbá ọmọ, bàbá ọkọ, bó bá ti jẹ́ ọmọ àkọ́bí, explain tó bá tẹ̀ ti jẹ́ ọmọ àkọ́bí, wọ́n máa ní kọ́lọ̀ tí ìbá ti sáwọn náà ní ilé tí wọ́n kọ́ fúnra wọn.
Wọ́n máa ní kán máa gbé bọ̀ lé ni, àfi tí ọ̀nà yẹn bá jìn ló kù, tàbẹ́ni tí ò bá lóbìí tó máa sin, torí ó máa ní bọ́n ṣe máa ń sin, ó ní bọ́n ṣe máa ń ṣe, ó ní àwọn nǹkan tó kọ́ máa ṣe kán tó sin placenta. Ọmọ kékeré kò kàn lè sin placenta anyhow, kò kàn lè dédé bò mọ́lẹ̀ anyhow. Wọ́n dẹ̀ ní kó máa gbé bọ̀ lé. Mohbad ló pe bàbá ẹ̀ fún rẹ̀. He called his father by himself, not Baba called him. Even Baba even know, Baba doesn't know, Baba even don't know. Maybe bóyá ó bímọ, bóyá ó ti bímọ àbí ò bímọ. Ìmọ́lẹ̀ ló pe bàbá ẹ̀ pé ó ti bímọ o, báwo náà ṣe fẹ́ ṣe placenta, pé placenta o. Bàbá bá dẹ̀ ní okay, máa gbé bọ̀. Kò tí ì ju few seconds lọ, bóyá ìyá náà ti pé, bóyá ìròyìn ti kà àwọn tó lọ ọmọ lára. According to bẹ́ẹ̀ ṣe wí, ìròyìn ti kọ, ó ti kọ wọn lára pé okay, mo máa rán yẹn tó máa wá gba placenta. Kò tí ì pẹ́ nìmọ́lẹ̀ pé bàbá ẹ̀ padà pé, "Bàbá mi, don't worry again, wọ́n ti gbé fún ìyá." How come? Nílẹ̀ Yorùbá, ebí ọmọ Yorùbá ni yín, kódà kó jẹ́ Haúsá, kó jẹ́ Yíbò, sí obìnrin máa ń sin placenta? Àbọ̀ lórí burúkú lẹ́yìn tẹ̀ ń jà fún ni, abẹ́ ń ṣi ara ni, abẹ́ ti ya wèrè. Bó lóbìnrin ti ń sin placenta? Kójúmọ́ rí bí gbogbo ara lògùn rẹ̀. Bó lẹ ti gbọ́rù ẹ̀ rí pé obìnrin ń sin placenta ọmọ láì ṣe wèrè? Wèrè gan lórí títì gan ò lè sọ pé òun fẹ́ lọ bu placenta mọ́lẹ̀, àwọn èèyàn náà máa lọ bá a sín. Bó lẹ ti gbọ́rù ẹ̀ rí pé èèyàn ń bímọ, obìnrin, ìyá ìyàwó náà wá gbé placenta fún? Àti ẹ̀gbọ́n bàbá ọkọ, bàbá ìyàwó tiẹ̀ lè gbà tí ò bá sí bàbá ọkọ mẹ́. Tọmọ tí bàbá ọkọ bá rìn jìn, tàbí tí bàbá ọkọ ti kú, tàbí tọ́nà rẹ̀ jìn, ṣùgbọ́n tí bàbá ìyàwó wà ní around, bàbá lè bá wọn sí. Ọkùnrin ló lẹ́tọ̀ọ́ àti sí placenta, not obìnrin. Àfẹni tó bá jẹ́ wípé kò lọ́kọ, tójú ònìkan ló ń tọ́jú ọmọ yẹn, tọmọ yẹn dẹ̀ tún gbóyún, tọmọ yẹn ò tún rọ́kọ gbà á, ìyá yẹn lè wá bó ṣe máa lọ sí. But ilé kò sí condition kankan tó báyìí rẹ̀ tó fún máa mú kí ìyàwó mi lọ gba placenta. Ibo ni ìyàwó mi ṣe placenta sí? Definitely ìyàwó mi ti gbé placenta fẹ́ni tó ní placenta. That is why tí wàhálà ti dé báyé sàkárà rẹ̀. Olórí burúkú ti gan mọ́, ó gan mọ́ Amẹ́ríkà. Ó wá ń wo ohun tó ń lọ lórí social media tí ẹ máa yẹ síbi tó wà. Ọ̀ ń pretend pé kán lè fún ẹ níwèé gbẹ́lu yẹn, àbí kán lè fún ẹ níwèé. Tán bá ti fún ẹ níwèé, wọ́n náà láṣẹ lẹ́nu, wàá jẹ ṣégeyà, ọ̀fọ̀ gbé ọmọ tó ń tọ́jú yẹn, wàá fẹ́ fọ̀ pa tí ó yí ẹ̀gbẹ̀yìn ni ìṣólẹ̀.
Not finished. Oh. Okay. He has not finished. So this placenta issue, yeah, the other one about you also singing and
Yo, that singing aspect, I'm a musician, but many doesn't know. I taught him how to sing, Mohbad, because I'm a carpenter at the same time I'm a musician. We normally sing whenever we are doing our carpentry work.
Are you suing anybody? Have you sued?
No, nobody. So, by singing after he's dead, that is
Wọ́n ní so sue anybody, because wọ́n mọ̀ pé ó yẹ kó sue àwọn kan, irú Sam Larry, Naira Marley, àwọn tó ti kọ́kọ́ bully rẹ̀, even ọba, gbogbo àwọn tó kọ orúkọ wọn sínú petition yẹn, ó yẹ kọ́kọ́ mú. Ẹ wá rí Wùmí láàyè ọ̀tọ̀. Even àwọn tó gbé lọ sí show, Cubana Priest, ó yẹ kó sue Cubana. Báwo ni ọmọ ṣe máa máa bleed láti show ní ọjọ́ Sunday? Ọmọ bleed lójú yín, ẹ wá lẹ́ lọ́jọ́ ọmọ sílé. So possible kéèyàn máa bleed láti show, kẹ́ẹ̀dẹ̀ lọ já sílé bẹ́ẹ̀? Ẹ jẹ́ sáré ṣe, mi fẹ́ kọjá, ó ti wọ́ 3 hours 3 minutes tó kù, kí n sáré fi gbé.
The only way I can express my feelings.
Okay, so you've always been a musician before.
Yes.
So a lot of people are saying, why was it after his death?
No.
This is the what I'm saying that day, pé kì í ṣe àwọn àsìkò kan wà tó máa ń yẹ èèyàn. Gbogbo orin tẹ́ ẹ ti wá kọ́ ńgbà náà, wọn ò ní jẹ́ kó lọ torí kò tí ì tàsìkò. Mo sọ ní several times pé tẹ́ ẹ bá kọrin yẹn nígbà àgbà, abẹ́ bẹ́ẹ̀dì ni ó máa wà, torí ìmọ́lẹ̀ ò release láti release ògo rẹ̀ fún anybody. Eléyìí tí àdúrà ń ṣe tó ń lọ yẹn, ó máa padà tún wọ abẹ́ bẹ́ẹ̀dì ni. Ìgbà tẹ́ ẹ bá ti ń kọ yẹn náà ló mọ, bẹ́ẹ̀ bá ṣe ń kọ́ yẹn ló mọ. Ọmọ yẹn ní ìdìdájọ́ ló fẹ́ ṣé. Nígbà tẹ́ ẹ bá wá ṣe tán, tẹ́ ẹ wá dájọ́ fún un, wàlẹ́ tẹ́ ẹ bá kọ orin, yóò mọ̀ dùn létí ọmọ aráyé ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń ṣe báyìí sí, kò ní work. Ayé ò rí yín ní nǹkan míì ni mo ṣe pariwo yẹn tẹ́ ẹ ní kí n gbẹ́nu mi sàn. I want you people, ẹni pé same thing yẹn náà tún bí nínú news wípé ẹ tí ìsìtàn tẹ́ fẹ́ kọrin, ọmọ yín wà ní morgue, ó lie down sínú mortuary, wọ́n ń da chemical sí lára, wọ́n ti mú gbogbo part ọ̀rọ̀ ọmọ yẹn, wọ́n ti bàjẹ́, wọ́n ti kún múnú, wọ́n ti bà ayé ẹ̀jẹ̀ already. Ẹ lẹ́ ń wá dájọ́, ẹ wá anytime láti lọ mú microphone, láti lọ ráyè lọ sí studio ní time tẹ́ lẹ́ fẹ́ mourn yẹn, ẹ lè lọ studio láti lè ronú fi gbé orin sílẹ̀. Tẹ́ bá tiẹ̀ wá kọ́ pé bórin yẹn ṣe ń wá inspiration yẹn, mo ní ẹ máa keep rẹ̀, ẹ máa kọ sílẹ̀.
Tẹ́ ẹ bá wá sin ọmọ yẹn tán, ẹ lè release ẹ̀. Tán bá ti bá yín sọ autopsy, tẹ́ ẹ ti lọ sí, ẹ release ẹ̀. Tó bá tẹ̀ tó àti ẹ̀wà ń wá justice lọ bọ̀ tán ti bò mọ́lẹ̀, ẹ lè release orin bọ̀. Kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Báwo ló ṣe máa dùn nínú yín kẹ́ ẹ rọ́mọ yín lie down, àbúrò ń kọrin olórí burúkú, ń jóká, ìyá ń jójó òfò, ìyàwó náà ń sorí burúkú kiri? Everybody kàn ṣe tó wù kò tásìkò. Òun náà ti sọ fún yín ní ìsìn bóyá wà lọ rè, bóyá ẹ̀yin tẹ́ ẹ máa ń bú mi, ẹ̀yin team bàbá Mohbad, ẹ lọ rè na Rufai Oseni fún question tó béèrè yẹn báyìí o, torí ń tá a sọ fún yín nù pé kò tí ì tásìkò, ṣùgbọ́n ẹni a shut up. Ọlọ́run ṣe gúrẹ́sì, ìwọ náà máa ń sọ kinní kan. Ó yá, ó ṣe sọ fún pé kó shut up ní ìsìn. Ẹ sọ, ó yẹ ẹ sọ fún gúrẹ́sì, ó yẹ kẹ́ ẹ sọ fún Rufai pé kò yẹ kó béèrè question yẹn, pé kò yẹ kó tiẹ̀ mention ọ̀rọ̀ yẹn. Ṣebí náà bí yín léèrè ń bẹ̀ yẹn, ẹ ní ọ̀nà tó ń lè gbà mọ́ọ̀nù, wọ́n á kàn máa rẹ́rìn sí pé kí náà fi ń mọ̀nù, wọ́n á rẹ́rìn sínú ni pé kò yẹ kó tásìkò, because tó bá yẹ kó mọ̀ pé èèyàn lè mourn anything, wọn ò ní question yẹn. Ẹ rí i pé níbẹ̀ yẹn náà wọ́n tún gbogbo question yẹn làwọn èèyàn máa ń throw sí yín ní gbogbo ibi tẹ́ ẹ bá lọ, because wọ́n mọ̀ pé kò ó rí yamayama. You need to stop it. Àwọn tó fẹ́ jà fún yín sẹ́yìn pé mo sọ̀rọ̀ yẹn fún yín níjọ́ tá a sọ̀rọ̀ last ní June 9 yìí nínú oṣù yìí. Mo ní many people, they are prominent people, they want to fight and they are need the justice as well, but what you are doing, ó má wọn mí wò pé àwọn ò sunkúnnú létà wọn, àwọn ò lè jẹun, àwọn ò lè mú ìbànújẹ́ ń gorí ayé àwọn. Bàbá ló ń jó, tó ń rẹ́rìn, tó ń fẹ̀yìn tí ìyá náà ń ṣe ti àbúrò ń ṣe tiẹ̀. Àwọn tó ní ọmọ gan, àwọn tó ní àwọn family ọmọ gan ń sáyé wọn, wọ́n ń gbádùn. Àwọn táwọn ò wá mọ ọmọ rí, àwọn ò wá kún tà wọn. Everybody wọ́n ti fèsì iṣẹ́ wọn. Àwọn ń ronú ni, àwọn ń ronú ń tà wọn, àwọn ò lè wá kú. Ewu àwọn ò wá lè kú. Àwọn tó lọ ọmọ gan jayé, àwọn tó lọ ọmọ gan sáyé tí wọn sáwọn làwọn wà kú dànù. That is the reason why tí mo sọ pé àwọn àsìkò kan wà, ó dàbí ìgbà tó máa sọ pé àsìkò ọ̀rọ̀ wà kò tí ì sáyè, àyè sì wà kò tí ì sọ̀rọ̀ ni. Ó mọ̀ kọrin yẹn pamọ́. Ìgbà tó rọ̀ yẹn bá ṣe tán, wàá dálẹ̀ báyìí ni ayé gan àgbà pé yéè, wọ́n á bá yín promote ẹ̀ pa, wọ́n á bá yín lò pa, àwa máa bá yín jó sí pa. Bọ́ńsìn mi lè jó sí nǹkan tó jẹ́ pé èmi gangan ọmọ yẹn níjọ́ tí mo rí ní coroner, I was there. Coroner inquest, mo wà bẹ́ẹ̀, mo wà ní coroner inquest, I was there. Coroner inquest tí wọ́n ṣe last yìí nígbà autopsy tó gbé toxicology wá, I was there, mo wà bẹ́ẹ̀. Mo rí ọmọ yẹn bẹ́ẹ̀, mo wà shocked ni. Mo ń sunkún sínú abẹ́ aṣọ ẹ̀kú tí mo wà, tóru ti fẹ́ pa mí nínú abẹ́ ẹ̀kú tí mo wà, nínú abẹ́ aṣọ tí mo wà, tí mo lo gbogbo ẹ̀, tí mo fọ́ fọ́, ooru ti fẹ́ pa mí níbẹ̀ ńjọ́ náà. Tí mo fi délé báyìí, mo ń shake ni. Tí mo fi délé báyìí, mo ń gbọ̀n ni. Kí ló ṣẹlẹ̀? Mo ń gbọ̀n báyìí ni. Mo wo live, live and direct ni mo wo bọ́n ti ń sọ ẹ̀, tí mo ti bá gbogbo ara ọmọdé lẹ́yìn ọwọ́ nìkan tí wọ́n fi tattoo sí. Olórí burúkú, ọwọ́ nìkan náà fi lẹ̀ kán má bàa sọ pé kí ni wọ́n wá mú gbogbo ara ọmọ, kán má bàa rí autopsy mi ṣe mọ́. Wọ́n mú kẹ́míkà, wọ́n ti fi ba ayé ọmọ ọlọ́mọ jẹ́. Wọ́n wá ló ti jẹrà. Òkú tẹ́ ẹ wú fresh lójú wa, tó yẹ pé gbogbo ara ẹ̀ ló wú, kò sí nǹkan tó jẹrà lára ọmọ. Ẹ wo lókù rẹ, òkú tó yẹ kó kàn ti wú lásán ni, ẹ wá ló jẹrà. Ọ̀run á bá yín jà bẹ́ẹ̀ ṣe ló jẹrà. Ayé yín gan máa jẹrà gbẹ̀yìn ni, ayé tí yín náà máa jẹrà. Ẹ ń purọ́, ẹ yé parọ́ mọ́, onírọ́ ni yín. Mo wà ń bẹ̀ o, mo wà ń bẹ̀. Ìjọ tí n bá máa ẹ mọ̀ pé torí pé ìdí tí mi ṣe fẹ́ release gbogbo ń tẹ́ sọ́bẹ̀ jáde ni pé kò ní dáa, torí àwọn míì tó bá máa lọ bìkan, torí kò èèyàn gbọ́dọ̀ rí lórí social media, kò sí nínú òfin, kò sí nínú òfin pé kí n bá yẹn release ẹ̀. Gbogbo voice note yẹn mo ní abáyé, gbogbo ẹ ni mo record, mo record ti fídíò fi fóònù mi báyìí ni mo record everything. Mo sọ fún yín lẹ́nu, ṣebí mo sọ fún yín náà pé mo lọ sí Ìbàdàn, Àbújá, nígbà tí àwọn Àyìnkẹ́ Àdé ń ṣe rally tán lọ ṣe bá pọ̀lọpọ̀ believe mi, mo wà ń bẹ̀, I was there nígbà tán ṣe rally wọn. Mo sọ fún yín pé mo wà ní Àbújá, mo fẹ́ lọ bẹ̀ níjọ́ náà kí n pè, kí n pa Àyìnkẹ́ sẹ́gbẹ̀ẹ́ ni. Mo ti cross road, kí n cross padà mọ́, mo fẹ́ record fídíò wọn sílẹ̀, kí n record tí n record, because mi ìfẹ́ débẹ̀ kí n gbé fídíò àwọn ìfẹ́ set ojú mi bọ̀, kí nǹkan tí record tí record yẹn, kí n dẹ̀ cross síbẹ̀, kí n lọ pè, kí nǹkan fọwọ́ fa Àyìnkẹ́ Àdè, kí n sọ̀rọ̀ sí létí pé sún sẹ́gbẹ̀ẹ́. Mo fẹ́ cross ní Perkins ń pariwo lọ́kàn pé, "Why are you recording us? Kí ló tó record wa? Why are you recording us?" Mo wá tún ṣẹ́wọ́ sí pé kó wá. Bó tún ṣe ń bọ̀ báyìí ló ń fa ọ̀rẹ́ rẹ̀ bọ̀. Mo ní kó padà sẹ́yìn, padà. Mo ní kó padà. Ó ní ṣe bí èmi mo ní káwọn wá. Mo ní padà, padà sẹ́yìn. Mo kàn ṣẹ́wọ́ sí báyìí ni èmi ṣe wá cross road. Gbàtà àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń bọ̀, gbogbo ohun tó ń ṣe ni mo rí now, because mo mọ̀ọ́mọ̀ save life, nítorí pé even orí fóònù yìí ló wà tí mo ti ń sọ̀rọ̀, tí mo ti ń dá sọ̀rọ̀ nítorí náà pé it's a risky. Mo máa post fídíò yẹn, ṣùgbọ́n ti kóòtù yẹn mi ní post ẹ̀, but tí tàbújá yẹn mo máa post ẹ̀, torí ti kóòtù yẹn kò sí lórí social media, ó dẹ̀ wà nínú òfin, kò ní dáa kí n post ẹ̀.
So ẹ jẹ́ ká sáré ṣe yòókù pápápá.
That you wanted to capitalize on the fame after his death. Why didn't you? I mean, it will have been good for you, the father and son, Mohbad and Mohbad's father, to release a collaboration before he died.
Yes, we have something like that.
Oh, you have it recorded already?
Yeah, we have something like that. But in his own way, he just said, "Daddy, let me remove your voice." There was a song that he rendered, say, "I will exalt you, Lord." I compose it.
So you and Mohbad had signed the song together?
Yes, Yes.
Secondly, let me get down to brass tacks regards this DNA matter.
Okay.
Have you guys been able to be successful in doing a DNA test?
No.
What will it take to do that DNA test? Do you have DNA swabs of Mohbad? It's already passed now, to be able to also get the swabs of the child and juxtapose both of them.
The body is still
The government has really done us a kind of, has given us that opportunity, which could lapse anytime. The body is still under coroner, and body under coroner, at least nobody could have access to it.
So when are you guys going to be able to take Liam's swab and continue with the DNA process?
The thing is this. The thing is this. To have access to the corpse, we need a court order. So an application has been made to the court since February. No sitting, no, not assigned to any judge. It has just been there.
What's the substance of the application?
The substance of the application is carried out a DNA.
You are still insisting on the DNA?
Yes.
Yeah, but is Omowunmi agreeing to the DNA?
He's not agreeing. That's why she even made a request that she needed a court order.
But DNA cannot be determined by placenta. That's Yoruba tradition.
No. It's a different thing. The thing is this. What gave Baba the suspicion that, okay, there is a friend of Mohbad that they went to the show together. When he was giving his narrative at the inquest, he said, what?
Gùrẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé ìbéèrè tán bí bàbá tí ò lè dáhùn dáadáa. Mo gbádùn ọ̀rọ̀ yẹn. Ohun tó yẹ kó sọ bẹ́ẹ̀ yẹn gangan nìyẹn. Wọ́n sọ̀rọ̀ yẹn nínú mọ́tò. Kán jẹ́ kán mọ̀ pé, kán jẹ́ kí gbogbo ayé máa mọ̀ nínú ibẹ̀ pé ìjà ṣẹlẹ̀ nínú mọ́tò. If gan mo sọ fún yín, mo lé ní interview tẹ́ bá ti ń ṣe, ẹ máa make sure pé ẹ̀ ń sọ níbẹ̀ pé Wùmí ní pé kán má play voice note Prime Boy mọ́, torí ó lè lọ favour ọ̀kan lọ́la. I told you guys, mo ní ẹ máa sọ ní gbogbo ibi tẹ́ bá lọ, tẹ́ bá ti sọ̀rọ̀ lọ pé kódà gan àwọn ọ̀rọ̀ kan gan jáde síta, ń lè fi suspect ìyàwó tẹ́ fi bínú sí. Ọ̀rẹ́ sọ̀rọ̀ níjọ́ kan, ó ní kán má sọ nípa rẹ̀ mọ́ torí ó lè lọ favour ọkàn lọ́la. Gbogbo yẹn mo ní kẹ́ máa sọ. Ibi táwọn ayé ò ti gbọ́ yín ní tọ́lọ́pọ̀ ò ti gbọ́ yín lórí èyí tẹ́wàá ń ṣe yìí, wọ́n máa dànù, ṣùgbọ́n wọn ò lè gbọ́ yìí lọ́dọ̀ Arise TV kán mọ̀ mọ̀ ohun tí wọ́n ṣe síbẹ̀. Mo ní ẹ máa mention ẹ̀ náà bẹ́ẹ̀. Ó yá, sọ̀rọ̀ sókè.
While they were coming on the way, that Mohbad said, "I only slept with you once and you came back to tell me you were pregnant."
Ṣé gbọ́?
Biologically, if you sleep with a woman once, she can get pregnant.
But some statement could be implicating.
No, that one is not implicating. You sleep with a woman once, she can get pregnant.
I understand you. I understand you. There is a fact from there. Now, another one is this. When he told the father, no, but the man has never had any thought on the placenta. She came to the coroner court and said, "Since I refused Baba the placenta," that's when she started
Let's remove the placenta matter. That's, you know, cultural implication. So you want to get a court order to be able to get to do a DNA, right? That's what you want. Those are your requests. Secondly, what about his property as we speak?
The property is, for now, I did not have any access to it.
What about the talk that you are fighting her because of his property?
Oh, so that's capital. No, well, I didn't have it. That's not.
So you've never made any move So why you're keen on this DNA?
at all.
Is it because of the property or because
News tí àwọn jeans love, àwọn wèrè olórí burúkú team wọn ń gbé kiri pé wọ́n ní pé tó bá ti jà torí properties ni mo fi máa ń sọ fún bàbá Mohbad pé yọ ọ̀rọ̀ ogún ẹ ẹ ó ra kinní kan síbì kan, yọ kúrò nínú case ẹ pátápátá. I spoke to you privately even from the beginning kó tó di pé gbogbo àwọn èèyàn ní access yín kájà àtẹ̀rán tó máa pè yín lẹ́nìí. I've told you several times pé anytime tó bá mention ọ̀rọ̀ yẹn, wọ́n máa rò pé n tó ń jà fún nìyẹn. Remove it from your word, from your mouth. Don't even say anything. Even I still repeating this thing for you on June 9. If I can, let me check it because I don't want to mistake. Kí ni mo fẹ́ wo date ọjọ́ náà, but wait, ní June, yeah, let me check. Ní tẹ́ bá rántí ní ọjọ́ wọ́n kọ́kọ́ pè yín ní ọjọ́ kan, Sorry, yeah, ní June 7, that is June 7, June 7. No, wọ́n kọ́kọ́ pè ní June 7. Èmi àti yín àti mi wá, wọ́n ẹ wálẹ̀ wà nílé epo, wọ́n ní tẹ́ ẹ bá délé kẹ́ ẹ pè padà, kò kàn mí. So ìgbà tó di June 9 lẹ pè mí padà, tẹ́ ẹjọ́ èmi mọ́ kọ́ nǹkan yìí ni mo tún repeat fún yín. I was repeating it for you. I give you a lot of advice that can favour you. Brain wà ń bí báyìí, ọpọlọ wà lọ́dọ̀ tàwa ń bí. Àwọn ò chase clouds. Àwọn nǹkan tó máa favour ẹ ń lèmi máa sọ fún ẹ. Àwọn nǹkan tó máa ṣe tó máa pay ẹ ń lèmi máa sọ. Èmi ga sẹ́yìn rọ, mi ò mọ bó ṣe máa ń pamper èèyàn. I don't pamper people. Mi ò pamper èèyàn, pamper mi ò ṣe, mi ò ṣe, mi ò mọ̀ ṣe. Kì í ṣe pé mo fi ṣèkà, mi ò like ẹ̀, torí pé ikú la pé ilé ikú, ẹ̀mí ọmọ kékeré ló ṣòfò, ọmọ ológo, ọmọ ológo kan ló ṣòfò dànù tán pa tán, tó ń táwọn olórí burúkú tó ń lo owó rẹ̀ tán ń jẹ gbogbo ẹ̀ lọ tán, tó ń sọ pé kò ní rí ìdájọ́. Èmi ò ráyè láti máa pamper anybody. Èmi ò ráyè, mi ò pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Kí ló kàn pẹ̀lú jẹ̀bẹ̀ àtàkìsà? I don't do that. Mi ì pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Ah no, mi ì pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Mo sọ fún yín dọ́nà, mo ní ẹ remove ẹ, ẹ má tiẹ̀ mention anything properties mọ́, anything ọ̀rọ̀ ogun yọ kúrò nú ẹ̀. Justice fún ọmọ ẹ lọ fẹ́, autopsy o fẹ́, o fẹ́ court order kọ́ lọ ṣe, toxicology tiẹ̀ kó ṣe, and then DNA test. Mo fẹ́ mọ̀ bóyá èmi mo lọ́mọ bí kì í ṣe èmi mo lọ́mọ, torí pé mi fẹ́ kọ́ ọmọ mi kákùrún láyé. Mi fẹ́ kí ọmọ yẹn kọjá kó dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ẹ má máa lo gbólóhùn pé tẹ́ ẹ bá ṣe DNA test yẹn, ẹni tó lọ́mọ ń ló pa ọmọ yín. Ẹ ní rí ìdájọ́ o, torí wípé ẹni tó lọ́mọ kọ́ ló pa ọmọ yín o. Ìyàwó rẹ̀ ní kẹ́ ẹ bùsọ ìyàwó yín tó ń bá ọmọ jà. Ọmọ yín ti sọ pé ó ń jà, gbogbo yín lẹ gbọ́ nínú coroner inquest tàdúrà tí náà jọ jà nínú ilé tó lágbára. They are fighting and argue, they are fighting and argue. Mọ̀ ṣe ń jà tó le. Ẹ̀yin ò mọ̀ pé nínú argument, Bíbélì gan sọ pé má ṣe bẹ́nikẹ́ni jiyàn. Bíbélì gan tó sọ bẹ́ẹ̀, ó ní má ṣe jiyàn lórí ohunkóhun. Bíbélì tó sọ fún pé kó má jiyàn lórí ohunkóhun, ẹ rò pé Bíbélì kò mọ tí ń sọ? Ó ní tó bá débì kan, tó bá wàásù fún yàn tí wọn bá gbọ́ ẹ, tó bá fẹ́ máa bá argument wá, ó ní gbé èkúrú bàtà rẹ, gbọ́n bàtà rẹ báyìí. Ó ní tètè kúrò níbẹ̀, because níbi argument nǹkan míì lè ṣẹlẹ̀, ẹ̀mí lè bọ́ níbi téèyàn bá ti ń argue. Ká mọ̀ wá ní argument and fighting, mọ̀ sí ń jàjà tó lágbára. Ìjà yẹn túmọ̀ sí pé mọ̀ ṣe ń lura wọn, mọ̀ ṣe ń lura wọn náà ń jiyàn. Ẹ olórí burúkú ni ẹ sọ̀rọ̀ pé mi ò mọ̀ ní ìyẹn, èmi ò ṣe é, ó ṣe é, ó ṣe gbàgbó gbà náà bára wọn jà. Mọ̀ ṣe ń jà náà ń jiyàn, mọ̀ ṣe ń jà náà bára wọn pò, mọ̀ ṣe ń jà náà ń sọ̀rọ̀, lọ̀rọ̀ ń jáde bẹ́ẹ̀ ni mi ò ṣe ẹ, ó ṣe, mi ò ṣe, ó ṣe gbàgà gbogbo náà bára wọn jà. They are fighting and argue. Two word, two word no stand láàrin àwọn méjèèjì. News ò dẹ̀ gbé, kò circulate, but tí bàbá ló circulate pa ó ń wọṣọ, torí pé ẹ ṣàfẹ́ da case. Ah, Wùmí ò mọ̀ dájú, ò mọ̀ sọmọ lé o, ẹ mọ̀ dájú nù ràn yín. Olórí burúkú mọ̀ ní ìwọ àtàwọn olórí burúkú tẹ̀ mọ̀jọ́ tẹ̀jọ́ plan ìwà ìkà yìí o. Ah, ẹni tí ò bá yín gbélé, tí ò sí nínú ilé yín, tí ò mọ̀ nǹkan kan bẹ́ẹ̀, tí ò sí ilé, tó bá tiẹ̀ bínú, tó ń bọ́ ọmọ rẹ̀ jà lórí pé ó yọ orin kan, kò jẹ́ kó kọrin kan, ìyẹn ṣe wá kàn mí. Wọn gbé placenta, wọn ò fún ní placenta ló ṣe ń bínú. Wùmí ò mọ̀ dájú o. Ẹni tẹ́ ẹ̀jọ́ gbélé pọ̀, tí ò tẹ̀lé yín lọ ṣó, tí ò rán yàn wálé wá bá yín gbà tẹ́ ń jà lọ́wọ́, ọwá lòun ló pa ọmọ rẹ̀, kó mọ̀ pa ọmọ títí ẹ̀, ọmọ tiẹ̀ bó ṣe pa ọmọ rẹ̀, tí ó yìí jẹ́ pé ìwọ ló ìwọ ọwọ́ sí ọwọ́ ẹ̀ ló ti wá. Ó mọ̀ burú gan o. Manipulation ayé ni ọ́, manipulation burúkú ni. Ẹ jẹ́ asálẹ̀ ṣe. Mo tún ti lé 30 minutes, 13 minutes.
You want to know the truth.
It's because I want to know the truth.
Not because of the property.
No, no, no.
In a case where whatever happens in the DNA, would you still ensure that Omowunmi is taken care of as Mohbad's wife while he was alive?
In that case, they did not have any, what do you call it? Their marriage was just.
Were they legally married?
No.
There was no legally binding marriage.
No,
It was a traditional marriage.
It was a traditional marriage.
Registered.
Yes.
Which was
A customary marriage is just as valid as any other form of marriage.
It's binding according to law.
No matter the form of marriage is, no matter the marriage, whatever happens, the DNA, why is insisting is just because of motive.
No.
Okay, so you want your DNA, number one, and you still feel that the circumstance around his death is shrouded in a lot of misery.
Yes.
So you want to go to court as regards that?
And private of the
If I even demand for the private, Private autopsy.
The father is demanding and applied for private
So you want a private autopsy. So three requests. Thank you so much. I think we got to.
Well, but the official autopsy already says, given the time.
I'm not satisfied.
Looking at the circumstances, because we've even verified from the lab in US, NMS, Pennsylvania. They said they never received any sample of such name.
Okay.
Okay, so it's still a developing story.
A developing story that has
But as a father, are you not worried that the spirit of your son has not been properly laid to rest?
Yeah, I'll be worried. And what's exactly that delay me now? I want the facts to know the cause of the death and to know the paternity of the boy that he left.
So if this matter goes on for the next one year, it doesn't matter to you?
Yeah, for me, because this, my son, before he died, there is a lot of things that I review. He said, if I was killed by you, yeah, the audio is out. If you buy me, you cannot buy the whole of the family. So I'm standing for him to get the justice.
Okay. You started your request.
That's my vision. Yeah.
Thank you so much.
Okay, thank you very much, Mr. Aloba, and thank you, Mr. Olurin.
Now, Arise TV News ń ló gbé yẹn jáde. Thank you, Arise TV News, for the information you giving to us. Now, mi ní continue lórí Tolúwo mọ́ because of my times, because I don't want to take a lot of times. Now, I have some kinní kan bíbáyìí lórí ọ̀rọ̀ tí NDLEA news tí wọ́n ṣe síta, and then àwọn nǹkan kan náà wà tí mo fẹ́ show, tí mo fẹ́ kà. Ọ̀rọ̀ tẹlẹ́gùsì mi ò ní lè sọ yẹn náà. Ah, sorry, ọba Ìwó, time ti lọ because mi ò fẹ́ take it time. And then àwọn nǹkan mìíràn tí mo fẹ́ show nípa àwọn appearance kan tó ṣẹlẹ̀ nínú mọ́tò, àwọn sign kan náà tá a tún padà rí nínú mọ́tò. So a máa sì yẹn ní next time, okay, because of my time, bóyá tomorrow. So màá show yẹn lọ́la, màá ṣe àwọn yẹn pẹ̀lú tọ́lá. So fún ẹ̀yin tí ẹ gbọ́ mi, ó dá mi lójú pé ẹ ti understand wa lẹ́nìí, ẹ dẹ̀ ti wo ètò tèmi. Tí ẹ bá gbádùn ètò mi, ẹ bá mi thumb náà. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel mi, Tenny Ọmọlógo TV lórí YouTube. Ẹ follow gbogbo page mi lórí Facebook, Tenny Ọmọlógo, ẹ lọ máa follow ẹ lọ. Ẹ follow mi lórí TikTok, Tenny Ọmọlógo lórí TikTok. Now, ẹ follow mi lórí Instagram, Tenny Ọmọlógo lórí Instagram. Please, ẹ follow mi káàkiri gbogbo. Ẹ bá mi follow ẹ two time, ẹ bá mi follow rẹ, ẹ bá mi follow àwọn pages mi káàkiri. Tẹ bá ní any information tẹ fẹ́ give to me, or you have anything to say, or you want to ask me for anything, just call me on this number, +44 74 66694918, +44 74 66694918. Direct number ni, tẹ bá pè ó máa wọlé, but I will prefer you to call me on WhatsApp call because mi kì í gbé direct call torí kí náà kókó ẹ̀, torí location to on. So it's better for you to call me on WhatsApp. Just call me on WhatsApp. You have any information, give it to me on WhatsApp, that number. So ẹ lè pè mí sórí ẹ̀. Thank you so much, everybody. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, God bless you, everybody. Ẹ̀yin tẹ́ fún wa ní gift lórí TikTok, thank you. Mo máa end up Facebook sí, mo máa fi TikTok nìkan sílẹ̀. Ẹ lè join mi lórí TikTok bóyá àwọn èèyàn kan ní ọ̀rọ̀ méjì sí mẹ́ta. Tẹ́ bá dẹ̀ ní ẹ̀yin tẹ́ fẹ́ call mi wọlé, bóyá kí n sáré dúró ìṣẹ́jú 2, kí n gba call méjì sí mẹ́ta lórí Facebook, ẹ pè mí sórí WhatsApp mi. Ẹ lè pè mí sórí WhatsApp sí in case bóyá ẹ̀yin ní ọ̀rọ̀ kan àbí méjì tẹ́ fẹ́ sọ lórí nǹkan tá a sọ ń sìn. Ẹ pè mí sórí WhatsApp láàrin ìṣẹ́jú 2 sí láàrin ìṣẹ́jú 1 sí 2. Ẹ pè mí kí n gbé call yín, kí n gbé call. So ẹ lè darapọ̀ mọ́ mi lórí TikTok as well, so that láti lè continue díẹ̀ láàrin ìṣẹ́jú bíi mélòó kan. Tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ ńbẹ̀, well, tẹ́ bá ní, tẹ́ bá dẹ̀ ní, a máa lọ sí ilé wa. But mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìjà ṣẹlẹ̀ láàrin Wùmí àti Mohbad. N tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn. Ìjà ṣẹlẹ̀ láàrin Mohbad àti Wùmí. Ìmọ́lẹ̀ dẹ̀ ṣe léṣe, kódà kì í ṣe apátẹ́rí, kì í ṣe ẹ̀gbẹ́ nìkan, ó ṣe léṣe gan láwọn ọ̀nà bòmí. Even ní ibi ọwọ́ rẹ̀, ó sò nínú mọ́tò. Even nínú mọ́tò, àpá wà níbi ọwọ́ Mohbad bí ìgbà tí èèyàn bá fi ọwọ́ gba ọ̀bẹ, ọ̀bẹ la Mohbad níbi àtẹ́lẹwọ́ ń bí, ọ̀bẹ là ní ọwọ́. Bí ìgbà tí èèyàn bá fi ọwọ́ gba ọ̀bẹ, bí ìgbà tí èèyàn bá fi ọwọ́ gba ọ̀bẹ. Tún lọ wo fídíò tí wọ́n gbé jáde pé Mohbad is dead, Mohbad is dead. Lọ́wọ́ ìgbà tó ká ọwọ́ sẹ́yìn báyìí, àpá wà níbi ọwọ́ Mohbad, wound ó wà ní àtẹ́lẹwọ́ ẹ̀. Bí ìgbà tí èèyàn bá fọwọ́, ẹ mọ̀ pé tí èèyàn bá fẹ́ fi ọwọ́ gba nǹkan lọ́wọ́ èèyàn, Tí ìdí wà lẹ́yìn tí bí tó ń fẹ́ fi ọwọ́ gbà, bóyá ó fẹ́ gún ní ọ̀bẹ tí yẹn gbà, ó fi ọwọ́ gba ọ̀bẹ. Eléyìí ò kì í ṣe sùúrù mi, kò ní dáa fún ẹ, kò ní dáa fáwọn tó bí ẹ, kò ní yẹ ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Try rẹ̀ ẹ tó ṣe máa gbégbé wèrè yín. Ṣebí tó bá ti sọ̀rọ̀ lérí ẹ̀ náà, arrest gbogbo ẹ̀. Tó bá ti sọ̀rọ̀ nípa ẹ̀, wàá arrest ẹ̀. Má ti sọ̀rọ̀ nípa ẹ̀. Olórí burúkú ni ọ́, olórí burúkú, apààyàn ni ẹ́, apààyàn ni ẹ́. Lọ jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ sí wound ọwọ́? Kí ló fa mark níbi ọwọ́ Ìmọ́lẹ̀? Báwo ni mark ṣe débi ọwọ́ ẹ̀? Ẹ lọ wo Mohbad is dead. Mọ́tò tẹ́ ẹ lẹ́ lọ yá, ẹ lẹ́ lọ yá mọ́tò ni. Ẹlẹ́yin lọ yá mọ́tò, ẹ lọ yá mọ́tò neighbor, mọ́tò tó yẹ pé Ìmọ́lẹ̀ ló ní, mọ́tò tó yẹ pé mọ́tò Mohbad ló ń drive ẹ̀. Ẹ wálé, ẹ lọ yá mọ́tò torí pé a ti tú sí rí yín níjó ní. Ẹ sáré lọ paint àwọn nǹkan nínú ẹ̀. Nǹkan làdúrà ń gùn yẹn. Ẹ lọ change seat ẹ̀ sí white, àbí ẹ ti change ẹ̀ sí funfun? Ẹ change seat sí white. Ṣùgbọ́n nínú èyí tí Mohbad wà nínú ẹ̀, same car, black ní seat ẹ̀, black náà ni. Bọ́sì ẹ̀ ti lọ tún kùn tó rántí ẹ ti lọ gbé fún ẹ báyìí, lẹ lọ gbé fún àwọn kinní kan gbà kan, ẹ lọ gbé fún mẹkáníìkì. So nǹkan tẹ́ ẹ lọ sí bẹ́ẹ̀ nìyẹn, lọ change gbogbo n tó wà nínú ẹ̀, kò lè work. Ẹ lẹ́ lọ sáré lọ change ẹ̀ pátá ti di titun pé kọ́mọ̀ bá gẹ́ ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ lọ sílé mẹkáníìkì. Ẹ lọ change seat torí black nìyẹn, ẹ change ẹ̀ sí white. Àbẹ̀rẹ̀ Ọlọ́run, ẹ sáré change yẹn sí white. Oh làlà, ẹ change seat yẹn sí white. Ẹ wá sáré gbogbo àwọn bíi bra yẹn. Ẹ rí nǹkan, wọ́n report page mi, wọ́n report page mi. Àbẹ̀rẹ̀ olórí burúkú, wọ́n report page mi. Mo ti tú sí rí wọn, mo tú àṣírí wọn nísìnyí, wọ́n tún ti ń report page mi. Olórí burúkú, olórí burúkú, kò ní dáa fẹ́ni tó report show mi, ẹni tó report show yẹn nísìn lórí ọ̀rọ̀ tí mo sọ pé mo ti tú ìsírí, mo tún ti ráyè tú àṣírí yín yẹn wípé ẹ lọ change seat yẹn, pé ẹ ti lọ change ẹ, ẹ máa ṣòfò dànù ni. Gbogbo yín máa ṣòfò tilétilé. Gbogbo ẹni tó wà lábẹ́ péjì mi tó report yẹn, ó máa ṣòfò dànù. Ọwọ́ tẹ́ ẹ fi tẹ̀tẹ̀kùtẹ̀ yẹn kò ní, torí mi ò play orin, mi ò dẹ̀ play fídíò mbẹ́, kò síbi kankan tí mo ti ṣó. Kò ní dáa fún yẹn, ẹ máa pasán ayé ni, ẹ máa pasán. Ẹni tó ṣe kíní ẹ máa pasán. Bá mi gbé kíní mi dà, Bọ́bí. Ó ti pẹ́ tẹ́ ẹ ti jẹun, ẹ ti jẹun tipẹ́tipẹ́, ẹ ti jẹun tipẹ́tipẹ́, ẹ ti jẹun tipẹ́tipẹ́. Ẹ máa pasán ni. Oúnjẹ yín ti wà ní, ẹ máa pasán ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ̀yin olórí burúkú rádaràda ẹ̀. Wọ́n lọ report TikTok mi, ó sáré fún mi ní message nsìn. Kò ní yẹ yín, kò ní yẹ ẹ̀ràn yín. Èmi tẹ́ mo ti lọ dá padà fún TikTok page mi. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Wọ́n kúkú rí i pé mi ò show anything bẹ́ẹ̀. Kò ní yẹ yín. Thank you so much, everybody. Tí ò bá sẹ́ni tí ó pè, ó dàbọ̀. Ẹ̀yin tèmi, ó dàárọ̀. Wákàtí mélòó mo lò? Mo lò 3 hours 32 22 minutes. Ó pọ̀, ó pọ̀. God bless you. Oh, good night, everybody. Ẹ follow wa, ẹ bá ń subscribe sí, ẹ bá ń like, kẹ bá ń share. Ṣẹ gbọ́ ẹ.